Portable ní orí social media rìn. Ẹ dẹ̀ mọ̀ pé kò síbi tí Portable bá rìn sí, ẹ gbẹ̀ngẹ̀ mọ̀ ṣẹlẹ̀ ṣá ni, wàhálà mọ̀ ṣẹlẹ̀ ṣá ni. Ó gbọ́dọ̀ ju ọwọ́ ni, ó gbọ́dọ̀ jà, ó gbọ́dọ̀ ju blow, wọ́n gbọ́dọ̀ gbára wọn. Òun ló ṣe máa ń pè ní wèrè oní music, wèrè olórin. Gbogbo náà dẹ̀ la mọ̀ Àṣàbí Simple. Ẹni tó bá lóun ò mọ Àṣàbí kó tó di pé ó fẹ́ Portable, á jẹ́ pé ẹnìyẹn ò kí ń wo Yorùbá movies dáadáa. Tó bá ń wo Yorùbá movies dáadáa, wàá mọ̀ pé Àṣàbí Simple ti wà, ẹ ó ti wà lọ́wọ́ rẹ̀, ó ti dángájí, àwọn èèyàn ti mọ̀ nínú film. Ó dẹ̀ máa ń ṣe àwọn ọmọ àṣọyàwéré ní gbogbo àwọn òun àtàwọn Basia, Basira Ọjọ́ta, òun àti ó máa ń ṣe àwọn ọmọ líle mi lọ́mọ èmi náà, àwọn ọmọ lẹ́yìn olè ṣé gbogbo àwọn movie, àwọn nǹkan líle ló máa ń ṣe nínú àwọn Yorùbá films yẹn ṣá. Ó dẹ̀ ní fíìmù náà tó ṣe náà tó ń pè ní Ọmọ Líle. I think kí lápò òun ló ṣe movie yẹn. Ìgbà yẹn lèmi mọ̀, tágbà yẹn ni mo rí i pé ó ń fẹ́ Portable. Ó dà pé gbà yẹn ó ti lóyún fún àbí kankan gbà tó ṣe fíìmù Ọmọ Líle nǹkankan lórí. Mo rántí pé gbà yẹn Portable fi ṣe, ó fi sọ̀rọ̀ pé, "Ah, ọmọ líle, ọmọ líle ti wá di ìyàwó ilé báyìí," àbí nǹkankan. Ó ṣàní Portable ṣe kàn ìnẹ̀ ńgbà yẹn ṣá ṣe understand. So èmi mọ Àṣàbí kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ní fẹ́ Portable. Ó yé wa, mo mọ̀ kó máa ń act dáadáa. So a dẹ̀ mọ̀ pé lórí social media, a rí pé òun àti Portable ti wọ́ra wọn dáadáa mọ́, ti wọ́ra wọn dáadáa lórí social media so like two three times. So èyí tó wá ṣẹlẹ̀ ní àná yìí, ó ṣe kí ni, ó ṣe wá ní mí ní sọ pé ó ṣe wá ń kàyéfì, torí pé gbogbo wa la mọ̀ Portable. A mọ̀ pé ńgbà kan tó ń date lady kan tó ń pè ní Queen Dami, a mọ̀ pé wá yẹ̀yẹ́ lórí social media náà nìyẹn fi ferege. A dẹ̀ mọ̀ pé òun àti first wife ẹ̀, Bẹ́wàjì, ó dà pé like girl yẹn gan. So òun àti Bẹ́wàjì ló mọ ibi tí àwọn jọ dì sí, òun ló mọ ibi tí àwọn ti jọ bẹ̀rẹ̀ gbogbo ẹ̀ sí. Hello sis, I'm online. Eh? Hello, I'm online, please. Yeah, I'm online. I'm online. I am online. Yeah, I'm online. Yes. Ṣó ti yé? Sorry, ẹ má bínú. Ṣó ti yé yín? So gbogbo wa náà dẹ̀ la mọ̀ pé Bẹ́wàjì first ìyàwó ẹ̀ ni. Ohun tó bá wà láàrin òun àti fún first wife ẹ̀, àmọ̀ bọ́ àmọ̀ kó like first wife ẹ̀ yẹn gan. Kò dẹ̀ kí fi ń bá anybody ṣeré, ó like ẹ̀ gan. Àwọn ọkùnrin kọ́ ló ń ṣàánú wa ni. Gbogbo wa náà la dẹ̀ mọ̀ pé Àṣàbí Simple náà ìyàwó ẹ̀ ní, bó tẹ̀ jẹ́ pé bóyá ó ti wá ṣe iṣu lọ́kà fún un, àmọ́ bóyá ó ti lọ kó ewé, bóyá ó ti gbé obì, gbé gbogbo ẹ̀ lọ, kò yé wa. Ṣùgbọ́n tá a mọ̀ ni pé Àṣàbí Simple ti bímọ fún, ó ti bímọ méjì. So kò wá yé wa bóyá ó ṣì wà nínú oyún, bóyá ó wà nínú oyún ìkẹta ni o, àbí ìṣẹ̀mọ̀ méjì yẹn náà ló ṣì wà lọ́wọ́ ẹ̀. Bọ́ bá ṣe ń sọ̀rọ̀, èyí tó dá wa lójú ni pé ọmọ méjì òun ni Àṣàbí Simple ti ṣe kíni ló ti bí fún. Jẹ́jẹ́ láyé ẹ̀wòjọ́ kan pẹ̀lú Sister Nọ́bàjọ́. How are you? Thank you so much. Mama Yomide Ọlátúndé, good evening, ma. Ṣó ti yé yín kan tí mo sọ? Please help me to share the show. God bless you. So a mọ̀ bóyá mẹ́ta, but èyí tá a mọ̀ ní pé méjì ni wọ́n bí fúnra wọn. So èyí tó ṣẹlẹ̀ ní àná yẹn, ó ṣe gudugudu méje yàyà mẹ́fà ni, as in gbogbo ọ̀rọ̀ tọ́jọ́ ń bára wọn sọ, to me bí ọ̀rọ̀ ìdọ̀tí ni. Mo dẹ̀ fẹ́ fi yẹn throw question fún wa, torí mo máa play gbogbo àwọn conversations wọn tó leak. Bó dẹ̀ pé Portable fúnra rẹ̀ ló mọ̀ọ́mọ̀ gbé conversation yẹn wá online. Mo máa play ẹ̀ fún wa pé ká fetí gbọ́. Á dẹ̀ máa sọ̀rọ̀ lé lórí lẹ́yọ kọ̀ọ̀kan. Máa dẹ̀ fẹ́ kẹ́yìn mummies wa kẹ́ ẹ sọ pé okay, irú ìfẹ́ báyìí, ṣé ká sọ pé ìfẹ́ ojú lásán ni? Ṣé ká sọ pé real love ni ló ń da Àṣàbí láàmú ni? Àbí ká sọ pé bóyá torí òpó òun ti bímọ méjì síbì kan, kóun má máa ṣí kúrò? Àti pé irú nǹkan báyìí, advice wo la fẹ́ fún obìnrin báyìí? Ṣé kó continue láti wà nílé ọkọ, kó dẹ̀ máa gba disgrace yìí lọ ni? Àbí kí ni nǹkan tẹ́yìn rò? Because to me, I won't lie to you, it's not, mi ò rò pé èèyàn gbọ́dọ̀ farada gbogbo insult báyìí all because of pé you know all, all because of pé a fẹ́ gbélé ọkọ. Ṣó yé yín? Especially ẹni tó jẹ́ pé ó níṣẹ́ lọ́wọ́, actress ní normal, àwọn èèyàn mọ̀. Kó ṣe pé bóyá ó fẹ́ ṣe film, bí ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀, àwọn èèyàn mọ̀ Àṣàbí dáadáa, ṣe ti understand, ní movie industry. Kó ṣe pé bóyá ó ṣẹ̀ṣẹ̀ ń join. Tá a bá sọ pé bóyá kò lẹ́nì kankan àbí kò lórúkọ. Àti pé ṣé ó gbogbo bó ṣe wá ń fi rẹ̀ tó ṣe ń ṣe yẹn, ṣé ó better? Ṣé lára nǹkan tí wọ́n kọ́ wa nílẹ̀ Yorùbá náà nìyẹn pé ká máa farada torí pé a fẹ́ gbélé ọkọ? Ṣó yé yín kan tí mo sọ? So jẹ́ ká lọ sí ìdí àwọn nǹkan tí a fẹ́ play pápápá. Ẹ jẹ́ ká lọ sí Portable, torí àná ó kàn wá sórí social media, àdẹ̀rí tó bẹ̀rẹ̀ sí ní bóyá ó wá ti record ẹ̀ sílẹ̀ o, kò yé mi. Bóyá lẹ́yìn ìgbà tó record ẹ̀ sílẹ̀ nìyẹn bẹ̀rẹ̀ sí ní bú o, bóyá live live bó ṣe ń bára wọn sọ ló ṣe gbé wá ní o, kò yé wa. Ṣùgbọ́n tá a mọ̀ ni pé Portable gbé conversation òun àti ìyàwó ẹ̀ Àṣàbí Simple, ó gbé wá sí online. Okay, so ẹ jẹ́ kí
Whatever. Tó bá jẹ́ pé
You don't, say it again. You don't need me to love you, abi?
Ẹ jẹ́ ká máa
Why are you disturbing my life?
On my behalf.
Sorry, tí bá ṣe ń rí ni mo ṣe máa play ẹ̀, so ó lè má follow ara wọn, but ẹ ṣáà máa pick ẹ̀, ẹ máa pick ẹ̀ lọ. Ẹ ṣe.
Bá mi tàbí sórí èṣù rẹ pé gbogbo nǹkan tó bá ń jẹ́
You just want people to be calling your name, join my name, abi?
Ìwọ wà okay.
Only. Orúkọ mi ṣáà ló fẹ́ máa fi join orúkọ ẹ̀.
Orúkọ wo ló ní? Orúkọ disgrace.
Ẹ̀.
Orúkọ tó máa ń tì mí tó bá ń pè mí pẹ̀lú.
Àṣàbí Simple òjòjú ìyàwó Portable lọ.
Oya, oya, nǹkan tó wá sọ yẹn sìn, màá post ẹ̀ online.
Kò ní sense.
See, when they call Bewaji my wife, inú ẹ̀ máa ń dùn. When they even call Bewaji my wife, inú mi máa ń dùn. Ṣó gbọ́?
Because you have not wake up to your
You are the mistake I made in my life.
Oh.
Yes.
Among all women wey God
Number one thing. Now, I'm using myself as an example now. Number one thing tí mo hate jù láyé mi. Ó pọ̀ o, but ara nǹkan tí mo hate jù is if a man wakes up one morning or bóyá jọ ń argue, àjọ ń jà, be careful of what you say. Because what you say, you won't say because you are angry ló ṣe sọ. I will take it as if pé ó wà nú ẹ̀. Torí èmi náà tí n bá ń sọ̀rọ̀, máa wà very very careful. Máa pick ọ̀rọ̀ tí mo bá fẹ́ sọ torí kí n má bàa sọ̀rọ̀ tí màá wá máa later máa regret. Now, one thing tí mo hate jù láyé mi òun ni tí ọkùnrin bá lanu sọ nǹkan tí Portable yìí sọ yìí pé you are one of the things I regret in my life. Chai! Olúwa o, Olúwa o. Ah, you are one thing àbí báwo ló tẹ̀sí sọ náà I regret in my life. Kò sí nǹkan tọkùnrin yẹn lè fi sọmọ tí n bá love ẹ 100% fún nǹkan tó sọ yẹn. Ah, ó ti já wálẹ̀ o. Ó dẹ̀ ti bígbà téèyàn mú kan bóyá nínú heart mi tó cut tiẹ̀ sí méjì ni, because if you can open your mouth to tell ìyá ọmọ ẹ tó ti bímọ fún ẹ, ó ti kò ń ṣe kí ó ti bí méjì fún ẹ, and àwọn èèyàn mọ̀ pé jọ ń fẹ́ra yín, ó wá ń lanu sọ pé you are a regret, like mo regret pé mo fẹ́ ẹ, mo regret pé mo bẹ́ ẹ ṣe, mo tiẹ̀ regret pé mo ń kúrú bọ̀ díẹ̀, mo regret pé o bímọ fún mi. You know all those words, mo kàn try láti break it down ni o. But for him to open his mouth and say mo regret, you are one of the things tí mo regret inú ayé mi, ah, please, it's a very strong word. Kò dẹ̀ ń ṣe, kò it's a very strong statement. Abálẹ̀ bá sọ, kò dẹ̀ ń ṣe àwọn lára àwọn statements téèyàn máa gbọ́ tó máa wò pé ẹ inú ń bí ni. Ẹ má jẹ́ ká sọ pé inú ń bí lásán ló fi sọ̀rọ̀ yẹn o, because èmi believe pé mi ò lè lánú mi sọ fún ọkùnrin bí a jọ ń fẹ́ra kí n sọ fún pé you are one of, I mean, you are a regret, like I regret ever dating you. Tí n bá máa sọ bẹ́ẹ̀, á jẹ́ pé ó ti ní nǹkan tẹ́ni yẹn ti ṣe, èmi náà dẹ̀ ti pinnu pé relationship yẹn ó máa over. But kò ń ṣe nǹkan téèyàn máa sọ, téèyàn máa sọ pé ẹ inú ń bí ló fi sọ. Ah, red flag burúkú ni, and we have to be very very careful as obìnrin. For me.
For me, among all women wey born for me, among all women wey I don date, among all women wey I put for house, I hate the mistake.
You are supposed to make
Ṣé gbọ́?
Ìwọ ló
Among all the women wey born for me, among all the women wey I dey date, na you be the mistake. Ọmọ gbàgbé. And somebody will still come and tell us pé ilẹ̀ Yorùbá, obìnrin gbọ́dọ̀ máa endure àwọn emotional. Ó pè mí kọkùnrin fọ etí mi ju kọkùnrin sọ gbogbo orú ọ̀rọ̀ burúkú báyìí sí mi. Kò ní tán lórí mi. Ojoojúmọ́ máa máa wò báyìí ni pé ẹ̀ẹ́n, because àwọn ọ̀rọ̀ yẹn ti ṣe kí ni wọ́n ti ṣe kùn gbà jù.
Queen Dami lọ, èkìtẹ́kẹ́ ló lé Queen Dami lọ. Gbogbo àwọn ọ̀rẹ́ ẹ báyé ọmọ yẹn jẹ́, ẹ̀yin lẹ lé lọ, ẹ̀yin lẹ drag ọmọ yẹn tó fi lọ. Olóṣì aláyé bàjẹ́. Ó drag ọmọ yẹn, ó lọ lé ọmọ yẹn, ó lọ jẹun lé ẹ̀, ó lọ ṣe gbogbo ẹ̀ lé ẹ̀, ó jẹun lé Queen Dami. Queen Dami wá jẹun lé ẹ lẹ́yìn mi, aláyé bàjẹ́, ó báyé ọmọ yẹn jẹ́, ó tún di pọ́ ọmọ yẹn tún wá fẹ́ abẹ́bẹ̀. Ìwọ náà lo àwọn ọ̀rẹ́ ẹ̀ tún sáré wá double cross, ẹ̀yin náà lọ tún lọ ń
Mommy Margaret said that word regret is a very strong word and a no-no for me. Honestly, honestly, I regret ever dating you. I regret ever marrying you. Ah, àwọn ọ̀rọ̀ yẹn ò dáa. Ọ̀ bóyá kọkùnrin sọ pé ẹ ó wọnú ayé mi ló da ayé mi rú. Oh shit. Àwọn ọ̀rọ̀ yẹn ò ń tán, kò ń tán bọ̀rọ̀, and they are red flags for me. Or number three. Ah, Ọlọ́run ṣàánú mi o. Number three tí mo hate jù, kẹ́ máa date ara yín. Bóyá whatever relationship tó wà láàrin yín, kóyún wá dé, kó wá ní ẹ o fẹ́ foyún dè òun mọ́lẹ̀, àbí àjọ ṣàdéhùn oyún. Do you get? Oh God have mercy. Ọlọ́run ṣàánú mi o. Mi ì fẹ́ mọ iye month tó oyún yẹn jẹ́ o, máa yọ o. Mi ì fẹ́ mọ̀. Àwọn ọ̀rọ̀ yẹn máa ń dàbí ṣe ló máa dàbí ìgbà téèyàn bá mú ọ̀bẹ kéèyàn máa gúnyàn pé ah, because they are so big. Wọ́n tó bá mọ́kùnrin máa lorú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, àwọn ọ̀rọ̀ burúkú tó lè yíyàn lórí. The same thing for obìnrin náà. Àwọn obìnrin míì náà máa ń lo àwọn ọ̀rọ̀ burúkú tó wọ̀ tọkọ wọn tẹ́ pé ọkùnrin míì á máa gbọ́, á máa rántí, á dẹ̀ máa sunkún. Do you understand? So we need to be very careful with our choice of words. Tá a bá ń bára wa jà, à ń fẹ́ra wa, à ń date, there is a way we talk to one another. Ó yẹ kó yàtọ̀ sí just ordinary person, random person kan tẹ́jọ́ ní argument níta. We have to be very very careful.
Gbogbo àwọn blogger, o tún wá drag me pé ẹ òwò gbọ́ pé ó fẹ́ wá bẹ̀bẹ̀. Like very useless human being. Kò ní dáa fún ẹ pé báyìí àwọn tó pẹ́ jẹ́. Ó fẹ́ báyìí ògbóbìnrin jẹ́ lọ́dọ̀ mi ni.
Thank you,
Ọlọ́run ló ní kí bẹ́ẹ̀ máa lọ. Ó sọ bẹ́ẹ̀dì lọ́rẹ̀, ó sọ gbogbo àṣírí mi fún gbogbo girlfriend mi ló lọ sọ fún bẹ́ẹ̀dì. Bẹ́ẹ̀dì don't know my girlfriend. You casted me or even online. Olórí burúkú ni ẹ. Ọmọ tí ò ní ọ̀rọ̀.
Imagine, ẹ máa gbọ́ o.
Ní dáa fún ẹ.
Ọmọ tí ò níran. You are saying all this about ẹni tó ti bímọ méjì fún ẹ. Àmúdẹ̀rí tó dà pé Àṣàbí ṣe update kan pé it is love. Love kíni? Ó mo ṣe kọ́ síbẹ̀ pé ṣé na love one thing thing àbí na something else? Because hello, ah, tó àwọn míì máa ń wẹ ìjà àwọn ẹlòmíì nínú ilé, ó crazy jù báyìí lọ, but inú ilé náà ṣì wà. They are not out, wọn ò gbéra wọn wá síta.
Ọkọ ò wáyé ẹ̀yọ ìyàwó ẹ̀ yamayama wá síta bẹ́ẹ̀ yẹn, kíyàwó náà máa kọ́jọ máa gbé ẹnu síra wọn, kọ́kọ́ gbé sunline. Ohun tó bá ti bọ́ sunline, ó ti yẹpẹrẹ nìyẹn, ó ti yẹpẹrẹ èèyàn nìyẹn. Èmi ò rò pé àwọn eléyìí wà lára àwọn ọ̀rọ̀ táwọn bàbá wa máa ń sọ pé àtàwọn ìyá wa pé obìnrin máa ń gbà. Tó bá ń sọ pé obìnrin máa ń gbà ní ọkọ, kí ló dé tọkùnrin náà ò ṣe máa gbà nílé ìyàwó? After all, àjọ fẹ́ra wa ni. Ṣètò ní sáà nǹkan tí mò ń sọ? Tóbìnrin bá máa ń gbarú àwọn shit, àwọn ọ̀rọ̀ burúkú báyìí, because you will see some people will still come, ẹ ọmọ méjì tó ti bí, ibo ni kókó lọ? Àfi kóbìnrin yẹn máa ó lẹ́sẹ̀ ni pé most of àwọn ìyá wa ń gbà mí, wọ́n ti máa ń wà emotionally down, wọ́n ti máa ń wà emotionally drained. Ìmí inú wọn báyìí, wọ́n kàn wá nílé ọkọ ni, wọn ò ní sense of direction, sense of purpose mọ́. Èèyàn lè máa feed ọkọ, ò lè máa feed ìyàwó pẹ̀lú àwọn ọ̀rọ̀ kùngbákùngbé báyìí, kẹ́ ẹ̀ ṣe rò pé bóyá strong love kan máa wà láàárín wọn. Àbí lẹ́yìn tó bá bú mi, tó bú yàrá ya mi, tó sọ̀rọ̀ sí mi báyìí, ṣáà tó wá sọ pé kí n látán. Ah, Ọlọ́run, Ọlọ́run ọba kú iṣẹ́ ara o. I can't just deal. Do you know you went to TikTok to Mo máa play ẹ.
Ọmọ àlè. Oníbo lorúkọ lórí burúkú ẹ? Ilé mélòó ló ti kọ́ fún bàbá ẹ? Ilé mélòó ló ti kọ́ fún ìyá ẹ? Mọ́tò mélòó ló lò? Mọ́tò mélòó ni ló lò tó fi sọ fún mi pé orúkọ mélòó ló ti ní? Ìwọ oníṣẹ́ tí mo sọ ló.
I just want you to go pray whatever. Tó bá jẹ́ pé
You don't, say it again. You don't need me to love you, abi?
Tó bá jẹ́ pé On my behalf.
Why you are disturbing my life?
Bá mi ta.
Ṣé mo ti ẹ kó mo ti play lè?
Tí mo bá ti fi inú mi rò rí kókó bàjẹ́ fún ẹnìkan ló kù. Àmọ́ tí mo àdàbí tí mo bá ti gbọ́ pé kí lọ́wọ́ àti lọ rí nìkan ló kù. Gbogbo nǹkan tí mò ń ṣe ní ti dáadáa ni fún ẹ, mo máa ṣoríire, ó máa ṣojú ẹ, ó máa ṣẹ̀mí ẹ, mo ò dẹ̀ ní ṣe irú ẹ lágbára náà. Àdàbí tó bá mu omi, àdàbí tó bá fomi wẹ̀, àdàbí tó bá jẹ omi nìkan ló kù. Gbogbo nǹkan tó bá yóò sí.
Wá, iná omi kò lè dẹ́rù bọ́ mi o. Mọ̀ gbọ́ mi ni mi iná ni wọ̀.
Good evening, Mummy Azamiriam.
Iná inú mi kò lè dẹ́rù bọ́ mi. Tó gbọ́, ó ní tí kòkò bá gbẹ, onódò tá ti ń bu omi. Ẹ ṣèbà fún Olúwẹ̀rí.
Dáwọ́ lolúwẹ̀.
Iná inú mi ò lè dẹ́rù bọ́ mi. Wetin I dey talk na be say you no respect my wife, you don't respect me too. Oh, you don't respect Bewaji, then you want to be my wife. No. Any woman wey no respect that girl cannot be my wife. Ẹ lè tó sẹ́yìn ẹ̀, àjọba máa tẹ̀ mọ́lẹ̀ náà.
Nǹkan tó sọ mí báyìí sìn, I cannot buy into it, and that is gbogbo aláwọ̀ pé Bẹ́wàjì jẹ́ first wife ẹ̀. So nísìnyí, ó ní ẹni tí ò bá ti respect first wife òun, tí ò bá ti adore ẹ̀, ó ní ẹni yẹn kò lè jẹ́ ìyàwó lọ́dẹ̀ òun. Fantastic, lovely, beautiful. Do you understand? Ẹni tó bá ti fẹ́ lọ fẹ́ ẹni tó níyàwó lé, bírú Portable tó ti níyàwó lé ńsìn, Àṣàbí Simple gbọdọ̀ respect ìyàwó lé ẹ̀. Kò bá jẹ́ aáyán ló fẹ́ as first wife, kò bá jẹ́ ewédú ló fẹ́ as first wife, tí wọ́n wá jẹ́ elephant àbí tó jẹ́ goat àbó jẹ́ màlúù, you have to respect the cockroach or aáyán tó o bá nílé. That is how it is. So I don't know, èyí tó sọ ń bẹ̀ yẹn sìn, ó make sense. So tó bá yẹ pé bóyá ìjà kan tó ń fàjà ni pé bóyá Àṣàbí Simple respect èyí tó wà nílé, then Àṣàbí Simple needs to cool it down, cause ó bá ń lé lóòótọ́ lóòótọ́. Tá a bá ní ká wò náà, tó bá pé Bẹ́wàjì ti put up act up and down, tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe wẹ́wọ̀n fáwọn, ó ti ẹ̀ lójú àwọn judges orí TikTok tó jẹ́ àwọn lọ́ọ́ máa ń judge, ó gbọ́kọ wọn ò gbọ́kọ. Tó bá ti gbẹ́jọ́ wá sọ́dọ̀ wọn pé wọ́n gbọ́kọ báyìí, èpè kàmbàkàmbà yìí ni, èpè kàbìtìkàbìtì, wọ́n á máa ṣe, á máa wò pé wọ̀ lọ́hùn ẹ. Irú àwọn jọ Judy wo la ní lórí TikTok? Àwọn jọ Judy ọ̀ràn, wọ́n á máa ṣépè fún girl yẹn ni pàpàpàpàpàpà. At the end of the day, ibi tó mọ sí náà nìyẹn. Ẹni máa fọ́kọ ti fọ́kọ, ẹni máa gbọ́kọ ti gbọ́kọ, ẹ gbàgbé, kọ́lọ́ ń ṣàánú wọ́n lórí ìyẹn o. Lórí ìyẹn, t'Àṣàbí Simple bá ń disrespect Bẹ́wàjì, ó wrong, but mi ò trust Portable, torí Portable bó ṣe wà yìí, obìnrin tó bá máa win ní Portable nínú ẹjọ́, ah, bóyá ẹni yẹn á máa sọ̀rọ̀ bíi tó sìn ọ̀la níyàn actress yẹn á ready láti máa rojọ́ pàpàpàpàpàpàpà, kó dẹ̀ ní máa fi kan pé méjì. Onítọ̀hún náà dẹ̀ jáfáfá nínú ọ̀rọ̀ sísọ. Ọ̀tọ̀ ní kò mọ̀rọ̀ sọ, ọ̀tọ̀ ní kò jáfáfá nínú ọ̀rọ̀ sísọ. Tó bá jáfáfá nínú ọ̀rọ̀ sísọ, wàá máa da ọ̀rọ̀ lẹ̀ lọ ni. Wọ́n á máa béèrè pé kí ló ṣẹlẹ̀, àǹtí ó ti tó, wàá máa ló ti o, ó sì wà ní oṣù fẹ́ sọ. Do you understand? Welcome aboard, Mummy Ọlá.
Má tẹ̀sù mọ́lẹ̀ o.
Lórí ọ̀rọ̀ Portable.
Má tẹ̀gbẹ́ mọ́lẹ̀ tó bá ń rìn o. Gbígbọ́ pa mọ́lẹ̀, má tẹ̀sù mọ́lẹ̀.
Mi ò kí ń ṣe náà o, ọ béèrè dáadáa.
Iná ni ẹ, iná ni ẹ nù mí.
Ilẹ̀ ló máa ń gbé.
Apparently, ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Portable record lady yìí, because ẹ bá rí, ó ń pọ̀ ọ̀sẹ̀, ó ń sọ̀rọ̀. Portable record lady, I guess so. Ó record lady yìí tó fi wá ń play ọ̀bẹ́ along the line, ó wá pé ẹ ṣáà já máa gbọ́.
Mi dúró kí ilẹ̀ ní èdè mo máa ń jà kí ọjọ́ sọ.
Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Ee, ṣùgbọ́n jẹ́ ń gbé ẹ débẹ̀. Omi máa ń ṣàn káàkiri ni.
Mi ò kí ń ṣe iná.
Omi, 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 ee, jẹ́ ń gbé ẹ débẹ̀. Má ṣílẹ̀ tẹ̀. Ṣé wọ́n Jésù ni?
Ilẹ̀ ní mímú.
Ṣé wọ́n Jésù ni? Ṣé wọ́n Jálímì ni? Má ṣílẹ̀ tẹ̀.
Mi ò ní ṣe.
Ṣé o gbọ́?
Koiki.
Ọbàtálá ló ń gbé ikùn mi o, má lọ wáìnì mi o.
For you.
Ọmọ Ṣàngó lèmi o, Olúkòso, tí mo bá ń bínú kó dákẹ́.
Lọ bèrè. Tó bá bínú bí Ṣàngó, ọjà ló máa bọ́kọ́ tó bọ̀ Ṣàngó, èmi gan ya.
Ṣé ok, ṣé gbẹ́, ṣé gbẹ́, ṣé gbẹ́, ṣé gbẹ́.
Báwo ni ṣe rí ni? Ah, you like sórí aláàbẹ̀ tó ń jẹ.
Sí, Bẹ́wàjì ayáfa kò tákù mi rí, kò bá mi sọ̀rọ̀ spiritual, kó tí kò fi gagbága lọ́lọ́ ní kí n má ti sì ẹ̀jí.
Ọlá. Tí mo bá ti fi inú mi rò rí kókó.
Ó ní Bẹ́wàjí ayafa kò tákù òun rí.
Nǹkan tóun bá sọ ló abẹ́gẹ́. Ìyẹn ti fi wọn rí èèyàn tí Portable jẹ. Tó bá fẹ́ jẹ́yàwó Portable, tó fẹ́ gbádùn ayé ẹ̀, má ní láárí, má sọ̀rọ̀ padà. Tó bá ní jókòó síbẹ̀, jókòó síbẹ̀ ni. Tó bá ní latan latan, tó bá ní má wọ pátá, má wọ pátá. Tó bá ti fi lè béèrè pé, "Excuse me, kí ló dé tẹ ní kí n jókòó síbẹ̀?" ìjà ti dé. Nírú èèyàn tí èmi feel pé, ah, what's going on? Gbẹ́nu òṣìlọ, má ba kíní tí mò ń play jẹ fún mi. Okay, let's go.
You dey talk about say make you dey make man happy, no be that kind way. Ó máa ń fi story mi, ọ̀rọ̀ mi, mistake mi, ó máa fi ń bú mi.
Ave Maria.
In my face, in my public, in everywhere. See, even you see, hello, you monitor my life. You dey monitor my life, so you dey use am insult me.
Wait, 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 wait. I tell you your
You disgrace me a lot because I respect you. Kí ló ṣe? Ẹlòmíì ọlóyún àgbóyún lọ. Ẹlòmíì gan ní sáǹsì láti sọ fún agbóhùn lọ́wọ́ wa lòun lóyún fún. Ẹlòmíì gan àmọ̀pá ló lóyún ọwọ́ ẹ̀ àgbọ̀mọ àti gbọmọ òun ní sáǹsì láti gbọmọ wa. Kí ló ṣe?
Ìwà tó ń bò ṣe wà gidi.
Ìwà tó ìwọ tó wá tí mo fún láyè, tí mo gbà láyè.
Ló sọ lẹ́nu ẹ̀yẹ.
Gbàgbọ́, ìwọ tí mo fún láyè, tí mo gbà láyè, tó wá ń disgrace mi. You know you tell me in my phone that I never do you anything. I have message o.
Why you doing like this?
I have message.
Èmi tí mo disgrace àbí mo disgrace?
Oni Why will you call èmi tí mo máa ń ṣe threesome? You call me one minute man. Ah, èmi tí mo máa ń ṣe threesome. Èmi.
Did I call you one minute?
Ó ní èmi tí mo máa ń ṣe threesome tó wá ń pè mí ní one minute man. Tàbá ní ká wò yẹn lára àwọn nǹkan tó ń bí Portable nínú náà. Mi ò rò bóyá ẹ̀ṣẹ̀ wà nù Àṣàbí Simple tó pe Portable ní one minute man. Ọlọ́run dẹ̀ ló yé láàrin àwọn méjèèjì. Ẹja mọ́.
Yes, na you call me one minute man, ọ̀gbẹ́ni àbóyá wẹ̀rẹ̀ ni.
Ẹjọ́ bá yí pé ní ṣàwá ti lọ wọlé.
Online.
Ṣé lóṣó ni ẹni? Ṣé òkú ẹ ti bàjẹ́ ni?
Ẹ ò.
Ṣé korodomu là ń dó ni?
Ó parí.
Kó wá di pé rú mi, èmi máa ń fíàn. Ah, èmi mi sá jákòjákò. Èmi fọ́kọ mọ́yọ̀ tí mò ń jókòó mẹ́wàá èdè.
You are just saying rubbish.
Ṣé látọ̀gbẹ́ni?
Oh, no.
O lóyà nírú yín lọ́mọ ẹlòmíì máa ń dó. Ẹgbẹ́ onílàkókò.
You don't have sense, o.
Yẹjú yín ọtí lọ́mọ fi ń tó yín. Stop the drink you are drinking.
You don't have sense.
Stop the drink, na make you no dey.
You just need to come to your reality.
Na reality, then you are telling the man you want to go kó gbé ẹ sílẹ̀. Wá o lè bypass mi marry. Ó yá, lọ fẹ́ Sam Larry. Lọ fẹ́ Sam Larry.
Irú yín, ẹ má padà sí ká.
You dey talk about say make
Ṣé ń gbọ́? Ẹnì kan lọ́hùn a sì sọ̀rọ̀ yìí lánàá. Àwọn tó pa wọ́n pọ̀, àwọn tó dá wàhálà lẹ̀. Àṣàbí Simple ní one minute man. Portable lóhùn máa ń ṣe threesome. Àwọn iye threesome tó jẹ́ pé disgrace upon disgrace ni. Ṣe rí i pé kọ́lọ́hún ṣàánú? They have a lot to talk about. They have a lot. Wọn ò dẹ̀ wà compatible in some ways. We don't know. Kọ́lọ́hún ṣàánú. Ẹ jẹ́ máa gbádùn.
I ever go online to disgrace you or molest you or spoil your
Okay, you want to talk? Hello, let me tell you something. The one you do from in my front, in front of people. You post. Why will you go and post?
In front
Hey, hello, why? Oh, my God, call.
Torí ńgbà tí ìyàwó complain tó lóhun tóun máa ń ṣe threesome, tó wá ní pẹ́pẹ́ sí, torí ìyàwó complain pé one minute man, ó ní something ẹ̀ ti bàjẹ́ nìyẹn. Ó ní something ẹ̀ ti fẹ̀ pé ṣé àdùgbọ́n lòun ń dó. So that is to say, and I think we spoke about it yesterday, pé society frowns at a woman trying to, like, explain her sexual appetite to a man or wanting more from a man when it comes to in sexual aspects. Whereas society praises and applauds the man if he says he decided to step out of his marriage to because of his what? Because of his sexual satisfaction. Ṣé ti rí pé k'Ọlọ́run ṣàánú ni? This is a typical example.
One.
Okay, you want to talk?
I ever go online to disgrace you or molest you or spoil your
Hello, let me tell you something. The one you do from in my front, in front of people. You post. Why will you go and post? Hey, hello, why? Oh, my God, call. You go right online, say, and they say you dey force. Who are those people telling you you are forcing love? And they say you the man wey no wan stay go stay.
Oh, really? Oh,
Wà á nìyẹn tí ó ju pé you don't respect me pé mo níyàwó Hello, hello.
Wait, you told me that you did not know that.
If you want to marry a king, respect person wey make me a king. Hmm?
You know what?
Kọ́kọ́ respect obìnrin kan yẹn náà. Ó mọ̀ pé ẹ̀ pọ̀ gan. Ayé pọ̀ gan o. Ṣé èdè yẹ? Ayé pọ̀ gan. But respect who make me a king first. Before we open door for you.
Wow.
Let me tell you
Gbogbo nǹkan tó bá fẹ́ la máa ṣe fún ẹ. But respect who make me a king because you are not here.
Let me tell you something.
I think I buy Portable's idea here. I love what he said. I love how tó ṣe ń like adore first wife, eh, which of course is and that's the normal thing a matured, a responsible man should do. If you want to take a second wife, or yes, of course you want to have another wife, you should be able to paint your first wife in a very lovely color, and then ensure that the second one coming kò ní rí àyè láti disrespect The first one tó wà nílé. However, you have to also let the first wife know pé, okay, in as much as I'm doing everything humanly possible to make you like, okay, fine, you're the first, and then yes, you are the, you know, you are the, you understand, you are the first, you are the olórí and all that. So eléyìí tó ń bọ̀ yìí o, má fi àyè sílẹ̀ láti jẹ́ kó disrespect ìwọ náà. Do you understand? You really need to let her know. So if Portable is fighting for respect fún Bewaji, I think you also need to also let Bewaji know too pé okay, táwọn Àṣàbí Simple bá ń respect ẹ, ìwọ náà try láti respect, ìwọ náà respect wọn padà. Which, honestly speaking, I buy the idea. Mo máa ń sọ, máa ní wèrè ló lè fọ, ó lè fẹ́ yàwó méjì, as in ọkùnrin tó strict, ọkùnrin tó, I mean, tó rigid, a rigid man, a strict man, at the same time a loving man though, irú wọn ló lè fẹ́ yàwó méjì, tó jẹ́ pé ẹnu wọn, whatever they say, ó ká first wife, ẹnu wọn ká first wife, ẹnu wọn ká second wife. Do you understand? Irú àwọn tó lè fẹ́ yàwó méjì ni. Ó bá lówó lọ́wọ́, ó bá má lówó lọ́wọ́, you just, o gbọ́dọ̀ ṣe kí ni? Yes, which I really like, exactly. O gbọ́dọ̀ mọ bó o ṣe lè control àwọn méjèèjì. Sọ pé ńgbà míì, the fact that, oh, ó fẹ́ yàwó kejì lé wọn lórí, first wife yẹn máa sọ rẹ̀ di uncontrollable, untouchable, a máa ṣe bó ṣe wù ú ni pé I'm going to get back at him. Ó máa mọ̀ pé nǹkan tó ṣe fún mi dùn mí. Do you get? But the ideal man, according to bó ṣe phrase ẹ̀, as in Islam and everything, the ideal man that is can boldly have two women, whether under the same roof or different roofs, ha, àwọn ni ọkùnrin tó jẹ́ pé wọ́n le, àwọn ọkùnrin líle bí àwọn Portable báyìí, àwọn ló lè sọ pé, "Yes, sit down there, enough." Tó dẹ̀ rọra jókòó pé, "Yes, mo ti kọjá àyè mi o." Tó bá ti change ojú, mo ti kọjá àyè mi, tá dẹ̀ rọra sẹ́ńpẹ́. Do you understand? So on this note, I love what Portable is trying to like point out here. Ó ní respect èyí tó wà nílé, ìgbà yẹn la lè ṣílẹ̀kùn fún yẹn fún ẹ kó o fi wọlé àsìyàwó. So èmi like irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So at least ó ń jẹ́ ká mọ̀ pé bóyá Àṣàbí ṣe àwọn obìnrin náà, kí nìyẹn dẹ̀ mọ́ wa lára, especially tó bá kó bí a ti bímọ fọkùnrin yẹn náà, a máa wò pé after all, ṣebí tó wà lé náà bímọ, èmi náà dẹ̀ ti bímọ, so kí wàá ní ìyàwó lèmi àti ẹ, ìyàwó lèmi àti ẹ. Respect tó bá ní fún yẹn náà ni kò ní fún mi, nǹkan tó bá ṣe fún náà ló máa ṣe fún mi, nǹkan kan náà lájọ rí. On a normal scenario, the respect the first wife ní, ó máa ń ju respect the second wife ní lọ on a normal ground. Even Islamic wise, the first wife still, ó sì ní higher, ó ní, upon the fact that yes, ìyàwó làwọn méjèèjì, the first wife sì ní higher rank ju, followed by the second wife, because the first wife is the first, and then she's been there, and then she's the one receiving another person. Do you get? So wọ́n máa ń, èmi mọ̀ bí mo ṣe lè ṣe, mi mọ̀ bí mo ṣe lè sọ, I don't want to go into it, but under Sharia and all that, ó ní àwọn àpọ́nlé, àpọ́nlé tó wà fún ìyàwó alákọ̀ọ́kọ́, àpọ́nlé, àpọ́nlé látọwọ́ ọkọ, àpọ́nlé látọwọ́ èyí tó ń bọ̀ náà. Wọ́n máa ń gbé wọn, wọ́n máa ń elevate wọn gan. Ẹ já continue, má já lọ sí gbogbo yẹn. Bewaji has always been a lane minder. You see what I'm saying now? Me, I sha like how Portable carry Bewaji for head, because Àṣàbí rí oko ikún kí ó tó gbin ẹ̀pà sí ẹ jẹ́jẹ́ láyé. Yes, but at the same time, tí Portable náà ò bá lọ bá Àṣàbí, tí ò bá sọ fún pé òun fẹ́ fẹ́ Portable, Àṣàbí náà ká tẹ̀ sọ pé tiẹ̀ ń jó láàrin ẹ̀ and all that, well, tí ó bá sọ pé òun ò fẹ́, kò fẹ́ náà nìyẹn. Dóò mo tún like nǹkan tí Portable sọ ń bí báyìí. Ó ní àìmọye àwọn tó lóyún fóun tóun ò tiẹ̀ gbà, àìmọye àwọn tó dẹ̀ ń fẹ́ súnmọ́ òun tóun ò gbé súnmọ́ wọn. Do you get? So to me, mo believe pé Portable like Àṣàbí Simple. Bóyá ó kọ Portable kọ jẹ́ the type tẹ́ pé psycho psycho orí ẹ̀ báyìí, warranjine, kò síbi tí ò ti lè display. Do you understand? Ẹ jẹ́ àmà gbọ́.
When I want to king.
So many times people will say,
Ó bá tó sọ ni, ó ní you never add your name to my name. Even my name no dey your name. Say you don dey build your name. Now me, you ask me who is you? Say who is me?
This bro is just a
You call me bro. Then my woman never call me bro.
You are a manipulator.
How? Báwo mo jẹ́ manipulator? Wípé mo gbóyún lọ́wọ́ ẹ, mo gbọmọ lọ́wọ́ ẹ, manipulator ló fún ẹ lóyún méjì, ó dẹ̀ bímọ méjì fún. Hmm?
Google is who a manipulator is, and you know that is exactly who you are.
Okay, wetin dem dey call manipulator? N pé o gbowó oúnjẹ o appreciate, mo dúró ẹ o appreciate, mo gbọmọ
Portable olódo, what is a manipulator? Mo ti sọ lẹ́ẹ̀kan pé ẹni tó bá máa win ní Portable nínú ọ̀rọ̀. Ah, á jẹ́ ẹni tó jẹ́ pé tí Portable bá sọ A, á sọ B, tí Portable bá gbé sí Z, á sọ Y. Nǹkan tó bá bínú pé ABC ló ti fẹ́ gbé, ah, bọ̀bọ́ yìí ti sọ ẹnu. Ẹ wo bó ṣe máa, and he is really a manipulator pẹ̀lú nǹkan tó ń sọ. He's really a manipulator because that's how they talk. Wọ́n á máa sọ A, wọ́n á change ẹ̀ sí B. Tó bá ń sọ B, wọ́n á jẹ́ padà sí A padà. Wọ́n ṣe máa ń ṣe, wọ́n máa yí mọ́ ẹ lọ́wọ́ ni. And then Àṣàbí jẹ́ ìta tẹ́ pé òun fẹ́ sọ̀rọ̀ ẹ̀ straight.
Lọ́wọ́ ẹ o appreciate. Ẹ O appreciate.
No, I appreciate. No, I appreciate it.
Yes.
But the only thing you can do is, whenever I appreciate you online, like, No.
Well, okay. Okay, you want to talk?
Ṣé wọ́n ló fún mi lógo?
Okay, this is the fifth one.
Ṣé wọ́n ló fún mi lógo?
Kí ló fẹ́ báyìí?
I need you to wake up to your reality.
That what?
That you don't have one wife. And you can't disgrace one for the other.
Hello, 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 hello. You are not the only woman that born for me.
And I am not your wife, right?
Hello, let me tell you something.
Okiki, it's a yes or no.
Máa gbọ́ mi. Oh, tí hey, gbogbo wa tó ń wú yìí, gbogbo wa tó ń wú yìí, the woman I want kò yẹ kó máa wù.
I am not your wife, right?
The woman I want make it be my wife kò lè wù wúwà tó ń wù yìí. You disgrace me. You don't respect me. Hello. The woman I want to love, the woman I want to call my tomorrow, the woman I want to call my wife.
Ajá tó ẹ̀fọ́ tó pa mí lẹ́yìn.
Ṣé wọ́n ló fún mi lógo?
Kí ló fẹ́ báyìí?
I need you to wake up to your reality.
That what?
That you don't have one wife. And you can't disgrace one for the other.
Hello, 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 hello.
Ẹ ti mọ̀ jà tí Àṣàbí Simple ń bàjá.
You are not the only woman that born for me.
And I am not your wife, right?
Hello, let me tell you something.
Okiki, it's a yes or no.
Máa gbọ́ mi. Oh, tí hey, hey, gbogbo wa tó ń wú yìí, gbogbo wa tó ń wú yìí, the woman I want kò yẹ kó máa wù.
I am not your wife, right?
The woman I want make it be my wife kò lè wù wúwà tó ń wù yìí.
Kí ló gbé sọ́run?
You disgrace me. You don't respect me. Hello. The woman I want to love, the woman I want to call my tomorrow, the woman I want to call my wife. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀, ó máa fi respect mi. Ó máa gba ìgbín mọ́ra. Ṣé gbọ́, ó ìyá ó jẹ̀yà. Ṣó gbọ́, ó jẹ̀yà lọ́dọ̀ mi o. Calm. Hello, let me tell you something. Every time you talk in my front, you talk in people's front. You talk, you even tell them I don't do anything. O rò pé bóyá ilé olówó tó wá yìí, bóyá ọ̀gbẹ́ni me, I'm managing in my life. You even think bóyá ó máa rush, bóyá òjò máa rọ̀ every day ni.
Òkìkí.
Òjò tó ń kọ́yìn, ó sì máa rọ̀ púpọ̀, but see, you drive me crazy a lot because of even the woman I love, the woman I want to be with, don't drag me like this. If you want me to be being with you, if you want me to be appreciating you, respect me a lot. Eh? Appreciate the little I give to you. I swear to God, you kò ṣe wọ nìkan lóbìnrin. Obìnrin tó wà lọ́wọ́ mi ọ̀pọ̀ gan. Obìnrin tí ó bímọ fún mi tó pé mi ò fún wọn lówó oúnjẹ, mi ò fún wọn lówó owó ọmọ, wọn pọ̀ gan tó pé wọn ò ní chance láti gbọ́mọ wá. Ìwọ, let me tell you something, ìwọ ní chance, òun gbowó, mo àyíbò gan sọ mí di kò mọ́ ṣe mọ́. Wẹ́wì ọmọ mi náà, ṣé kí n bá ti jẹ́, ṣé kí n bàdí ẹjẹ́ ni? Ẹni tó nídìí bá bàjẹ́ nǹkan, ṣé kí n họ́ bó ni? Láì ṣe pé olóṣó ni ẹ, kó máa complain, láì ṣàṣẹ́wó, kó máa complain ní pé kí ló ṣe ẹ́ táwa bá dúró.
Ṣé wọ́n ló fún mi lógo?
Kí ló fẹ́ báyìí?
Ló ṣe ní Portable. Ó ní kó máa complain táwa bá jóbìnrin. Ọlọ́run máa jà fẹ́ wéèrè lọ́kọ. Ọlọ́run máa jà fẹ́ wéèrè lọ́kọ. Oh God. But I kind of like what he said. He spoke about respect. He said respect. And he said, àwọn obìnrin náà wọ́n máa ń ṣe ṣọṣọṣọ. Ẹ ti rí sí. He said, wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa bú mi níta, wọ́n máa sọ̀rọ̀ mi níta, wọ́n máa sọ̀rọ̀ mi fáwọn èèyàn. Ó ṣe gbogbo ọkùnrin ló like ẹ̀. In fact, most ọkùnrin go like kíyàwó wọn máa ṣe poropopopopopopopò kó máa rojọ́ kiri. I as a person mi tiẹ̀ like it. That's why I don't have friends. I don't have friends tí mo fẹ́ máa pè jókòó máa rojọ́ pé báyìí báyìí, and I don't like it to me like ọkùnrin tó máa ń ṣe ṣọṣọṣọṣọṣọ kiri náà. Tẹ́ pé ọkùnrin kò tó ṣe kinní báyìí, àwọn ọ̀rẹ́ wa ti rojọ́, wa ti sọ fún wọn. In fact, ọkùnrin míì bàjẹ́ tó jẹ́ pé á rojọ́ títí, á tún ro sexual prowess ìyàwó ẹ̀, á ro fáwọn ọ̀rẹ́ ẹ̀, á ro sexual relationship òun àti ìyàwó ẹ̀, á rò fáwọn ọ̀rẹ́ táwọn àwọn yẹn náà máa fojú wo ìyàwó ẹ̀ bí you, do you understand? Àwọn yẹn náà máa fojú, wọn máa fi ṣàìṣàì sọ̀rọ̀, wọn máa, and you know most of àwọn ọkùnrin míì bàjẹ́, ọkùnrin míì bàjẹ́. Ẹlòmíì ò máa rò pọ̀ rẹ̀ ẹ̀yìn ló ń rojọ́ ìyàwó ẹ̀ fún, bóyá ìyàwó ẹ̀ bóyá ó ti pẹ́ tẹ́ ti jọ ṣe nǹkan o, àbí ìyàwó ẹ̀ ó gùdù gan o, ẹjọ́ wèrè. Bẹ́ẹ̀ náà ni fún obìnrin àtọkùnrin náà. Obìnrin náà máa sọ fọ́ọ̀rẹ́ obìnrin pé, ah, stallion burúkú ni. Àwọn yẹn náà wálé, wọn máa tọ́kọ ẹ mẹ́wàá mẹ́sàn-án ojú wọn báyìí, inú kíní, inú ṣòkòtò ọkọ ẹ ló máa wà pé, ah, bèbí ìdẹ́ ṣàlàyé bọ́kọ òun ṣe rí o. So all those things, we need to stop it. We need to stop because wàhálà ló ń dálẹ̀. Òun lẹ́ni tí Portable ń sọ yìí. Ẹ jọ, ṣé mi ṣé mi ti ṣe mistake ibi tí wọn number 5, number 6?
I need you to Just go.
I want you to repeat that talk. Ṣé ìwọ, ṣé wàá lọ blow mi, wàá lọ fún mi lọ́gọ̀ọ́ ni?
Hold on.
Wake up to your reality. Can I talk?
Kí ló ṣe ẹ́ táwa bá dúró?
Ṣé wọ́n ló fún mi go online to disgrace you or molest you or lógo?
Kí ló fẹ́ báyìí?
Just go.
I want you to repeat that talk. Ṣé ìwọ, ṣé
Ẹ má bínú, mo fẹ́ wá ṣọ.
Just go.
I want you to repeat that talk. Ṣé ìwọ, ṣé wàá lọ blow mi, wàá lọ fún mi lọ́gọ̀ọ́ ni?
Ọlọ́run ló máa fún yàn lógo. Ṣé
Kí ló wá dé tó sọ fún mi pé they don't know you before me?
I did not say they don't know me before you. I said Google has recognized my name before you.
Before me, do you know where I've been working?
My name. Okiki, I have my name.
Tí mo ti ń hustle.
Tí mi ò bá
Tí mo ti ń pàdé blowing. So you say, hello, why are you here? Why are you here? Why are you here?
Why am I here? Because heaven brings us together.
See, you molest me. You disgrace me in my front.
You are the disgrace.
Who I want to love don't disgrace me.
You are a manipulator, bro.
Hello, you call me bro.
You are a manipulator and all Someone down.
My woman don't call me bro. See, my woman don't call me bro. You always call me bro.
Ẹ kò mean.
You are evil. It's because of this glory I have, that's why you are with me. Please, anytime I correct you, you block.
Ẹ̀gbọ́n, what's the big deal? There's no big deal if a wife calls her husband bro. And there's no big deal tọkùnrin bá pè ìyàwó ẹ̀, oh sis. I mean, it's fun. Ẹlòmíà ní ẹ̀ aunty. Yẹyẹ ni ẹlòmíà ní ẹ̀ madam. Yẹyẹ náà ní náà wọ́n ní. Ọ̀dọ̀ Portable mo ti rí pé ẹni tó kọkọ ẹ̀ ń bro evil o.
Me, you mingle with others man, other kind of men you mingle with.
This is the first time I am blocking you because that is what you do for me always.
Àwọn tó máa ń pàdé mi tó yẹ pé ọwọ́ ọwọ́ máa ń pàdé, ọwọ́ mẹ́wàá, mẹ́rin, márùn-ún máa ń pàdé mi, tó máa ń dùn kí mi, àwọn ló ń wá sí lẹ́jọ́ wà òun kí ló ṣe náà sí lẹ́nu lè
Gbogbo àwọn tó ń sọ yìí, I've not even met anybody.
Kí ló ṣe ẹ̀rọ tó ń fẹ́ ni?
Ọlámídé Adé.
Ọdún tó ìwọ tọkùnrin fún ẹ, man dey give you endorsement.
Tí wọ́n bá fi dídá ẹ̀, kò ní sẹ́yìn lára mi mọ́.
Oh, understand ni man dey post you code man, you dey post man among your girls, your friends, they dey carry you out.
Ìwà tí Táwọn èèyàn sì dúró tì mí.
Then you need love, abi? Onígbéraga, o dey tell man say I no oya oya, say I never do you anything abi for this life. Hmm?
Kí là ń wí, kí ló ń sọ?
Kí là ń wí, kí ló ń sọ?
You are just a manipulator.
Okay, now.
And I'm not going to do that.
Man, how? Like, I never do you anything for this life. You don't appreciate me.
Oyi, that is, we are two different people, do you know?
No, don't call me Okiki, call me the bro you used to call me.
The only thing I do online is to appreciate you.
Yeah.
Don't go.
I want you to repeat that.
Ó ga o, ó lẹ́tìkẹ́ o.
Oh,
You say who is me? Hello, you say who is who? You say who is who? You say who is me? You talk that talk again.
Bro, we will disagree to agree. If it takes 100 years.
Hello, ó ní wọ́n ti mọ orúkọ ẹ.
I'm telling you, Roslyn.
Fún nǹkan tó sọ yẹn, sọ kí wá post ẹ̀ online.
Innocent.
Ó yá. Wípé orúkọ ẹ ti wà ní Google, orúkọ mi tó wà ní Google.
Yes now.
Ah, ó mọ iye ìgbà, ó mọ iye ọdún tí mo ti ń bá
And that's the truth. Àwọn èèyàn mọ Àṣàbí. I don't know about others, but èmi mọ Àṣàbí Simple kí n tó mọ Portable. Ìgbà wo la mọ Portable? Zazu. Ìgbà wo ló kọ Zazu náà? Jẹ́ngo. Yẹ́ wo ló kọ Zazu? Àṣàbí ti ń act. Àṣàbí ti ń act, ó ti ń ṣe bros, ó ti ń bá wọn Kelvin Ikeduba. Ó ti ń bá wọn act nínú Yorùbá movie, àwọn Ọdúnládé Adékọ́lá tó bá ti ń ṣe fíìmù olè, àwọn fíìmù pé wọ́n ní ìdóbìnrin nínú six man squad, six member squad, tó máa fi ń ṣe Yorùbá fíìmù yẹn, bóyá rivalry ṣẹ́mọ̀nà, àwọn films rivalry kìíní yẹn, òun làṣàbí ń ṣe iṣẹ́ tó nǹkan tó máa ń ṣe nìyẹn. Ọ̀ kó ṣe fíìmù, bóyá ó ṣe fíìmù kan fúnra ẹ̀ gan tó yẹ kó bóyá ó ṣe bí lover girl ń bẹ́ẹ̀. Àṣàbí ti ṣáà ti ń act kó tó di. In fact, I was surprised nígbà tí wọ́n sọ pé Àṣàbí lóyún fún Portable. Mo wò pé, ah, Àṣàbí Simple tó máa ń act lóyún fún Portable kẹ̀? 'Cause to me, mo believe pé bí Portable ó kéré sí Àṣàbí nígbà yẹn. Mo believe pé Portable kéré sí nígbà yẹn pé, ah, báwo ni Portable tó dé lánàá, Zazu kúkúrú yẹn ló wá di pé ó ń fẹ́ odindin bọ̀ ṣẹ́mọ̀.
Career mi bọ̀.
Okay, so wọn náà mọ iye ọdún tẹ́mi náà ti bá career mi bọ̀. Did you met me in the gutter?
Hello now.
Ní career, so wọn ló bá mi build career mi.
Okay now, èmi ni ṣé mi ni mo bẹ́ẹ̀ build career? You see the way you talk, then you want man. See, this man cannot love you. This man cannot love you.
Ẹ gbọ́, Portable ò like obìnrin tó bá ń talk back, and that is it. And irú àwọn ọkùnrin báyìí tó bá ń ṣe, tó bá ń wà successful, you will have a problem with them. Ẹ gbọ́ gbogbo tó ń sọ sí, ó manipulate ni o. For ẹ gbàgbé gbogbo tó ń sọ yẹn, it's just manipulating kó má dàbí pé òun ò rọ́rọ̀ sọ ni. And nǹkan tí lady yìí ń sọ, I won't say it's somehow legit, because I think ìjà tí Àṣàbí ń jà ní recognition and attention. Àṣàbí wants Portable to recognize her. Mi ìwà mọ̀ bóyá jọ ń ja ìjà wa lọ ṣe níṣu lọ́kà o. And that's another thing tí mo fẹ́ ká dì mú pé as àwọn obìnrin, whether we are single mother or we are single táì tí marry, let's be careful. Ẹ má jẹ́ ká sọra wa di ìyàwó sàrà. Tó bá ti di pé alá ti ń fẹ́ ọkùnrin, tó ti di pé oyún ti wọ̀ ọ́, in fact, tá a bá lè ṣe tóyún òfin ní wọ̀, ó better. So tá a bá ní fẹ́ra wa, kó ní kálukú gbé báàgì ẹ̀ kó máa lọ, àjẹra wa nǹkankan. Do you understand? Mo fẹ́ lè sọ pé problem kan tí mo rí táṣàbí ṣe ń bìbà òun ni pé ó ti bímọ alákọ̀ọ́kọ́, bọ̀bọ́ yóò wá fẹ́ ẹ ní ṣùlọ́kà. Good evening, Mummy Àkànbí Esther. Bọ̀bọ́ yóò wá fẹ́ ẹ ní ṣùlọ́kà. Why did you open your eyes again láti lọ fẹ́ kejì, láti lọ bí kejì? Fine, alákọ̀ọ́kọ́ lè jẹ́ mistake, which is understandable, but the moment tó ti di pé kejì tún ti wọ̀ ọ́, ẹ tún ti fúnra yín lóyún kejì, ẹ wá dán. Now you are fighting for recognition, because ẹ bá gbọ́ ìkan tá a kà sẹ́yìn, ó ní tá a play, ó ní, "I want you to understand that you have two wives. I want to understand. I want you to look at me as your wife." Àbí nǹkankan. Then what am I to you? Like, she's fighting for recognition and attention lọ́wọ́ ẹni tó fún from ọkùnrin tó ti bímọ méjì fún. I mean, ẹ má máa jẹ́ ká máa wà nírú àwọn situation, anki situation, but ọkùnrin ló máa ń win at the end of the day. Òun ni ẹgbọ́n tó ń sọ fún sí, "This man can never love you. I have so many people tó lóyún fún mi. I have kìnnìkan kìnnìkan. I want somebody tí ò ní yẹ yẹ mí wò, somebody tí ò ní dá mi kìnnìkan, somebody tó máa respect, somebody tó máa appreciate." Do you know all those kind of things? But tó bá jẹ́ pé bóyá láti ilẹ̀ a ti wò pé, okay, you know what, fine, oyún ti dé, kí n tó bímọ yìí, wá lọ yọjú sọ́dọ̀ àwọn parents mi, ká tiẹ̀ lọ yọjú náà, ó yá, ah, bó ṣe intro mímọ̀ kékeré, tó bá ṣe engagement kékeré, àbí àwọn aláǹfààní, let's do. Sọ pé kò ní sí gbogbo ẹjọ́ pé I can't marry you, you can't be my wife, ó bímọ fún mi, mo gbọ́ ọmọ lọ́wọ́ ẹ, kìnnìkan kìnnìkan, àwọn ọ̀rọ̀ játijàti, àwọn ọ̀rọ̀ tí ò tiẹ̀ yẹ kó, I mean, torí ẹ̀ mo yẹn ń sọ pé ká tó bẹ̀rẹ̀ pé tó bá ti ń di pé a ti ń date, ọkùnrin ti ń lo ọ̀rọ̀ ẹ, olóyún fún mi, ò fẹ́ foyún dè mí mọ́lẹ̀, ẹ kìnnìkan kìnnìkan yẹn, ah, àdúrà mi ṣáà ni pé kóyún yẹn máa tí ì wọ 3 months o, ṣáà rọra jẹ́ kó jẹ́ bí one or two, rọra ṣe mistake sọ o, ẹ ṣe ni máa ya lọ gbọ̀nà mi ìfẹ́ mọ́ tó fẹ́ take ẹ bá ń fa yọ ká má pàdé mọ́, torí gbogbo àwọn ẹjọ́ burúkú Àwọn ọ̀rọ̀ burúkú báyìí, àwọn wàhálà burúkú báyìí náà ni, 'cause I hate it. Ah, mo hate ẹ. Gbogbo àwọn rubbish tí Portable ń sọ yìí, ó ń rí mi lára burúkú burúkú. Mo hate ẹ láyé mi, mo hate ẹ kù. Tá a bá fẹ́ jẹra wa, ká mọ̀ papọ̀ jẹra wa, ká fẹ́ra wa lẹ̀ kó ní kálukú máa lọ, ju pé ká wá sọ pé a fẹ́ra wa bímọ, tọkùnrin wa máa sọ̀rọ̀ kùngbákùngbé báyìí. Olúwa o.
You are wasting your time because you talk like a evil.
Not right. Ew.
The only thing you do, because you're a wicked soul, you can't even.
Hello.
You can't even.
Jọmọ ṣe mọ́ sọ̀rọ̀ yàn ni, kí ló fẹ́? Ẹ̀yà, kí ló fẹ́?
I want you, and you are going nowhere, bro.
Then
Ibi báyìí ló pa mí lẹ́rìí jù ní gbogbo kiri ẹ lẹ́nu gbogbo ọ̀rọ̀ tó ti jọ sọ síra wọn. Ẹ gbà mí, ẹ làjà. Ìgbà tó máa béèrè pé kí ló fẹ́ lọ́wọ́ sẹ́yìn kínní, ó ní "I want you."
I want
Ẹjọ́ torí Ọlọ́run, ṣé fẹ́ lélẹ́yìí? Ìfẹ́ yìí o, ṣé fẹ́ lélẹ́yìí?
talk like a evil.
Ṣé ìfẹ́ ṣòun lélẹ́yìí? Ẹ jẹ́ tó bá yí play ẹ̀.
The only thing you do, because you're a wicked soul, you can't even.
Hello. Jọmọ ṣe mọ́ sọ̀rọ̀ yàn ni, kí ló fẹ́? Ẹ̀yà, kí ló fẹ́?
I want you, and you are going nowhere, bro.
Then mi ò ṣe mọ́.
We are going to disagree to agree.
I want
No, you don't disagree to agree o. You don't love me, I don't love you. You are evil. I hate evil people.
You know, the only thing you can just.
I hate people that don't appreciate me in their life. You say who is me? You say who is me?
Koiki, you can't manipulate.
Ta ló mọ̀ ẹ́? Ìwọ.
Okay?
Mo gbé, mo fà ẹ́ lọ́wọ́ sókè tán. Mo fẹ́ fi ọwọ́ yẹn gé mi jẹ. You.
O lè gaslight mi.
Tó bá ti ní bóyá o fẹ́ drop movie, àbó fẹ́ ní nǹkan tó fẹ́ ṣe, àbó kọ́kọ́ ló máa ń ṣe, ló máa ń drag mi.
Koiki, nǹkan tó ń ṣe yìí, o ò lè gbàgbà jẹ rárá.
Hello, live my life. Because obìnrin tó bá ń wá fẹ́ kò kí ń da ìfẹ́ láàmú.
Let me send you a message.
Don't message me message. I hate you.
No, let me tell you something.
I hate you in my life. See, mo ṣe camera, mo ṣe camera. You say, you know what you told me? O sọ fún mi, o ní who is me?
Ọmọ sáré tán.
You say who is me?
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Hello, you say who is who? You say who
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, like, imagine gbogbo tá a ti ń play bọ̀ o. Hey, hey, sexy, how are you? Imagine gbogbo ọ̀rọ̀ tá a ti ń gbé bọ̀ o. Ẹ lẹ́yìn tẹ́ ti búra wọn, ó bu orí kíní ẹ̀ kíní kó wá béèrè, "What do you want?" Àṣàbí náà, "I want you." Ọmọ, this is love. This is what? This is love. Upon all that insult, èmi ọmọ tí ìyá bí tó fọ̀ dárùn pọ̀, ó pè mí kí n má sọ nǹkan kan bẹ́ẹ̀ yẹn. "What do you want?" Má jẹ́ ti pa fóònù tipẹ́tipẹ́. Ètò àti wá ń drag ọ̀rọ̀ tó wá ń ju ọ̀rọ̀ sí mi ju ju jùgbàjùgbà yẹn, àní dé stage yẹn rárá. Tó bá ti ń di ọ̀rọ̀ kí ló tẹ̀ kọ́kọ́ sọ yẹn náà, tó ti ń di ọ̀rọ̀ "I regret" yẹn, tó bá ti sọ "I regret dating you, I regret marrying you, I regret having anything to you" yẹn, lẹ́yìn yẹn báyìí, oh really, ká má pàdé mọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ bíkà àyàpá fóònù aṣára wa sí blocking pápápá, kó ní kálukú má pàdé mọ́, ju gbogbo ọ̀rọ̀ játijàti dáná jọ ń fetí ara wọn gbọ́, tó jọ ń kí ẹ kíní kan, yà manipulating, yà gaslighting, èmi mo make ẹ, èmi mo make díẹ̀, àwọn ọ̀rọ̀ játijàti tí ò tiẹ̀ make sense. Ẹ jẹ́ ká gbọ́ ẹ tún gbọ́ ẹ lè.
Block me on everywhere. Just block.
Mo ń bọ̀ o. Sorry.
Block me on everywhere. Just block me, yeah.
You can block yourself.
Wait, oh, if low self-esteem was a person, but really, Jejelaye, do you think this is about self-esteem? I don't think it's about best esteem. I don't think it's about low self-esteem here. Honestly speaking, I don't think. I think it's about it. I see Ashabi Simple as a woman who has fallen in love and at the same time did not actually know what she wanted. Also, the fact that she had two kids already, she's be like, where will I go? Do I have anywhere? Do I have a future out there without Portable?
Mo ṣáà ti block ẹ everywhere, ti block me everywhere. No, the head so
I did not block you everywhere. I blocked you on Instagram.
So hello.
Because you are using that platform to bring me down.
Those VN is nothing compared to that.
Yeah, then even the platform, you are using that platform.
I'll try and I'll go on TikTok and look for those interviews as well, sir.
Wake who don't have your time.
I've been in the movie industry for over 9 years.
Music industry,
Google ti recognize orúkọ mi kí n tó mọ̀ ẹ́.
Àbí?
You can't bring me down. I am a glory on my own.
Tá bá ní ká wò, Àṣàbí kàwé ju Portable lọ. Ẹ rí i pé bó tiẹ̀ ṣe pé ó tiẹ̀ ń rèbọn díẹ̀ díẹ̀, gbogbo wa náà là ń tàbọn, but at least ó sì sọ̀rọ̀. Òyìnbó mélòó ni Portable lè sọ tó èyí táṣàbí sọ yìí? Like, seriously. So why?
Do you hear me? I don't know what you are feeling like. Ògo lèmi gangan. Ó ṣáájú mi lógo ni. Kò mí pé ìwọ ló fún mi lógo. Àwọn ọmọ tó ń kó kiri tó fẹ́ parí ẹ̀dìdẹ, mélòó mélòó nínú wọn ló ti lógo jù? I am working with trainers. Ọlọ́run ò kí
If this girl happen to be my younger sister, máa fi lúlù bá tiẹ̀ jẹ́. How can the man tell you he hates you, yet you still tell him I want you?
Ṣàbòsí o.
Ẹ gbọ́ nǹkan tí Portable sọ ni. Ó ní kò sí tóun bá kí obìnrin mọ́lẹ̀. Ẹ pé mo sọ update, mo ní Àṣàbí ń gbádùn oko onígbó, kò easy.
Ọlọ́run ò kí ṣàbòsí. So until you wake up,
Okay, I no do anything for you, abi?
Says who?
Have I ever go online and
Hello, so I don't do anything for you. This woman.
Sorry, Mommy Mofe Toluwa said it's part of low self-esteem. Ó ti ro ara ẹ̀ pin.
Have I ever go online to tarnish your image?
Did I? So I don't do anything for you for this life.
Have I ever go online to say that? Have I ever tried to bring you down online? Kí ló tó jẹ́ pé every time nǹkan tó lè ronú ni pé mo fẹ́ bà tọmọ ìpàkejì jẹ́?
Ìyẹn kí ni mo ṣe o?
Nítorí náà, that is ó sọ pẹ̀lẹ́ ẹnu ẹ̀ pé nǹkan tó ń lò ní pé mo fẹ́ kọ́ta mi wálẹ̀ láì sí ìdòkè ọ̀hún.
Wípé kí ẹ máa lọ kó lọ post tó lọ post, táwọn èèyàn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní drag ẹ, tó dẹ̀ correct post yẹn débi gbọ́dẹ̀ tag èmi àti ìyàwó mi.
Kí ni mo post?
Àbí kí ló post? Ọmọ kan tó post.
Ó yàtọ̀ nǹkan tí mo post tó ṣe affect ẹ àbí ìyàwó ẹ̀.
Àbí okay.
Ìkà kọ́ ló máa rojọ́, ìkà kọ́ ló máa Is not a disease.
Must you shade? Must you shade who don't shade you?
Oyi, wait. I said gbogbo
Block me on every.
Tá a tún wò ó. Mélòó la ti play? A ṣà máa rí nǹkan wò. Mélòó la ti play? Coming to let me go to the other one. Bẹ́ẹ̀ náà. Má bàa kọjá fún mi. Okay. Ẹ jẹ́ ká lọ sí orí, ṣé gbogbo nǹkan tí mo fẹ́ play nìyẹn ṣá? Ẹ kó ju báyìí lọ, ń bọ̀. Torí ó lẹ́tìkẹ́. Ó lẹ́tìkẹ́ o. But to me, it's all rubbish. I won't lie to you. Tó bá ń wá rubbish, bàbá rubbish. Bàbá rubbish, bàbá rubbish náà ni. Ń bọ̀.
Wọ́n ló fún mi lógo.
Kí ló fẹ́ báyìí?
I've said that.
Confirm. Hello.
Ń bọ̀.
I just want you to go pray whatever. Tó bá jẹ́ pé
You don't, yeah, say it again. You don't need me to love you, abi?
Tó bá jẹ́ pé On my behalf.
Why are you disturbing my life?
Bá mi tàgé sórí èṣù yẹn pé gbogbo nǹkan tó bá ń jẹ́
You just want people to be calling your name, join my name, abi?
Ìwọ wà okay.
Olè, olè. Orúkọ mi ṣáà ló fẹ́ máa fi join orúkọ ẹ̀.
Orúkọ wo ló ní? Orúkọ disgrace.
Ẹ̀.
Orúkọ tó tún máa ń tì mí tó bá ń pè mí pẹ̀lú. Àṣàbí simple òjòjú ìyàwó Portable lọ.
I'm coming. Okay.
Tí mo bá ti fi inú mi rò orí kókó bàjẹ́ fún ẹnìkan ló kù. Àmọ́ tí mo àdàbí tó bá ti rò pé kí bẹ́ẹ̀ àdí lọ rí nìkan ló kù. Gbogbo nǹkan tí mò ń ṣe ní ti dáadáa ni fún ẹ, mo máa ṣoríire, ó máa ṣojú ẹ, ó máa ṣẹ̀mí ẹ, mo ò jẹ́ ní ṣerú ẹ lágbára náà. Àdàbí tó bá
Anytime he disgraced this Ashabi, he always had a big problem.
mọ mi, àdàbí tó bá fomi wẹ̀, àdàbí tó bá jẹ omi nìkan ló kù.
Okay.
Gbogbo nǹkan tó bá yóò sí.
Wà iná omi kò lè dẹ́rù bomi o.
Ó dà pé mo ti play gbogbo àwọn ilé.
Just go.
I want you to repeat that up. Ṣé wọ́n ló blow mi, wọ́n ló fún mi lógo ni?
Ọlọ́run ló máa fún yàn lọ.
Ó dà a ti gbọ́ gbogbo àwọn ilé. Ń bọ̀. Ẹ má bínú. Ẹ má lọ
You dey talk about say make you dey make man happy, no be that kind way. O ma ìwọ tó wá tí mo fún láyè, tí mo gbà láyè.
Ló sọ lẹ́nu ẹ̀yẹn.
Gbàgbọ́, ìwọ tí mo fún láyè, tí mo gbà láyè, tó wá ń disgrace mi. You know you tell me in my phone that I never do you anything. I have message o.
Why you doing like this?
I have message.
Èmi on this guy àbí wọ́n disgrace.
Oni why will you call èmi tí mo máa ń ṣe three song? You call me one minute man. Ah, èmi tí mo máa ń ṣe three song.
Kí ni ìyẹn dùn Portable?
Èmi.
Did I call you one minute man?
Yes, na you call me one minute man, ọ̀gbẹ́ni àbóyá wẹ̀rẹ̀ ni.
Yes,
Online.
Ṣólóṣó ni ẹni, ṣé ògùn ẹ ti bàjẹ́ ni? Ṣé gorodomu là ń dó ni? Kó wá di pé rú mi, èmi máa ń fihàn. Ah, èmi mi sá jákojáko.
Ó yá.
Èmi fọ́kọ mọ́yọ̀ tí mò ń jókòó 10 èdè.
You're just saying rubbish.
Ṣé látọ̀gbẹ́ ni? O lóyè nírú yín lọ́mọ ẹlòmíì máa ń dó. Ẹgbẹ́ onílàkókò.
You don't have sense o.
Yẹtu yín ọtí lọ́ba fi ń do yín. Stop the drink you are drinking.
Ó ṣe.
Stop the drink, na make you do.
Àwọn set oní Guinness gbàgbé òṣì. Olóṣì ní Portable, ó ti yàmà.
You just need to come to your reality.
Na reality gan, you are telling the man you want to go gbé ẹ sílẹ̀. Wá o lè bypass mi má rì. Ó yá, lọ fẹ́ Sam Larry. Lọ fẹ́
Okay, let's go to the TikTok, okay?
Mi fún máa ń ṣe three song.
Ọlọ́run ṣe three sum, ó ní five sum, six sum, 10 sum ọ̀ràn.
Ilé àkọ́kọ́, ilé kejì, ilé ẹ̀kẹta.
Ẹja wò ó yá.
Ilé pop.
Ẹ sọ.
Wọ́n ní ó ṣe Portable ṣe interview lórí TikTok lénìí, okay? So Portable came to a live stream on the 11th of October 2025 to explain that Shabi dragged him and his wife because she wants to go to South Africa for a business promotion. Ẹja gbádùn.
Ọ̀rọ̀ màmá mi. Ṣe rí ọmọ yìí tó bá di fẹ́ ṣe promo? Lọ́mọ ó fẹ́ lọ South Africa ní next week. Ó fẹ́ lọ South Africa next week tó yẹ lójú ìgbé drag wa o. Jẹ́ ń gbọ́, ẹni tàbí wọ́n fẹ́ ṣe promotion ló máa ń ṣe. Ó máa tún wá bẹ̀bẹ̀ padà. Èwo làbọ̀ máa fọwọ́ gún mi lójú. Kẹ́jẹ̀ máa yọ, máa bẹ̀bẹ̀ padà. Òun ló kọ́kọ́ fún mi pé wàhálà mi ló pa mọ́mì mi. Ẹ máa gbọ́ yà, màmá jẹ́ ń gbọ́ màmá.
Àwọn tó wà lórí TikTok yìí, ṣé wọ́n ń dákun ni àbọ̀ ń da gbogbo ẹ̀rù? Èwo ni má gbẹ̀bẹ̀ má gbẹ̀bẹ̀?
Náà ní ìsìn báyìí, mo ń tọ́jú wọn, mo ń ṣe olókòjò màmá rọ̀ lójoojúmọ́ ni. Then nígbà tí yóò ṣe interview látijọ́ tí mo ti fẹ́, mo ní kó jọ ọmọ ìwọ ló kọ́kọ́ lọ post pé mo fún ẹ lóyún ní kọ̀rọ̀, mo dẹ̀ gbà.
Ọmọlúwàbí.
No, Jẹjẹlaye, one minute man, but he collect two children from you. Yeah, ṣebí kò ti dà sí ni. Ó lè máa ṣe ọ̀tọ̀ ni. You know, sex is different from sex, okay? And sex is different from love making. Do you understand? So ó ṣeé ṣe kó jẹ́ pé sex lọ ní, kò ń ṣe sex, kò dẹ̀ ń ṣe love making. You get the point? So kó ṣáà ti dà sí ni, kó dẹ̀ ti doyún. But òun fẹ́ jigbijigbi seriously. Portable ò dẹ̀ gbé débẹ̀.
Òun ló gba àwọn legit àwọn obìnrin ní London, lamẹ́ríkà. Gbogbo wọn bá ní mo ti má rí, gbogbo wọn bá ní mo ti má rí. Ọkọ yá kó lọ fẹ́ Sam Larry. Màmá mi, gbogbo kan ni mò ń ṣe. Ẹ mọ̀ pé obìnrin pọ̀. Ẹ wo màmá mi, kí ọmọ yìí kó má sọ mí di aláìmọ̀ ṣe o.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo ṣìnà mi pọ̀ jù, òun ni mo ṣe bí pé mo wá mo dínkù lẹ́yìn ọjọ́ 3 yìí, torí obìnrin máa ń fẹ́ fi ọkùnrin lógo ni. Màmá mi, ògo dẹ̀ ni mi, ògo ara mi ò lè tán. Ẹ wo gbogbo ok, ìta ló mọ̀ continuity ló ń ṣe tẹ́lẹ̀.
One minute man, olórí burúkú.
Ṣé ń gbọ́ màmá mi? Continuity ló ń ṣe tẹ́lẹ̀, tó bá tẹ̀ jẹ́ tí wà pẹ̀lú àwọn actress. Èmi ni mo sọ di actor, mo fi ẹnu mi ni mo fi sọ di actor.
Ó parọ́ Portable, èmi ti sọ́kọ̀ kò sẹ́ni tó mọ̀ ọ́.
Ṣé ń gbọ́
Kò sẹ́ni.
Bíbí tó gba ski, welcome sis. Ashabi no get too much sense like that, but I know say Portable dey use small jazz.
Kẹ ẹ wo, kò sẹ́ni, ẹ wo, ó máa ń bú mi. Àwọn òbí ẹ̀ mọ́re o. Ṣé ń gbọ́? Àwọn òbí tó bí wọn mọ́re o.
Àwọn ọmọ.
Ṣé ń gbọ́? Òun gangan gangan, ó dẹ̀ mọ̀ kan tó ń ṣe o, ó débi tó ń lọ ni o. Ló bá tún bẹ̀, ló bá tún pe mọ́tò o. Ṣé ẹ ríru wọn máa ń dalérú ni tọ́ba ọbẹ̀ bírèkì àtì mi ni. Gbogbo obìnrin ló fẹ́ lé lọ lọ́dọ̀ mi. Bẹ́wàjí yẹn ò dẹ̀ ní lọ, torí àìmọye obìnrin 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 tó ti fi mí lẹ̀ tó bímọ tí Bẹ́wàjí ò lọ. Queen Dami ti lọ, Kéjì ti lọ. Ìgbà tó dé náà ni gbogbo wọn ń lọ. Gbogbo àwọn ọmọ kan wà tó yẹ pé mo fún lóyún, anybody ò mọ̀, ìwọ ló lọ tú wọn jáde. Gbogbo àwọn ọmọ kan wà tó yẹ pé mò ń fẹ́, òun ló lọ jẹ́ kí Bẹ́wàjí mọ̀. Bẹ́wàjí tó kò síbi tí mo fi sí ni full housewife tó dẹ̀ lówó lọ́wọ́. Ṣé ń gbọ́? Ìwọ náà, òun náà mò ń fún o. Màmá mi, mò ń fún o. Mò ń fún lówó fíìmù o. Bó bá náà fẹ́ shoot fíìmù 4 million, mò ń fún 1.5. Mò ń fún ní 1 million.
Nínú 4 million, ó fún 1.5 fún tiẹ̀ try.
Ṣé mo try ni màmá mi? Mo dẹ̀ ń bọ́lé, mò ń bọ́ náà, mò ń ṣe gbogbo ẹ̀.
Wàláhì, try.
Ṣáàṣì wà online.
Táwọn láì. Wàhálà ti wà. Ṣẹ́ẹ̀ṣì wọn láì. Ẹjọ́ torí Ọlọ́run. Wọn láì tó bá kú Portable lẹ́lẹ́ kí n fi má rí. Ẹjọ́ ẹ rán mi létí pé kí n lọ ra dídò gidi. Ó ní bọ̀bọ̀ kan tó máa ń polówó dídò tí máa ń ba iṣẹ́ ẹ̀ báyìí. Bọ̀bọ̀ yẹn máa build eré, ó máa build eré ọkùnrin tó gbà ski tá a fi dídò gidi sí. Ẹnu kéèyàn gbé sílẹ̀ ńlé, áńgù tó bá wọn ẹni ó place ẹ̀ sínú yàrá ẹ̀. Ah, kí leléyìí, bàbá disaster. At the end of it all, mi ní wá surprise tó bá tún bẹ̀rẹ̀ sí ní bára wọn sùn.
Ilé àkọ́kọ́, ilé kejì, ilé ẹ̀kẹta.
Okay, that party play ni.
Ikú ònú ìyàwó ẹ Bẹ́wàjí tó máa máa nà ó. Mo ní ṣebí torí ẹ náà ìwọ ló ní ọmọ yìí. Ó tún wọn máa bú mi tó gbé ẹ, èmi ò lè nà òun o, tẹ́yìn bá gbé òun létí òun máa rán mi lẹ́wọ̀n.
Ẹ nà kí ló dé tí wọ́n ná ìyàwó? Ẹ kí ló dé tó ná ìyàwó níbi tó gba skin? If you no dey use jazz, tell me wetin all these women dey find for im body. Beautiful women o, imagine Queen Dami sef, from grace to grass. Ó ga o. 1.5 ó kéré nínú ayé. Wàlẹ́kùn sálámù mi gbogbo gangan.
Kò ní fẹ́ mi, owó ló nífẹ̀ẹ́. Ìgbà tí bá broke ló máa ń bá mi fà á.
Ó parọ́.
Ìgbà tá ẹ wo tí mo bá dúró lójoojúmọ́, ọjọ́ tí mi bá dúró ló máa ní mi ìmọ̀ ṣe mọ́. Èmi tí mo ṣe tírí sọ̀mù, tí mo ṣe gbogbo ẹ̀, tí mo tóbìnrin jápa lórí bẹ́ẹ̀dì, obìnrin máa ń sá káàkiri bíi rat, bíi eku lórí bẹ́ẹ̀dì fún mi ní.
Ẹ bọ̀ Portable ṣọ́ọ̀tọ́ ló pè ní one minute man.
Ẹgbẹ́ onílàkókò ni wọ́n, tó bá ti mọ tí yóò báyìí. Ẹ wò, tó bá ti mọ tí yóò kò sọ̀rọ̀ tí ó lè sọ.
Ṣé lákòókò ló máa mú ni?
Ọtí ni Ẹni kò sọ̀pọ̀ ọtí. Ọ̀rẹ́ tí ó ráyé wá tójú ẹ̀ bá ká máa bẹ̀bẹ̀. Làkókò ni, ẹgbẹ́ onílàkókò ni.
Wàhálà ti wà o. Ṣọkọ lélẹ́yà mi. Ṣọkọ lélẹ́yà mi ọkọ. Wọ́n ní ìjọ kí ló ń jẹ́ lákòókò. Ṣàkọ́ ọ̀ ni bí àwọn kèrèmíọ̀ àbí. Wọ́n ní táṣà bí simple bá ti gbé ìlú ra báyìí. Gbàgbé òṣì. Libido máa high. Iṣẹ́ yẹn máa high gidigidi gan ni. Ẹ̀mí Portable ò dẹ̀ gbé. Olòṣì lóbìnrin sá kiri bí eku lórí bẹ́ẹ̀sì. Bọ́bọ́ yìí ti ya wèrè. Àwọn olóńfẹ́ náà.
Like seriously?
I build this girl. Ẹ wò, mo máa fún lówó. Ẹ wò, ẹ jẹ́ pé débẹ̀. Yes, obìnrin bá jáde kó mo bá yẹ mi jẹ́, èmi bá jẹ́ kó yẹ pé mi ni mo tún ayé ẹ ṣe. Èmi ni mo tún ayé ẹ ṣe.
Bá mi meet Fatima yẹn.
Ṣé ń gbọ́ mi? Ta ló lè gbàrú ẹ̀? Ẹni kó rẹ̀ ẹ̀ mọ̀ ká tí mò ń bá fà. Ṣé ẹ jẹ́ kí gbẹ́yìn débẹ̀ yín màmá mi? Nǹkan tí mò ń bá fà ojú pé níjọ́ tí o bá ti bá obìnrin tó o bá nílé fà, ìjọ yẹn náà lèmi náà, ìwọ náà máa lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Má bá ẹni tí ò bá ẹ fà á, má bá fà á.
Wàláì.
Ó mọ ibi tó ń gbé, kò wá bẹ̀, kò wá bá ẹ jà. Òbímọ àkọ́kọ́ olóyún, òbímọ ẹ̀kejì kò bá ẹ fà á. Ẹjọ́ sọ̀rọ̀ lẹ́yìn mi.
100, 100.
Gbogbo àṣírí mi débi pé oníjọ́ kan tí Àṣàbí sì bù fi bú mi pé ìyàwó ẹni onífálé, oníajé ńlé, Ọbàtálá wà ńlé, ipò wo tí ẹ mọ̀ pé ó ti lòun ni. Ó sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn fẹ́ da alé mi rú. Mo lọ bá ìyàwó mi jà débi pé ó ní ẹ̀yà ìyàwó tèmi wípé wọ́n
Wọ́n ní set àwọn tí wọ́n fi small south àti igbó dóko. Ah, bẹ́ẹ̀ ni o. Ah, ẹ gbàgbé o, iṣẹ́ kíṣẹ́ mi ìtú àyẹ̀rí bọ̀, àwọn èèyàn máa ń sọ pé Ó yá, ó fẹ́ jẹun tán jẹun gángan, ó fẹ́ jẹun fagbó jẹun gángan.
Oògùn ni mo ní à. Ìyá Àṣàbí ló sọ pé mo á lọ báyàwó mi jà. Ìgbà tí mo lọ báyàwó mi jà, mo tún wá ronú pé dúró. Ṣèbọn ọmọ tó bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó fẹ́ gbà ẹ̀ mọ́ra ni. Tó bá jẹ́ pé kò gbà ẹ̀ mọ́ra, á máa sọ pé mo ní fọ́nlé màmá mi o.
Oh, Sister TK ní àìsàn làkókò.
Ẹ wo, mo nájọ ilé o. Ọmọ ìyá sọ fún yín pé ilé tẹ́ ẹ fẹ́ wọ̀.
Ó tí ẹ bá dì kò bá.
Mommy Sheya Abib, you're welcome on board, ma. How you doing? Psychosis at its highest level.
Gbọ́.
Iṣẹ́ ṣe làgbà.
Kò bá dì, ó gbé wọn débẹ̀ pé ifá wà. Ẹ má dalẹ̀ o, wọn ò gbọ́dọ̀ dóyún o, ẹlòmíì ò ń dó ìyàwó ọba o.
Ìyàwó fa.
Ìgbà tí mo dá mi wà lọ́dọ̀ mi, ẹlòmíì ò dó o. Ṣé ẹ gbọ́?
Ah, yeah. Ah, Portable ti ṣe wá léṣe o. Portable ti gbé wa débẹ̀ o. Ẹ bá bínú, wọn advertise lọ́wọ́. I'm coming. Máa kó kangara mi bọ́tà sí.
Ẹlòmíì ò dó o. Ṣé ẹ gbọ́? Ah, ọ̀n gbẹ́gẹ̀sì o. Àdó tó ṣì ló tó ẹni tó bá tó ti dàdó tó ṣì.
Hey.
Lẹ́gbẹ̀ẹ́ 100 years ni. 100 years ni ògo mi. Ògo tí mo ní, gbogbo obìnrin tí mo bá ti gbáyàlè, ẹ má gbáyàlè mọ́ o. 100 years lógo yẹn. Ẹ má bá mi dù. Wọ́n bá mi du obìnrin àti ọmọ mi, wọ́n bá mi dù. Mo lè fún yín lówó, mo lè fún yín gbogbo ẹ̀. Má bá mi du obìnrin mi àti ọmọ mi, ọjọ́ ọ̀la mi ni wọ́n o. Ṣé ẹ gbọ́?
Àgbọ́yé.
Ọmọ yìí, ẹni kò calm. Bó ṣe máa bá mi sọ̀rọ̀, bẹ́ẹ̀ àti kò bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ rí.
Ó ti gbé Ó ti gbé nǹkan
Ìgbà tán ni mo ya wèrè, tán ni mo sí wín, bẹ́ẹ̀ jì ló dúró. Ṣé ń gbọ́? Gbogbo obìnrin ló ní blessing lára o.
Tóun lọ ni.
Ṣé ń gbọ́?
Honesty jẹjẹ láyé.
Òun náà ní blessing lára o, kò fi ó fi ìgbéraga sí ni. Obìnrin náà ò gbọ́dọ̀ máa ranjú mọ́kùnrin kó máa tọwọ́ bọkùnrin lójú kó tún wá bẹ ọkùnrin yẹn padà.
Good design helps create
Lẹ́nu sàn. Tẹ́ ń gbọ́ àkíkà. Ẹ já gbọ́ part three.
Ẹni sùúrù, àtẹni, àtẹni, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ó ti mọ Portable kan tó fẹ́. Ẹ má máa sọ wípé ó ń drag, ó ń ṣe kinní kan, ó ń ṣe gbó ń ṣàwo. Mo wà fún níwà ló ń jọ̀rẹ̀ jọ̀rẹ̀.
Kí ló ń ṣẹlẹ̀?
Níwà Portable
Àwọn tó máa ń sọ̀rọ̀ lórí TikTok yìí, I don't understand.
Àtẹ lọ́rùn, kí ló dé tó làdílẹ̀ fún tó bímọ fún?
Obi kìíní, obi kejì.
You know this guy is not that you don't know this guy. Why tẹ́fẹ́ máa complain for Àṣàbí wípé torí pé ń drag ẹ̀, kí là ń sọ? Ó ń drag, ṣé kò mọ Portable online before online bò lẹ̀ fún ni?
Ó ní point, but the way he's going about it is wrong. That is just
Exactly. I don't know why tó jẹ́ pé àwọn obìnrin la máa ń ṣera wa. So a lot of you, ẹ wá ní fine, ó mọ Portable, ṣé ẹ wá ní kí Portable wá máa drag ìyàwó ẹ̀ online ni? Báwo làwọn obìnrin míì ṣe máa ń argue wèrè báyìí náà? Ẹ ọ́ lè máa fẹ́ fún wèrè, wọ́n máa ń fẹ́ fún báyìí, máa wò pé kí ló dé lórí ọ̀rọ̀ lọ́rọ̀. So you're saying because pé àmọ́ Portable dẹ̀ ó right bó ṣe wá ń drag Àṣàbí. Táṣàbí Simple bá jẹ́ bí àbúrò ẹni tó ń sọ̀rọ̀ yá àbọ̀ ọmọ ẹ̀, ó máa pàtẹ́wọ́ fún ọkọ ẹ̀ bó ṣe wá ń drag ọmọ ẹ̀ online. Kó dà náà.
It's wrong. You know before you marry this guy. What are you saying?
You gave him the first child, the second child. Okay, ká sọ pé àkọ́kọ́ mistake ni, ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Ẹ má jẹ́ máa fúnra wa náà.
Ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Kódà, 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 ó bí kìíní fún.
Aunty, mo
Ẹ ní sùúrù, ẹ má bínú, ẹ má bínú, ẹ má sọ̀rọ̀, ẹ má bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú, ẹ ní sùúrù. Wọ́n ní ọbẹ̀ tí ọkọ ilé ò bá kí ń jẹ, ìyàwó ilé ò kí ń sè é. Ó ní wípé òun sọ fún Bẹ́wàjì kó má ṣe interview and ó accept.
Ó lè ra pọ́ọ̀tù mi.
Torí ẹ̀ lọmọ yẹn sì ṣe dúró. Ó sọ fún wọn náà bẹ̀ wọ́n fẹ́ máa proof strong head.
Now, kò lè work bẹ́ẹ̀. And this is the problem tí polygamous home tó máa ń ní. And this is also the problem tó jẹ́ pé àwọn tó máa ń bá wọn dá sí, wọn kì í bá wọn fi ọpọlọ tó. Bẹ́wàjì is different from Àṣàbí. Simple. Bẹ́wàjì, mi ò mọṣẹ́ tó ń ṣe, but Bẹ́wàjì is not an actress. Àṣàbí Simple is an actress. Àwọn èèyàn mọ ojú Àṣàbí Simple níta. Ẹ lè fi bí àwọn èèyàn ṣe mọ Bẹ́wàjì, ẹ lè fi wé, sorry, ẹ lè fi wé bí àwọn èèyàn ṣe mọ Àṣàbí Simple. And that is why táwọn ẹlòmíì ṣe máa ń sọ pé kí l'Àṣàbí Simple wá lọ sọ́dọ̀ Portable. Kò sí bí Àṣàbí Simple ṣe fẹ́ bó ṣe fẹ́ work nínú line acting career ẹ̀. Ó máa ṣe interview, wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀. Those are the things you pay for being a celebrity. Those are the things you do. They will ask you about your life. They will ask you about your lifestyle, about your love life. They will ask you about your career. Bẹ́wàjì is just Bẹ́wàjì. Portable ló jẹ́ ká mọ̀ Bẹ́wàjì, àmọ́ nǹkan tó ń ṣe. Àṣàbí, gbogbo wa ti mọ̀. Àfẹn tó bá lóun ò kí ń wo Yorùbá film ló máa lóun ò mọ Àṣàbí kó tó di pé ó fẹ́ Portable. Yes, torí pé a mọ̀ pé Portable jẹ́ wèrè olórin. Then Portable ó assist Glory Àṣàbí náà tó fi jẹ́ káwọn èèyàn mọ̀ dáadáa. But ká sọ pé àwọn èèyàn ti mọ̀ Àṣàbí 30%, ìgbà tó fẹ́ Portable làwọn èèyàn mọ̀ like say 80%. Ṣe tí understand nǹkan tí mò ń sọ nísìnyí? Ẹni kó má ṣe interview, kó má ṣe gbá, kó mọ̀ pé òun ní kó má ṣe interview bẹ́ẹ̀ wọn tó bá jẹ́ mi ní interview and sin, àbí mo ní media station àbí anything, I'm coming, mi ò lè tí bá rí Bẹ́wàjí, mi ò lè interview ẹ̀. Mo lè má wà báyìí fẹ́ sọ, mo lè má wà, kí mo fẹ́ lo òyìnbó mo fẹ́ lò nù, mo lè má wà attracted sí Bẹ́wàjí pé mo fẹ́ interview ẹ̀ as ìyàwó Portable, but mo máa wà very very attracted sí Àṣàbí. Why? Because Àṣàbí is an actress, and number two, ó tún wá jẹ́ ìyàwó olórin.
So I will be interested láti interview ẹ because mo fẹ́ fi boost to media platform mi. Oh, let's welcome Ashabi, she's an actress. Let's welcome Bewaji as. Ṣe tí understand nǹkan tí mo ń try láti sọ? Ojú tó fi wá ń wo Bewaji, òun lẹ máa wá fi ń wo Àṣàbí, and that's one disadvantages of polygamous home. Ojú kan náà lọ fi máa wo àwọn ìyàwó méjèèjì, especially èyí tó bá bá ń lé, tó ẹni tó bá bá ń lé tó bá jẹ́ illiterate, tí ò kàwé, tí ìwọ tó wá fẹ́ lé, ìwọ tó wá fẹ́ lé ẹ wá jẹ́ kí lè ká sọ, ó wá jẹ́ bíi ká sọ pé bí accountant yẹn. Mode of dressing ẹ̀yin méjèèjì will never be the same. Ojú mode of dressing first wife làwọn èèyàn máa fi máa wò ẹ́, and if you tó o bá dúró, wọ́n máa sọ fún ẹ pé tone down dressing ẹ nítorí first wife ẹ. Do you get? Wọ́n máa ní kó tone down bó ṣe ń múra. Kódà tó bá ń lọ bí iṣẹ́ gan, wọ́n á máa sọ fún ẹ pé o ti ń múra jù. Wọ́n tẹ́ pé you have to look good because you're working in the banking sector. But the fact that pé o béèyàn lé ìyẹn dẹ̀tẹ̀rí, ó máa ń rorò, ó máa ń kó sáwọn kaftan ni, wọ́n á máa sọ fún ẹ pé o ti ń múra jù, ó yóò ti fún wọn láwọn nice bag and all that yẹn, gbàgbé. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní enter ẹ pé òun múra jù, competition kìíní ẹ ti pọ̀ jù, òun ṣakọ jù, òun pop nose jù, o ti ń wèlé first wife jù, which is wrong. So ẹ lè compare pé káṣàbí má ṣe interview. Iṣẹ́ ẹ̀ ni wọ́n máa interview ẹ̀. Ó fẹ́ ó kọ̀, ó fẹ́ ó kọ̀, máa interview ẹ̀. Àwọn lẹ̀ ń fẹ́ Portable, ṣé kó sọ pé òun ò fẹ́ Portable ni, àbí kó deny pé òun ò lóyún fún ni? Do you understand? So ẹ má, ìyẹn is very very wrong. Portable gan wà realistic lórí ìyẹn. Mo ní kó má ṣe interview, kó ṣe ní ṣe interview. She's a celebrity, ẹ gbàgbé. Ó fẹ́ Portable omi pé tó bá tọ̀wọ̀n àtàwọn Rónkẹ́ Oṣòdì Òkè, tí gbogbo àwọn kí ló ń porúkọ àwọn lovely actor actress yìí, tí gbogbo wọn bá line up, wọn lè yọ Àṣàbí Simple kúrò ńbẹ̀ pé báwọn tiẹ̀ ṣe jẹ́. Wọn lè yọ kúrò ńbẹ̀, wọ́n mọ̀ dáadáa. Òun àtàwọn Basia kọ ẹ, Basia Bọ́lá, kí lórúkọ lady yìí, Basia, ó lórúkọ Basira Bódìjà àbí kíni ó lórúkọ àwọn kinní kan báyìí tó ṣe àwọn films yẹn. So kí là ń sọ? Ìyẹn is very very wrong. It's very very wrong. Very very wrong.
Proof strong ready. Meanwhile, you don't want to go anywhere.
Very wrong.
You still want to stay with this guy and oh, fẹ́ list sí ibo.
Hello? Hello? Yes, ma. Do you want me to put you on speaker? Okay. You're on speaker, ma. Let's go.
Ṣé rí ọ̀rọ̀ Àṣàbí àti Portable, ṣé ń gbọ́ mi mọ́?
Bẹ́ẹ̀ ni, mo wà pẹ̀lú yín.
Fún ẹni tó bá lójú inú dáadáa, downfall Portable òun lọmọ Àṣàbí yẹn.
Lọ́nà wo, mà? Ẹ gbé wa débẹ̀.
Ẹni tí yàn gbọ́dọ̀ ẹ ṣe máa ẹni tí yàn gbọ́dọ̀ sá fún jù láyé yìí, òun lẹni tí ò ní tìjú o. Tó bá ń dìpẹ̀lẹ́ tí ò ní tìjú, tó dẹ̀ ń ṣèkà fún, tó dẹ̀ ń lé tí ò, you should run, because if you don't run, ó ní mission, and by the time tó bá máa achieve mission ni, because Portable always thinks that he is always winning, he is always bringing her down, he will think that it's business as usual until he will do the one that will be a deal breaker for him. Ní gbogbo ọ̀nà làṣàbí fi gbọ́n ju Portable lọ. Gbogbo ẹni mo sọ, ní gbogbo ọ̀nà ló fi gbọ́n ju Portable lọ.
Really?
Ẹ rí àwọn obìnrin tó bá rí bẹ́ẹ̀ yẹn, mi ní sábà gbàtú nẹ́ẹ̀sì látún bímọ, á tún bímọ fún Portable. Portable is not the one using Àṣàbí o. Gbogbo ẹni mo fi sọ, Àṣàbí gangan ló ń lò. Mi sọ nípa star o. By the time Àṣàbí is done with Portable, she would have achieved everything she want to achieve, and she will walk away without looking back and without flinching. Mo ti wà wèrè tó máa yà ó ti gbogbo wa ló máa ṣe. Mo fi ọdún 5 lé lórí. Gbogbo wa la rò pé Àṣàbí ògùn àbí ó ní ló fi ẹbẹ̀ sí i. By the time the narrative will turn, gbogbo wa máa pa ánú pọ̀ pc Portable. Ẹ máa wòran mi ìsọjú yẹn lọ ẹkọ ètò mà.
Ẹ ṣé ma. Thank you so much.
Yes, sir.
Thank you, thank you so much. Wow. Ah, another angle eléyìí tí mo gbọ́ yìí ó lẹ́tìkẹ́ o. Ẹ jẹ́ ká.
Tó ti ń ṣe é.
Sorry, part three, right?
Tó ti ń ṣe é. Wọ́n ní tá a bá délùú aká máa ń ṣe bí aká ni. Ẹ̀yin ò fẹ́ ṣe bí aká. Most of àwọn obìnrin àfẹ́ gbọ́. Sọ́kọ lẹ́nu kò dẹ̀ lè work. Kò lè work. Ó ní òun ò fẹ́ kó yóò jáde jù. Rìdíìsì jáde jáde tó ń jáde. Tó o bá fẹ́ lọ location, máa sọ fún ọkọ mi. Ah, a máa ní location báyìí o. Mi ì ní sílé fọ́jọ́ 3 o. Mi ì ní sílé fún one.
Mi kò ní ìyàwó ẹ.
That's part three.
Owó orí ọkọ bẹ́ẹ̀ wájú owó orí ọkọ Àṣàbí Simple. Ẹ máa calm down. Èmi like wípé ẹ fi oore mọ Bẹ́wàjì wípé ńgbà tí ò sí nǹkan kan, òun ló dúró tì yín, wípé tó bá pé gbà bẹ́ẹ̀ ṣe rí yẹn, kò sẹ́ni tó lè dúró, ọmọ yẹn nìkan ló dúró. Ṣàṣà ní ọkùnrin tó máa ń fi mọ obìnrin tó dúró tì wọ́n nígbà tí ò sí
Call from
nǹkan. Fẹ́.
Hello, ma. Yeah, how are you, ma? It's been a while. Hope you're cool. Do you want me to put you on speaker? Okay. All right, ma. All right. Thank you. Okay. Yeah, please go ahead. You're on speaker.
Yeah. Okay. I'm just going to take it from where the other caller left. Yes.
All right. All right.
Clearly, Ashabi mọ nǹkan tó ń ṣe, and I know that she's also out to use Portable. But the question is, to what extent? Kí ló wà lára Portable tó fẹ́ lò? What I see is a girl Who is lazy, and the only reason why she's using Portable is that àwọn owó díẹ̀ díẹ̀, little thing tí Portable ní, ó jọ lójú, ó jọ lójú. It's not like pé kò mọ̀ pé Portable ń drag òun or is messing her up, because you see this guy, every time there's any little issue, you know what he will do. He's a noise maker, he's uncouth, he's just a trash. And then you, as a person who seems to have a bit of education, at least ó lọ school there, even though I'm sure if you look at their background, background Àṣàbí gan kò lè yàtọ̀ sí ti Portable. So wọn yàtọ̀ sí ju ara wọn lọ. She is not better than Portable. If she was better than Portable, kò ní descend so low. Whatever it is that she thinks she's getting from Portable, it is nothing. But because ó jọ lójú, bóyá Portable irú wọn sìn, bóyá máa fún lówó oúnjẹ, bóyá monthly, bóyá weekly, ó ń fún ní 100,000, ó ń fún 200,000, ó jọ lójú nítorí pé iṣẹ́ ọwọ́ ẹ̀ kò tí ì dá lójú. Ó fi hàn pé o òun jẹ́ àwọn ọmọ tó máa ń ṣe irú nǹkan bẹ́ẹ̀, what she wants lójú wọn, nǹkan tí Portable ní ó jọ nǹkan tó pọ̀ lójú wọn, but ó limit ara ẹ̀, because tí ò bá limit ara ẹ̀ tó ní confidence in yourself and your ability, kí ló mú feel pé òun ò lè achieve? Moreover, irú industry tó wà, there are a lot of people that will not want to come near Ashabi nítorí Portable. And that's where she's losing it. She's losing a lot by her association with Portable than what she thinks she's getting. Èmi, for instance, I will tell you that I really didn't know her until ìgbà tó bẹ̀rẹ̀ sí ní ṣe mess pẹ̀lú Portable, because the thing is that how much of Yorùbá movies gan ni mò ń wò tó fi máa jẹ́ pé I didn't really know her. But the thing is that the little bits and pieces tó fi pé òun gbà lọ́wọ́ Portable, ó jọ lójú, but while she's holding on to that, she's losing a lot more. And unfortunately, tẹ bá wo àwọn ọmọ ìwọ̀n wá láti ilé eré, because wáyé pé wá láti ilé eré ni, ṣèbó níyà, ṣèbó níyà. Any little thing, this boy will talk down on you, he will talk down.
What's going on? Yeah. Yay. What's going on with my color? Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Network, please. And it's been a while she called. I'll call you back, oh. Yay. Let me call her back. Ah, network, you better be nice. Well, we only call me. Okay. What Only call.
Call ended.
Ẹ jẹ́ ká máa gbádùn.
Ẹgbẹ́ ń bọ̀ àbí tẹ̀dẹ̀ ń
Okay. Hello, ma. Hello? Hello? What's going on? What's going on? Okay, you call back. All right, ma. Okay.
Call ended.
Sorry, she said she's gonna call back. Ẹ jẹ́ á máa gbọ́.
Tẹ̀dẹ̀ ń sọ yìí, tó bá fẹ́ dúró, tó mọ̀ pé òun fẹ́ wọlé ọlá lọ́mí tán, ẹ gbọ́dọ̀ máa respect àwọn ẹni tẹ́ ẹ bá ń lé. Ẹ má sọ wípé bóyá torí pé ẹ jẹ́ níyẹn lọ, àbẹ́ ẹ kàwé jẹ́ níyẹn lọ, kẹ má wá fi igi kẹ má fi gún ìyàwó tẹ́ ẹ bá nílé, kò make sense ní tí Portable ń sọ.
Exactly. Èmi náà agree sí yẹn. Hello, ma.
Okay, I think it's a bit better now. Mo ní láti change network yẹn.
Okay.
So as I was saying, a man, Portable is not a man, and the guy is sick.
Yes,
I can say gbogbo nǹkan entertainment in Nigeria. This guy has a serious mental disorder. Customer somebody, ah, okay, he's doing this because he's doing this and that because, oh, ó tún fẹ́ popular, ó fẹ́ trend, ó fẹ́ ṣe kíní kan. Any little thing, it is normal. People will have disputes in marriages, in normal same marriages, right?
Exactly.
There will be disputes, there will be disagreements, right? Tọ́kọ àti ìyàwó máa sọ nínú ilé. You think it's normal for a guy to
Kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Record it? He's recording it and he's putting it on social media.
On social media.
And you think that is okay. You think whatever it is that you think you are out to get from him, it's what you descending this low and he's ridiculing you in public. He's not just ridiculing you, he's ridiculing your children. He's ridiculing your parents. Whatever name you want to call what you have together, he has absolutely no respect for it.
Exactly, ma.
And you think that is okay. Nítorí pé wọ́n fún ẹ lówó oúnjẹ pátápátá, máa fún ẹ ní 1 million per month. Mo dẹ̀ trust irú Portable lè fún anybody ní 1 million per month. Even Bẹ́wàjì tó gbé sínú ilé. I see people praising Bẹ́wàjì, ó ti wọ́n láti ilẹ̀. Ṣẹ́rí, àwọn people yóò ní exposure, wọn ò dẹ̀ mọ value ara wọn. And mo ṣe ń sọ, at the root of it is you not respecting yourself, having no self-respect, having no value for yourself, and you being lazy. Because tó o bá lazy, there is a level of nonsense that you should not tolerate from anybody. Whether your parents, whether your husband, whether your sibling. Tí iṣẹ́ ọwọ́ ẹ bá gbá ẹ lójú, you will tell the guy, "No, I think I've tolerated your nonsense enough. I'm no longer taking this." Portable ò ní wèrè. It's because these ladies stay because of what they want to eat from me. And ìjọ́ tójú wọn bá là, tó bá fi pa àwọn step up jùlọ, that's when they leave, which was what that other lady, Queen Dami yẹn tó ṣe. Kí ló mú Queen Dami tó fẹ́ ọba tó fẹ́? Nítorí olè àtójú kòkòrò ni nà. Kò sí nǹkan ìmíì. No, kò sí nǹkan ìmíì. Àwọn ọmọ yóò fẹ́ ṣiṣẹ́, right? And then Nǹkan tó ń jọ wọ́n lójú láwọn nǹkan tó ń gbà lọ́wọ́ àwọn ọkùnrin, nítorí pé wọn ò ready àti ṣiṣẹ́. Òun lọkùnrin tó ń fún ẹ 100,000, 200,000, tó ń bullshit ẹ, tó ń bú àwọn parents ẹ, tó ń bú family ẹ, tó ń rub ẹ in the mud every now and then.
Honestly.
Òun ṣe máa tolerate ẹ nítorí pé o ò fẹ́ ṣiṣẹ́, o dẹ̀ fẹ́ máa gba whatever it is that you think you are collecting from me. Because tell me why the Ashabi girl will stick with something miserable looking, ridiculously looking like Portable. This is not the first time he will do this. Any little thing, he brings it to social media. Ah, abuse ẹ. Tó o bá ti respect ara ẹ, o respect àwọn òbí ẹ. Bó tẹ̀ jẹ́ pé ẹ̀kan lọ́ńdà kó má tẹ̀ sí nǹkan kan lọ, pé Portable gan ló ń bọ́ gbogbo ilé yín. O feel pé what kó máa accept sí gbogbo nonsense tó máa ń gbé ẹ through. Àwọn ọmọ ẹ ń kọ́ ojú òru fẹ́ kán fi. Anyway, wọn ò lè train ẹni ọmọ better than báwọn méjì ṣe rí. Àwọn ọmọ wọn ò lè better than báwọn méjì ṣe rí. So I agree when people say that she's using Portable in a way, but if you want to even use people, o tẹ ló bá tẹ máa gbàdọ̀ tí o ṣe gbàdọ̀ tí yẹn torí mí ní nǹkan tó ṣe ń gbà. Tọ́ba yẹ kó wọn sọ pé òun ṣèranù, wọn mess ẹ̀ up, kàtẹ́ wá rí ìdí ẹ̀. Mo sọ Portable kò lè ra brand, ṣé òun gan ra tear rubber car? Kò wá tear rubber car ká sọ pé bí wọ́n torí ẹ̀gbà òun gbàdọ̀ tí ẹ̀ pẹ́lú máa ṣe àwọn ìranù yìí, wọ́n máa fojú wọn rí náà sáà máa wọ pé mo mọ nǹkan tí mò ń gbà nítorí pé ó fẹ́ kọ́lé fún mi, ó fẹ́ ra ilẹ̀ fún mi ní Lẹ́kì, ó fẹ́ ra tear rubber 2025 vehicle fún mi. But kò sí nǹkan tó fẹ́ gbé fẹ́ mi. I still say it, tó bá ti limit ara ẹ̀, tí o respect ara ẹ̀, tí iṣẹ́ ọwọ́ ẹ̀ ò dẹ̀ dá ẹ lójú, òun lè máa rò pé you are taking nonsense from anybody because of what you think you want to derive from that relationship. And this is not even limited to relationship between man and woman alone. If you do not know your value, wàá gba nǹkan jẹ lọ́wọ́ ẹni tí ò jẹ́ kó gba nǹkan jẹ lọ́wọ́ ẹ̀. You will lose your self worth, you will demean yourself, you will devalue yourself. Nítorí pé o fi pé nǹkan tó ń gbà yẹn ó jẹ́ nǹkan kan sí ẹ. Kí ni Portable ń ṣe fún? It is not like you are having the best of marital life. You guys are not even married. You are not married.
Ẹ dẹ̀ ti bí méjì.
You are not married to me. He will abuse you today, he will abuse you tomorrow. The next day, ojú òní tiẹ̀, wàá tún máa fọwọ́ kan lọ́rùn, wàá tún lọ lóyún kẹta, òun ṣòṣì, ó sọ pé òun ṣayọ̀. That's no life. That's no life. And unfortunately, wọn láwọn òbí tó lè bá wọn sọ. Portable anybody tó lè bá sọ. The guy is mad. Òbí kankan tí ẹ lè bá sọ̀rọ̀. He should be committed to an asylum. It's not okay. Kí ló ṣẹlẹ̀ tá ìṣẹ̀lẹ̀ nísìnyí? Bó ti wọ studio, ó ti lọ kọrin ìṣùgbọ́n. And I even wonder who are those listening to his music. Crazy people like himself.
Ó ti lọ kọrin fáṣàbí.
Yes, now ó ti kọrin now. Ó ti lọ kọrin. So he's only crazy people like himself. The Ashabi girl, she's just not okay. She's just not okay. Kò dẹ̀ ló ní ìgbà wípé láwọn tó máa bá sọ̀rọ̀, because tẹ́ bá wò lọ irú àwọn parents ẹ̀ tó bá gbà lọ́wọ́ tó Portable náà ló máa fi bọ́ wọn. So àwọn parents ẹ̀ tẹ̀lé sọ pé ó tì. Nǹkan táwọn máa sọ ní pé àjẹkọ̀ọ́ síbẹ̀, ó ti bímọ fún, kò ṣáà máa ó ṣáà ń fún ẹ lówó oúnjẹ, because tá bá máa wò lórí social media yìí náà, you will see people that will still be telling that Àṣàbí pé ó ṣáà ń sanwó school àwọn ọmọ ẹ̀, ó ń sanwó ilé fún ẹ, ó dẹ̀ ń fún ẹ lówó oúnjẹ, so jókòó síbẹ̀. Nǹkan tó máa sọ fún nìyẹn. So for some people, their mentality is not more than what they are doing. And nítorí pé a rí wọn lórí social media ni, ọpọlọ Àṣàbí àtọpọlọ Portable level kan náà lọ́jọ́ wa. Àṣàbí ò better Portable in any nǹkan kan náà ni wọn. Wọ́n jọ tún tara wọn, so kọ́jọ máa ṣe lọ. Let them be doing social media drama. But Àṣàbí at the end of the day is losing more. That is my own point, because tó bá face career, she will probably rise a lot more. She will be able to do more with more people. But I bet you, other than bí apákọ̀ síbi tó ti gbé ṣiṣẹ́ ní Abẹ́òkúta, a lot of people will not want to come near her because they do not want to be dragged into her mess.
They will not want Do you remember what Portable did for Odunlade?
They will not want
Sorry, ma. You remember?
Exactly. Kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ sí. You want to cage her. All of this drama is because she went to Afeez Owo's movie premiere. Ó ń bá wọn yànjú. In fact, the moment I saw that video tó ń jó tí gbogbo bus line ẹ̀ tó wà ń ta, mo ní Portable ṣì máa wá rojọ́. He wants to cage them. You say that your first wife is the one you respect. Your first wife is the one who will for you. Yet you keep sleeping around. You are having baby mamas all around. Even the Bewaji, ó kàn fẹnu sọ, he's only using mouth to praise her. If you love a woman, you respect her. And you think, oh, she has sacrificed a lot for you. Bó ṣe ń ṣe ìkọlù jẹ́ kó máa ṣe. Because if you truly love her, you will not be sleeping around. You are even proud to say you are having threesome. You sleep with this, you sleep with that. At the end of the day, how much of a husband is he even playing in the lives of these girls? Òun fún lóyún kiri. How much of a husband is Portable to even Bewaji? Tẹ bá tó wá máa sọ alóhùn sí ṣọ́ọ̀bù fún, ó ń ta wóróbo kan nínú ṣọ́ọ̀bù, òun fún lówó, òun gbé mọ́tò 2007 kan sí díẹ̀, òun sanwó school àwọn ọmọ ẹ̀ ń jẹun. That is life to them. For people on that level, that is life. That is an achievement. That is more than enough. But if you define respect in the actual sense, is that respect? How do you treat someone you call your wife? How do you repay someone you say, oh, when I was nobody, this lady was there? She was there when you had nothing. And the right way to repay her is by giving women after women, girls after girls, impregnating them, saying that they are your wife.
Yeah. He's
And then you don't want them to have a voice. You don't want them to exist on their own. You want to kill their personalities because wọ́n fẹ́ àbí tó ló fún wọn lóyún. Ṣáyé nìyẹn. Kọ́kọ́ get out. I get irritated Seen the guy. The bit I know of him is forced on me by what I see on social media. So good riddance to bad rubbish. Òṣì ní gbogbo wọn ṣe. Enjoy the show.
Thank you so much, ma. Thank you, thank you, thank you.
You're welcome. You're welcome.
Good to hear from you again, ma. Wow. That's one of my lovely mom. Wow. Oh, God. Wow. Oh, gosh. I'm sure everybody, we are learning one or two things from Portable and Ashabi Simple's drama online. And then, I have so much love, so many contributions, from our mom, from our dads, and those on comment section. God bless you all. Ẹ jẹ́ ká continue interview tí Portable ṣe lórí TikTok. A ti gbọ́ part two, right? I think part three ni tá a fẹ́ gbọ́ yìí. Ó lẹ́tìkẹ́ o. But if you ask me, as a person, mi ò, èmi bá jẹ́ mi, mi ò lè dúró de gbogbo level yìí. Tọkùnrin máa disgrace mi. Tó máa disgrace mi dé level yìí kí n tó pick race. Because honestly speaking, this is just bullshit. Ọmọ kan, ọmọ kejì, and you are still saying, no, kìíní kan, you are not my wife. I cannot marry you. I cannot ṣe kìíní kan. Bó ni kó wá kọ́ ọmọ méjì sí? Bó ni kó kó ọmọ méjì tó wà lọ́wọ́ ẹ̀, bó ni kó kó lọ? Mo sọ pé àwọn obìnrin náà, ẹ jẹ́ ká máa make a point of kíní pé kò jọ tẹ́yọ̀ kan bá jẹ́ mistake, kejì ò tún gbọ́dọ̀ wáyé láì ṣe pé at least àfẹ́ra wa. At least ó ṣe nǹkan lórí yín, so kò ní sí issue pé ìyàwó polybag tó bá yẹ wàá máa lọ. Ṣé understand? Jẹ́ o, ni à ń gbọ́. Okay, eléyìí là ń gbọ́ lọ. Okay.
Méjì tó ń fẹ́ yàwó mẹ́ta ṣe ń ṣe ni àwọn tó máa ń fẹ́ níyàwó kejì, ìyàwó kẹta, wọ́n ò ní máa gàba lé àwọn ìyàwó tó bá bá nílé wọn, ní máa gàba lé wọn lórí kọ́ máa sọ pé, "Do your worst now." Nígbà tó o mọ̀ pé o nífẹ̀ẹ́ Portable, tó o mọ̀ pé we disagree, we disagree, you are not going nowhere, bro. Kí ló dé tó ń sọ fún ẹni tó o mọ̀ pé o sì fẹ́ dúró sọ́dẹ̀, tó ń sọ wípé kò lógo, ògo tó ń ti ìwọ lójú? Ṣẹ́ni tó gbọ́ ẹ̀ máa ń tìyàn lójú, ṣéyàn máa ń sọ wípé kò síbi tó ń lọ ni? Nígbà tó o lóyún, èmi ń sọ, mò ń fi gbogbo ẹnu sọ, àwọn alábòsí nìkan ló máa sọ wípé pẹ́pẹ́sẹ́ o, bẹ́ẹ̀ Àṣàbí o, ẹ celebrity ni o. Èmi ò mà Àṣàbí Simple as a celebrity gbà tó lóyún fún Portable.
It was you. Now, this is the problem tá à ń sọ nìyẹn. For the fact that pé you don't know somebody's ṣe somebody's curriculum about the sọ ni, kò mean pé that person is not there. I am saying it. Ashabi has been an actress kó tó di pé ó fẹ́ Portable. Ṣé you understand? She's been acting. I know her very well. Ó dà ó lóye films tó ti ṣe, tó máa ń bá wọn ṣe film àwọn ọmọ líle, àwọn ọmọ ọmọ ọ̀tá, ìkan tó máa ń ṣe nìyẹn. Àfẹ́yìn tó bá lóun ò kí ń wo film ló máa lóun ò mọ̀ dáadáa, or ẹni tó bá kó máa ń wo film kò kí ń farabalẹ̀ trace ojú. Ṣé tí understand tí mo sọ? So pé Portable wá sínú life Àṣàbí, kò ṣe pé bóyá ẹ kinní kan. Like I said, ẹni tí ò bá mọ Portable, ọmọ Àṣàbí, àwọn tó mọ bíi 30% pé ó fẹ́ Portable, ó jẹ́ kó rise bíi 80%. Yes, I agree, but that pé wọn kò lógo, kò lẹ́nìtìn yẹn, forget it. And ọkọ àtìyàwó máa ń jà. Tá a bá ń bára wa jà, ọmọ yẹn sọ pé let's be careful of bá ṣe máa díṣ ọ̀rọ̀ síra wa. Like mo máa sọ, me for instance, ọ̀rọ̀ máa ń dùn mí, ó pè mí tá a bá feel pé ìjà wà, nǹkan kan kó pariwo, ẹ̀hẹ̀, máa sá wọlé, máa gbẹ́nu mi dákẹ́, máa lọ sá sábẹ́ bẹ́ẹ̀dì. But pé bóyá wá bẹ̀rẹ̀ sí ní ju àwọn ọ̀rọ̀ kò gbákùngbé, you are a mistake, you are this, ah, gbàgbé o. It is talking to end the relationship ni. Do you get? So mi ò mọ àwọn tó máa ń ṣe kíní TikTok yìí, ariwo ti pọ̀ jù. Tọkọ àtìyàwó bá jà, yín ò tí ì mí pé bóyá kò love ọkọ ẹ̀. Ẹ̀yin náà ẹ gbọ́ gbogbo kùnbákùngbé ọ̀rọ̀ tí bọ̀bọ̀ yìí sọ, Portable ń sọ sí Àṣàbí Simple padà náà.
Tí Gistlover post ẹ̀ látọ́ mọ̀ pé èèyàn kan wà tó ń jẹ́ Àṣàbí Simple tó ń ṣe artist. Bàbá yìí fún ẹ lógo.
Àṣàbí Simple sókè, Àṣàbí jọ wọlé wa, ẹ máa sọ̀rọ̀ yìí lọ.
Portable ó fún ẹ ní ògo. Àwọn tó bá ń tẹ̀ wípé kò fún ẹ ní ògo, wọn fẹ́ ba ayé ẹ jẹ́ ni, nítorí nígbà tí ó sì Portable nínú ayé ẹ, kò sẹ́ni tó mẹ́ as a celebrity. Anything you are collecting now, anything ambassador, anything you are achieve now, this guy give it to you, even though if he no give you any money.
Èmi ò rí o.
Ẹ wà àwọn èèyàn TikTok bó ṣe ń dá iṣẹ́ tí ọmọ ọlọ́mọ lórí irọ́. Ètò tẹ̀ ń ṣe woman tó tẹ̀ ń pariwo tó ń gbé mi wí kó má tẹ̀ lọ dákú lórí ọ̀rọ̀ lọ́rọ̀. Sorry, one advertise now. Both of them are very sick.
Not support you. A little tó ti fún ẹ yẹn, tó o bá mọ̀ lò, ó ti tó ẹ jẹ dọjú alẹ́.
Bẹ́ẹ̀ni.
Build your name.
Ọmọlára.
Máa post kó o máa ṣe fún, kó o máa ṣe fún Bẹ́wàjì. Ẹ ti rí Bẹ́wàjì wípé Bẹ́wàjì is a very gentle person. Ẹ lè máa pè wípé gentle ni o, snake under the ground ni o. Ẹ̀yin lẹ lọ fẹ́ ọkọ ẹ̀, ẹ̀yin ni okó ọkọ rẹ̀ wù tẹ́ ẹ̀yin ẹ fẹ́ dó. Ẹ̀yin ni okó ọkọ rẹ̀ wù tẹ́ ẹ fẹ́ dó. Tó bá jẹ́ pé gbogbo àwọn tó máa ń ṣe ìyàwó kejì, tó máa ń ṣe ìyàwó kẹta, tó yẹ pé bí irú Portable yìí lẹ máa ń pàdé ni, bóyá ọpọlọ yóò bá máa wálé lẹ́yọ kọ̀ọ̀kan. Nítorí pé ńgbà tó ń fẹ́ yàwó méjì, tó ń fẹ́ yàwó mẹ́ta ń gbà yẹn, kò ń ṣe bó ṣe rí lélẹ̀ láyé gbà yẹn.
Báwo ló ṣe rí?
Ilé olórogún, ilé ogun ni. Ṣèbẹ́yìn náà lẹ sọ fún wa pé ilé olórogún ti Dubai. Kí ló dé táṣàbí Simple tó ń mú ilé olórogún tó fẹ́ mú kókókó? Portable, tó bá sì ń gbọ́, má ṣe any registry fún Àṣàbí Simple, má ṣe court wedding pẹ̀lú Àṣàbí Simple, torí tó bá ṣe court wedding pẹ̀lú Àṣàbí Simple, torí tó fẹ́ nìyẹn, olóò ti kóṣù lọ, ó ti káta lọ, àmọ́ ìyẹn ò tẹ́ lọ́rùn. Ó fẹ́ proof ẹ̀ fún ẹ wípé òun lọ sí school. Tó o bá fi lè gbé Àṣàbí lọ ṣe, tó o lọ gbé ṣe registry tẹ̀yẹ́ lọ ṣe court marriage, wà lẹ́ ayé ọ̀tá ẹ̀ máa bàjẹ́.
You can imagine a fellow woman saying this. Ṣé pé problem táwọn obìnrin gender wa là ń ṣera wa. If you can stand lórí tó TikTok bẹ́ẹ̀ yẹn, máa tútùkùtù báyìí lórí ọ̀rọ̀ tó o mọ̀. O mọ̀ tó ṣẹlẹ̀, o mọ̀ bóyá lòun fẹ́ lọ registry àbí kò lọ registry. Akọ̀gbọ́ pọ́n ń búra wọn. Akọ̀ jẹ́ ká analyse lórí nǹkan tá a rí.
Ah, ẹ̀yin èèyàn yẹ burú o. Ẹ wo ibi tó ti sáré gbọ́rọ̀ lọ kó má gbé lọ. Ṣé èèyàn lòun fẹ́ lọ fún registry tẹ́lẹ̀ ni? Èèyàn sọ pé, "I want you, I want you in my life." Báwo nìyẹn ṣe jẹ́ registry? Ẹ gbà wá o.
Ayé ọ̀tá ẹ̀ ó máa bàjẹ́ nítorí obìnrin tó bá sọ wípé ọkọ tó bímọ kìíní fún, tó bímọ kejì fún, tó bá sọ pé ògo Portable ó ń tiẹ̀ lójú, ó yẹ kí ògo yẹn náà kó máa ti àwọn ọmọ méjì tó bí fún Portable, ó yẹ kó ògo yẹn máa ti àwọn ọmọ yẹn náà lójú.
Torí pé Portable ń drag online ló ṣe ń sàwọn ọ̀rọ̀ tó sọ.
Àbí o, ah, ẹ gbà wá o.
Ló fẹ́ lọ sí South Africa ló ṣe ń ṣòṣì.
Ó fẹ́ drag anything. Ó fẹ́
Wàláhì, àwọn eléyìí gan ya wèrè ju Facebook lọ. Ẹ dá máa gbọ́ lọ number five.
Kó bọ̀ ẹni kó kọ́kọ́ respect bẹ́ẹ̀ jìnnà.
Ìta ń sọ náà nìyẹn, ó yẹ ẹni sùúrù, ẹni sùúrù.
How do people get so vested in other people's life?
Ẹni tí ó ráyè ẹ lójú. Yóò làbọ̀rọ̀ máa ní lára nílé ọkọ ẹ̀.
Kò tiẹ̀ dáa.
Ẹ̀ nà tó bá fẹ́ díyàwó ilé, tó bá fẹ́ dúró tó ẹ wo. Ṣé ń gbọ́? Èèyàn gbọ́dọ̀ máa nìyàn lára. Gẹ́yìn ò ní lára, ẹni kó náà máa ní lára. Everybody wà láyé ọ̀tọ̀. Ṣé inú ilé kan náà lọ́jọ́ gbé?
Fún wa láyè ká sọ fún òun náà wà bí báyìí. Fún wa láyè ká sọ.
Everybody wà ókè o. TV méjì méjì ni gbogbo wọn lò. Ilé ìgbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ló wà o.
Kí ló ní TV méjì nínú ilé ẹ̀? Àbáwọn làwọn Portable nìkan ló ní TV méjì.
Holy shit, I guess already. That woman talking is a stark illiterate and a foolish woman. This is the kind of woman that raises the likes of Ashabi and Portable. I like Tioluwa Lokwe. You get it.
Ilé POP lọ ń lò ó.
Kẹ́ ẹ ti gbọ́.
Kí Àṣàbí máa fún mi pé ṣọ́ọ̀bù tó wù sí. Mo support, mo support. Mo ṣe gbogbo ẹ̀.
Kí mo sọ fún yín?
Mo kọ́ máa
Even plane tó wọ̀ recently, mo ti sọ fún yín.
Mo kọ́ plane, ẹ wo, ẹ jẹ́ tó gbé yín débẹ̀. Mo fẹ́ tẹ́ lọ́rùn jọ yẹn. Orúkọ ẹlòmíì ni mo fi book flight. Ṣé ẹ gbọ́ mi? Ọlá pé mo fẹ́ tẹ́ Àṣàbí sípò lọ́rùn. Mo ra flight mi 800,000 fún àtàbúrò ẹ̀ because mo fẹ́ tẹ́ wọn lọ́rùn.
Ọgbà ṣe tí ń gbọ́n sí.
Kí ló dé kàn yín o? Kí ni ti yín o?
Ọ̀rọ̀ plane yẹn.
Ẹ̀yin ìyá yẹ̀yọ́ gọlẹ̀ bá yà àwọn ọmọ yẹn jẹ́. Ẹ sọ̀tọ̀ tó fún wọn. Àwọn ọmọ tá a fẹ́ sílé. Ẹ̀yin jọ wọ́n jáde ẹgbẹ́ bọ́ ẹ̀yin ìyá ìgò kílẹ̀ sí lọ́la. Kílẹ̀ sí ọ̀rọ̀ mi lẹ̀ ń sọ. Ẹ̀ ń fún mi lógo ni wàláì. Mo dúpẹ́ pẹ́ ń sọ̀rọ̀ mi. Kẹ́ ẹ̀ ní màmá. Normally, kí lẹ̀ ń ṣe, kí lẹ̀ ń ṣe? Ṣé ẹ̀ ní lọ sọ bẹ́ẹ̀ ni? Táwọn ọmọ yóò ní ìjẹun ni. Ó yà ẹ̀yin màmá ìgò táwọn ọmọ yóò ní tó yín ni. Ẹ̀yin màmá jẹ́ ti sẹ́jẹ́ ni. Láti ilé ọkọ ni. Ẹ̀yin náà ní ìdíkà gbà yín lóhùn. Ẹ̀yin ìyá onílà kókó. Ẹ̀yin ìyá yìí. Ẹ̀yin màmá, ẹ má jẹ́ káwọn lóyún. Ẹ bá wọn ọmọ yẹn sọ̀rọ̀ kọ́kọ́ bù. Ẹ bá wọn ọmọ yẹn sọ̀rọ̀ kọ́kọ́ bù.
À bá wọn sọ̀rọ̀ náà Omi ò tì.
Ṣé ẹ gbọ́ mọ́ mi? Ẹ bá wọn sọ̀rọ̀ kọ́kọ́ bù. Lórí nísìn.
Àti gbọ́. Àti gbọ́.
Ẹ̀yin lè má bá wọn sọ̀rọ̀ náà. Ẹ má fi wọ́n ṣe kọ́kọ́. Àwọn ìyàwó yẹn bá tẹ̀lé.
Ẹ wọ́n bá bá kú ìṣe sọ̀rọ̀.
Àti gbọ́. Àti gbọ́.
Mama, kí ló dé tẹ́ fi kí lè ṣe TikTok? Ṣé TikTok na your shop?
Mo ti gbọ́.
Mọ́mí kìí fi báwo, kémi kẹ́ni kólówó máa gbọ́ kẹ́ni bá fẹ́ sọ̀rọ̀ àbí kẹ́kẹ́ àgbà kẹ́kẹ́ gbọ́ kọ̀kọ́ kẹ́kẹ́ àgbà kẹ́kẹ́ Irish man.
Ẹ filẹ̀, ẹ tó ṣe tó bá bá ṣe.
Ẹ má bà ẹ má hàdí wọn, àti fẹ́ wọn sílé, ẹ má mú wọn sọ̀rọ̀ láyìn, ẹ̀yin ìyá yìí.
Àwọn ló wá sí online,
Làlà tẹ́pọ̀ pòpòpò nílà kókó. Ẹ̀yin ìyá yìí gbogbo ilẹ̀ máa kọ̀lẹ́tì. Ẹni tó bá sọ̀rọ̀ mi dáadáa ló máa dá fún, ẹni tó bá ti sọ̀rọ̀ mi láì dá kò ní dá fún. Ẹ tó lé wa, ẹ má bá lé wa jẹ́. Ẹ̀yin.
Ẹ̀yin náà ẹ̀rọ máa bá àbúrò mi. Ẹ̀rọ máa bá àbúrò mi.
Ọlọ́run sọ̀rọ̀ tó dá mi náà mọ́ mi.
Ìgbà tó wà náà rí pé à ń sọ̀rọ̀ tó lọ fi wọlé wá.
Ṣé ń gbọ́?
Orí
Ṣé ń gbọ́? Ọlọ́wọ́ ọkùnrin wà, ọlọ́wọ́ obìnrin wà, ọlọ́wọ́ ọmọdé wà, ọlọ́wọ́ àgbàlagbà wà. Ẹ̀yin pípù ìgbọ̀gbọ̀gbọ̀ lọ́ọ̀ láì ẹ̀yin lẹ́pa ọba tó lọ gbà yẹn.
Òde ní òkú Portable torí Ọlọ́run.
Ọba yẹn ọ̀ní ọ̀kúlò wọ́n lè rọ́ọ̀nì Kí lorúkọ Aláàfin Ọ̀yọ́?
Irú ọ̀rọ̀ tó ń sọ ò make sense máa ń tẹ́ mi.
Ẹ̀yin gbọ́gbọ́ lẹ máa ń mú ìyàwó níyàwó. Ẹ̀yin lẹ máa di wọn lọ.
Number five. One, one, two, three, four, five. Number six.
Ó lọ tà wá.
Number six.
Ìkan tó ṣẹlẹ̀ ojú pé ó tábùlù ní sáà Tó bá dé.
Portable.
Sunshine Jésù gbèmí ọkọ wèrè.
Portable ẹjọ́
Mi ò yẹ ẹ wo mo support ẹ o.
Ẹ ó yá, báwo ṣe Portable
Mo fún yín pọ́ǹtì. I dey supportive. Mo support career ẹ̀. Ojoojúmọ́ ló jáde. Ó máa ń mú date. 7 days in a week. She go out six times, 6 days in a week.
Àbí torí iṣẹ́
Ẹ̀kọ́ ló máa wálé. Ìgbà tẹ́mi bá ti ṣe gbogbo ṣìnà mi káàkiri tó ti rẹ̀ mí. Àwa lóhùn ti dé. Ìgbà tí mo mú kòkó sábà tí mo mú gbogbo nǹkan yẹn kò ní wá sílé o. Tó kó mi màmá lé. Ọmọ yìí màmá pé ìyá náà wà location. Ìgbà tó kó tí mi lówó lọ́wọ́. Ṣé gbọ́ màmá? Ìgbà tí mi lówó lọ́wọ́. Ṣé gbọ́ ló máa ní kí wá lè kó ìwọ tó lọ location tó káàkiri táìmù tó kó mi lé mi rí ẹ. Mo ti lọ sí ẹlòmíì. Ìgbà tí ìwọ wá dé láti location. Ó wá gbé Dr. Selection. Ìgbà kó máa bọ̀ kó máa bọ̀ bọ̀. Ẹ mọ̀ pé tó bá sówó lọ́wọ́ mi, okó mi ò ń lé ní.
Orí Portable ti inú mi orí Portable ti dàrú pátápátá. Ẹni pé bàbá yìí bàbá clown bàbá wèrè ni bàbá yìí. Wọ́n ti gbà tó ṣàlejò lọ online sẹ́. I hope Portable and all these women don't have temperature. Wọ́n ló ṣe.
One minute man yẹn dùn wèrè bàjẹ́ bàjẹ́. Ó sun ẹkún one minute man. Ọlọ́run ti gba kókó sàmbà. Ara kan tó dẹ̀ fi ń ba system ara wọn jẹ́ nìyẹn. Honestly, àwọn kìíní kókólà kókólà kúkú dánpẹ́ríyàn pangolo kóńgẹ́ríyàn àbí kí ló ń forúkọ gbòòṣì tó ń mú yẹn. Ó máa affect wọn. That's what they don't know. Tó bá yá, ó máa di pé tóun bá lò wọn nílé ní erection. Bí àwọn tó ti ń wọ́ọ̀rì sí òun tó dẹ̀ tún mú gbó tó mú oríṣiríṣi kan làkókò ti lọ làkókò system dànù báyìí, system ti lànà. Ó gbọ́dọ̀ mú kókó samba, ó dẹ̀ gbọ́dọ̀ lò ó nígbà tí kókó samba wà ní system. Tí kókó samba bá ti wá ṣe tán, dọ́ńpẹ́rí ọ̀nà wá wálẹ̀ gbọ́à. Ìgbà yẹn ní Àṣàbí ṣẹ̀ṣẹ̀ máa wá wálé pé, oh God, ah, kàkà kí n fẹ́ ru Portable yọ̀ náà, máa lọ gbé dídò sábẹ́ rẹ̀, máa lọ electric, máa fi sí different level bó ṣe wù mí. Wíyẹn ní bàbá yìí kàtà ṣé why adult women online? Oh,
Ló tíyàwó mi bá ń jáde jù.
Tolúwa ló pé.
Sẹ́nu mi máa dùn ní. Ìyàwó mi jáde jù. Time tó kó mi ń lé mi ò rí ẹ. Ìgbà tó bá nídìí mi ló máa ń pè mí. Ó lè jẹ́ time yẹn mo nídìí owó. Màmá mi. Ṣé ìgbà mo dẹ̀ gbọ́dọ̀ mo ṣe gbogbo náà? Mo tọ́jú ẹ̀, mo ṣe gbogbo ẹ̀. Ẹni kó máa sọ gbogbo gidi tí mo ṣe, dáadáa tí mo ṣe. We bring love. We love each other. Tell people I love you too. Don't spoil me for people. You are the one telling people. Hey, you are the one telling people they post you. Bad comment. When you post rubbish, bad comment on your page.
Ọlọ́run nípa làákàyè.
Ẹ wo, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Gómìnà kìíní kìíní náà wọ́n Anybody ló bá mi kó wọn sílé ni.
Má lọ o.
Ọba bá lórí ohun gbogbo.
Portable news kò máa gbọ́ wa.
Gómìnà kí má lọ ibà o. Màmá ẹ tẹ́wọ́ jáde kí ló ṣe. Mọ́mì, ọ̀la mọ́mì mi lẹ́ ń jẹ́ o. Give me this, let me play my hand.
Ògo ní ẹ.
Hello, mọ́mì, kíyàwó ẹ wo. Ṣé ẹ máa kọ́kọ́ yín ní bro? Ṣé ẹ máa kódà.
Kódà,
Ògùn náà mọ́nì. Ṣé ẹ máa pè ọkọ yín ní bro? Àṣàbí máa pè mí ní bro.
Àṣàbí ẹ̀ ó rude, ó rude.
Ó máa pè mí ní bro.
Ọkọ ní ẹ̀ tó
Ó máa pè mí bro.
I love this question. Sunshine, Jesu baby, who do we blame? Ladies, and that's the truth. Who do we blame? Is it Portable? Or Ashabi Simple? Or the parents? Or Ashabi's parents? Who do we blame? Lousy idiots. I don't know any same person can stay in the same room with him. Not less of sleeping on the same bed. Exchanging bodily fluid with that dirty stomach. I swear to God who made me, Tolúwa ló pé. Anytime tí n bá ti rí Portable tó bá sọ pé obìnrin kan lóyún fún. I swear to God, the first thing that comes to my mind is, báwo ló ṣe làdílẹ̀ fún wọn? Mi ṣe rí o, ohun tó máa ń kọ́kọ́ wá sọ́kàn mi ni pé ta ló làdílẹ̀ fún bọ̀bọ̀ ìtorí Ọlọ́run, báwo ló ṣe làálẹ̀ ṣọ́ńkì sára wọn ṣá. Ẹni bọ̀bọ̀ yìí máa gbá gan o. Kí ni gbogbo jàtijàti? Ẹ dá máa gbọ́.
Why you call me bro?
Láti fa ó fẹ́ try láti
Mo ní kó ẹ wo orúkọ méjì tó ń lò, mo ní kó fi Badmus sí. Ẹni kó add Badmus sí tó bá nífẹ̀ẹ́ mi lóòótọ́.
Ó ṣe máa gbá.
Ẹ rí pé bẹ́ẹ̀ ẹ rí pé bẹ́ẹ̀ fi Badmus sí. Torí property kò sẹ́jọ́ lè bá dùn. Ṣẹ́gbẹ́
Ó sì tọrọ ẹ̀ ní ṣùlọ́kà.
Ẹ jẹ́ gbé yín débẹ̀. Ta alówó oṣù, ara aṣu, àtirata, àtirẹ́gbó, àtira gbogbo ẹ̀.
Alówó ọ̀sán.
Gbogbo ìta ṣe kó dẹ́ẹ̀dì kọ́. Torí bàtà
Ẹ gbé sí gbangba, gbé sí gbangba kó ti tọrọ ẹ̀ lọ́wọ́ wa mọ̀.
Ẹ wò, mo ti ṣe dáadáa, mo ti ṣe dáadáa. Bàbá ti mọ̀ pé kọ́ má sọ mí di kò mọ̀ sí mọ́ ni mo fẹ́.
Ó ti ṣe Ó ti ṣe introduction, ó ti gbé yín débẹ̀, ó lóun ti gbé yín débẹ̀, gbogbo ẹ̀ lọ, kí lẹ tún fẹ́?
Ó ti ṣe kó dẹ́ẹ̀dì.
Ìyàwó ẹ̀ náà.
Gbogbo nǹkan láti ṣe.
Òun fẹ́ ṣe registry.
Gbogbo ẹ̀pù ni mo ti ẹ̀pù ẹ̀. Mo máa ń fún lówó, mi ò lè káàsì ẹ̀ because obìnrin pọ̀ lọ́dọ̀ mi. Tódà tódà ni mo fẹ́ ṣe fún gbogbo wọn lọ́tọ̀ọ̀tọ̀. Everybody are okay.
Ṣé mo lè bá ẹ sọ̀rọ̀ báyìí?
They are okay o. They are just dragging me. Ọbẹ̀ fi mí lógo ni o. Ìjọba ló yà mí máa yọ dànù.
Ah, Ọlọ́run ọba, one, two, three, four, five, six, seven.
Ẹ pẹ́ o.
Number seven.
Ẹ mọ̀ yẹ bro bro, àwọn làbí bro bro. Àwọn nǹkan gbogbo nǹkan láti kó fún o. Ó máa ń tọ́jú tiẹ̀ ni.
To womanhood.
Gbogbo nǹkan tí bá fún mi, ó ti nǹkan tó ti tiẹ̀ ni. Lẹ́sẹ̀kẹsẹ̀. But tí bá anything I give Bẹ́wàjí, Bẹ́wàjí later later after one year, one month, ó máa wá fún mi pé gbà nǹkan tó fún mi. Tí bá ti pàṣẹ mi property báyìí, ó máa ń gbẹ́sẹ̀ lé lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Mo gbé sábù kọjá òun àtàbúrò ẹ̀. Mo gbé sábù kọjá òun náà bú mi o.
Kò lè bọ́
Mo gbé sábù kọjá o.
Kò dẹ̀ sọ o.
Ẹ̀jẹ̀ ló bá.
Ẹni pé wèrè
Àwọn pléèdì àwọn méjèèjì.
Yẹ́nbẹ́.
A máa ti wá rògbò báyìí.
Wọ́n à ní sọ ibi tá a ti ń ṣe ibi táwọn.
Mommy Funke said Ashabi to be blamed. She's a disgrace to womanhood. Mommy said about a very dirty looking boy. Mommy Layemi exactly same with me. Honestly, man, wo, shaman kiss boy.
Ẹnu yà kò máa gbà ní Ọlọ́run o. Ah, Àṣàbí pẹ̀lẹ́, kú rọ̀jú bàbá sẹ́fù. Hello sis, I put you on speaker. On speaker.
Ọkọ mi ọfà.
Your speaker.
Wàhálà àwọn tó ń dó Portable lè ní rí báwí. Cause box àbọ̀bọ̀ yẹn máa gbá. Ó máa lé rí níbi
Gbogbo ẹnu burúkú tó lòun ti fi mu kókó sá.
Ẹ mọ bí pàlàpàlà yẹn, níbi pàlàpàlà.
Bàbá yẹn dẹ̀ dẹ̀tí.
Ó máa ṣe rí.
Ah.
Ẹni dúdú bẹ́ẹ̀ ò dán. Irú yẹn, ẹ wá ṣàbí bó ṣe mú àṣàbí bó ṣe wọ. Ẹ wá yí àṣàbí níta. Táì kọ́lọ̀ máa pè tèmi níyà.
Ó lẹ́tí.
Kí ní jẹ́ pé kò lè gbé ẹnu ẹ̀ á máa gbá ni.
Ah.
Ṣẹ́sí la máa fi fọnu láàárọ̀.
Ọlọ́run
Irú èèyàn bẹ́ẹ̀ ni. Ṣẹ́sí pẹlẹbẹ tó bá ti já méjì sẹ́nu, ó ti pé, ó máa fi fọnu, máa fẹnu ṣe wọ̀yọ̀wọ̀yọ̀ báyìí, ó máa tú ni.
Ẹ̀gbọ́n tó lóun ṣe òun ṣe gudugudu méje tóun bá ti gbé gbogbo ẹ̀ lọ.
Ṣé kò ní ṣe ni? Ah, ọmọ, in fact. Èmi ò rí báyìí o, èmi ò tẹ̀ rí báwí.
Ah, ọmọ woman very disgusting. Ta lẹ́yìn ní bá wí ní gbogbo ilé ìbáyìí?
Ẹni mọ́ serious note, èmi ò rí báwí. Àwọn tó ń fira wọn tàfàlà níwájú ẹ̀ ni. Ṣé mọ̀ pé pàtó ojú dámì tó ká náà nìkan ìdámì náà tó tún síwájú? Àwọn tó ń ṣe dáadáa lọ́dọ̀ ẹ̀ náà ni. Èmi ò rí báwí. Ẹni tó bá ti ta rẹ̀ lọ́pọ̀ náà máa rí, ó máa rọ́pọ̀ rà.
Ó máa rọ́kọ̀ ẹ̀, but irú Portable bẹ́ẹ̀ yẹn, ṣé kò ń ṣe spec ni?
Ẹ wá rí báwí.
Kò ń ṣe spec ọkùnrin tẹ́lẹ̀.
Spectacle ni.
Ẹ mọ̀ pé spec wọ́n ní, "Oh, is my spec." Ṣé irú Portable yóò ṣe spec àwọn sisi kan ni?
Irú yẹn spectacle. Àbẹ́ ẹ̀ mọ̀ nǹkan tẹ́. Babe, ṣé ẹ̀ mọ̀ nǹkan tá à ń sọ yìí?
Ah, it's my spec.
Ẹ mọ̀ tó máa ń sọ̀rọ̀ gan, itọ́ máa parí síbi ẹnu ẹ̀ báyìí. Itọ́ ó máa parí síbi àwọn left, níbi àwọn angle ẹnu ẹ̀.
God have
Ẹ́ irú yẹn bẹ́ẹ̀ kó jẹ́ spec èèyàn fún.
Ah, Ọlọ́run.
Wàhálà ìlú ò dá yìí, lè jẹ́ nǹkan tí ò dá.
Ẹ wo.
Sì tí gbọ́.
Ẹ ti gẹ̀ẹ́tì ẹ̀ tán. Kàkà kí n fẹ́ rí ẹ̀, honestly, máa yàtọ̀ lọ ra dídò ní sex toy sex toy factory.
Mi ò dá. Kéèyàn gbé pọ́nrán jáde kó dẹ̀ máa Adé Mr. Adé, ẹ mọ̀ kan ni kéèyàn gbé pọ́nrán jáde kó dẹ̀ máa jẹ́ mọ̀ pé pọ́nrán tún ní ó máa ní angle nínú gbogbo bí round about yẹn.
Ó parí.
Á ti èrí ti máa hang sí gbogbo, ah, shit.
Tí tó dẹ̀ lè máa wẹ̀ o, ó lè máa wẹ̀ kó tó ṣe. Tó bá ti ṣe tó, akọ́kọ́ lọ ṣáwà.
Èèyàn tó ń ṣe olóhùn ṣe 10 kílẹ̀ tó mọ́.
Ẹ akọ́kọ́ lọ ṣáwà.
Èèyàn tó ń ṣe 10 kílẹ̀ tó mọ́ láṣáwà.
Ah, ó lè ṣáwà, ó lè ṣáwà. Àìmọ̀ pa àbá wọn síbẹ̀.
Orí bí èmi ti wọnú gbogbo everyday ó ní
Ó lè jẹ́ pa akọ́kọ́ lọ ṣáwà.
bí àwọn tó máa ń jẹ kí ló ń kọ kí ní tó máa ń jẹ yẹn ni ó bì ẹ ọmọ 30 tó di 45, òun lè fẹ́ kúlé lórí ìtòkè ẹ̀bí mínú jù ni, "I want you and there is nothing you can do about it." Ah, ká má rí.
Kò easy, ẹ tó ti bímọ méjì fún mi, kò dẹ́rùn. Ah, love is blind. Oh.
Ó dẹ̀ ṣe wà yẹn, kò tẹ̀ sí tó kàn mí, èmi ò tẹ̀ láàdváìsì wọn sì tí gbọ́, èmi ò láàdváìsì wọn. Mo tún gbọ́ oríkì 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 kọ̀.
Òkìkí mi, òkìkí.
Òkì ìlú dùn.
Love is so blind. Love yẹn blind.
Gbogbo ẹbí rẹ̀ kó tó rántí máa gérun, kó tó rántí gé irun wà láì táìmù àti lọ.
Love is so blind.
Gbogbo àmà gbà lọ.
Honestly, àfi sùúrù.
Iná á ti mú everywhere. Ẹ jẹ́ máa gbé wa débẹ̀, mo mò ń gbọ́ o.
Ah, gbogbo ẹ máa continue sí àwọn play ẹ lọ. Ah, àfi sùúrù.
Ó lágbára.
Mi ìrírú yẹ̀yẹ́ báyìí rí, honestly. On top waiting. On top waiting. Máa yẹ̀yẹ́ ara wọn lórí kìíní. Àti pé gbogbo nǹkan tí Portable lòun ṣe fún Àṣàbí. It's her right as a wife. It's her right to láti sanwó ticket láti gbé travel náà. Ṣe bó gbé Bẹ́wàjí travel lọ́jọ́ o.
Ibi táwọn ọbẹ̀ sọ wádìí kò máa ń ṣe ni.
Àṣàbí simple lọ jẹ́
Èmi tí mò ń dógò 10.
Kílẹ̀ platform yìí o.
tó mọ́ Tí sọ̀mù méjì, ìyàwó ilé mẹ́ta.
Ó di mélòó?
Àwọn fi dọ́tà kan sí. Ó bá pé 10. Èmi kan bá bàtà tó ní Montana.
Portable ní sùúrù. Mo fẹ́ sí
Èmi tó kò máa ń sá fún lórí bẹ́ẹ̀dì bíi pé ó máa dàbí pé rat ni.
Ìyá Ìbàdàn kan mute wà àti
Ẹ gbogbo kan náà sọ yóò ojú pé ẹni kó respect mi.
Portable.
Ó máa respect ẹ̀.
Kó wọ ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ̀.
Fún wa ní
Wọ́n máa bá mi sọ̀rọ̀ ẹni à. Ẹni kó má máa sọ̀rọ̀ tán.
Mo ti gbọ́, ó máa ṣe.
Portable. Portable. Portable.
Ọmọ tá à ń sọ yìí ó ti wà ẹ wo mo mọ̀ sọ di wèrè. Ẹ wo mo mọ̀ sọ di wèrè because when she insult me codedly, she will drag me in public and come and beg me. I don't see, I'm a man. Ṣebí wèrè ni mi àbí wèrè ni wèrè ni. Ó dẹ́ bòbò dó, ọmọbìnrin tọ́jú ògo ni. Ọmọ yìí sọ fún mi pé make dem call her Masabi simple. It's better than calling you ìyàwó Portable.
Wàláhì, ó sọ bẹ́ẹ̀.
Tẹ̀sí
A ti sọ lẹ́nu lórí platform.
Ọ̀yá o, àwọn ọmọ olówó ni mo fẹ́ máa tó sí. Àwọn ọmọ ọ̀tẹ́dọ́lá, àwọn ọmọ Dangote ni mo fẹ́ máa yá sí. Tó bá dàgbà ọmọ yìí fún mi lọ́wọ́ ni. Ọlọ́pẹ́ mi ìlú àwọn ìyàwó níyàwó ni àwọn obìnrin pọ̀ lórí ìdílé
Portable, ó yá ní sùúrù fún Ìyá Ìbàdàn sáà ní sùúrù ní sùúrù.
Màmá yìí, mò ń dó, mò ń dó, mò ń dó.
A ti gbọ́.
Ẹ wo àwọn ọmọ ìjọba fẹ́ gbà sìnà lọ́wọ́ mi. Àwọn ọmọ ìjọba fẹ́ gbà sìnà lọ́wọ́ mi. Ẹ wo àwọn ọlọ́kọ̀ọ́kọ́ lọ post mi lọ́kà sí mi lọ́nà tẹ́lẹ̀ àwọn blogger ẹ̀ kíníkan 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 pregnant. Ó gbósú lọ́wọ́ mi.
Àwọn òyìnbó tó máa ń lọ fún mi lọ́ba ní you are married, you are kíní kan lọ́gbà lẹ́jìtì lọ́wọ́ mi o, lọ́ba gbogbo ṣẹ́jẹ́. Bóyá ń kọrin lọ, bóyá ń kọrin lọ. Mo ní kí Bẹ́wàjì má ṣe interview, kò ṣe kò súfèé, ó wà lé. Mo ní kó má lọ radio station, mo ní kó má. I keep that up. She respected me.
Tọ́jú àwọn ọmọ ẹ̀ ní
She don't drag me online. Ah!
Fèsì family ẹ̀ ní.
Ah, my woman don't drag me online.
Fariwo báyìí?
Why you drag me? Even tí bá bú ẹ, má sọ̀rọ̀. Ìgbà tí queen wà lọ́dọ̀ mi, tí bá bú queen, kò ń drag mi padà.
Ẹ bò tí bá ṣé wàá ti kún ìtìwá parí ìjà báyìí? Ṣé wàá ti kún ìtìwá parí ìjà?
Àṣàbí máa ń lọ lé queen o, wọ́n jọ ń ṣọ̀rẹ́ o.
Ẹ máa gbọ́, ṣé wàá Ṣé wàá ti kún ìtì parí ìjà báyìí?
Queen dá mi o. Ìkan tá à ń sọ ojú pé ẹ ló màmá.
Ọ̀rọ̀ Àṣàbí là ń sọ.
Ṣé ọba bá ọkọ ẹ màmá? Ìkan tí mo fẹ́ ni mo fẹ́, mo ti ní fúra. Wèrè ti ṣẹlẹ̀ báyìí báyìí. Ìkan tí mo fẹ́ ojú pé respect me, respect me, in my home.
Àṣàbí ó wà nígbà yìí Gẹ́gẹ́ bí abiyamọ, àwa máa advice ẹ.
Tó bá fẹ́ jẹ́ kí n máa kí mi máa dùn. Hey mama, anytime I come out, come and drag her. Ṣé mo máa èmi àti ẹjọ́ máa ń drag? Mo máa ń sọ fún pé don't shake my wife. If you want to be my wife, don't shake my wife, my first wife.
Wow. Ló bá tán o, first wife ni o. Ọ̀rọ̀ yìí ló bá dé lórí respect for first wife o. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ ṣe second wife, ṣe ń gbọ́? Respect your first wife o. First wife ló ya Portable wèrè báyìí.
Ẹ ṣe dáadáa, ẹ wùwà dáadáa, ẹ dúró dáadáa, ẹ lè jẹun tó dáa. Ẹ wo ilé ẹlẹ́ẹ̀kẹta ló ń kó sí. Wọn di ẹ láwọn ọ̀dà ẹ láàmú. Ibùn gan mọ́tò tó fẹ́ lò ó wà nílẹ̀ bọ̀, ó máa ń bú mi. Ló bá kú ọ̀la kí gbé mọ́tò fún, ó máa bú mi lẹ́nìí. Ẹni kọ́ lọ gbàdúrà fún.
Àṣàbí, ìwọ náà respect ọkọ.
Ó máa ń
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on, ẹ jọ̀ọ́, mo fẹ́ bá Portable sọ̀rọ̀. Portable.
Mo ní owó mi.
Mumbo I said, why is Ashabi Simple lowering her standard for that dirty that boy? I'm coming up with the call. Number 7. Hello? Hello?
Yes, how you doing?
I'm fine. Do you want me to put you on speaker?
All right, yeah, go ahead.
Okay, yeah. Okay. It's been a while, sir. How are you?
Honestly, yeah. I was off Facebook. I was off Facebook for a while.
Wow, well, that's nice.
So, Mo miss boss lady tiwa. Ẹ dẹ̀ bá mi jíṣẹ́ fún boss lady pé mo ní owó back office àti ìgbàgbé o.
Boss lady busy pẹ̀lú Tadé ní káwọ́ báyìí.
Ah, so bó ṣe máa tọ́jú ọmọ mi lọ́wọ́.
Exactly.
A ṣe ń bọ̀ lórí nọ́mbà yẹn. Now, mo kàn stunning sórí page yìí sìn.
Bẹ́ẹ̀ni sir.
Mo á rí pé ó ṣe issue ọ̀rọ̀ Portable. Now, what I understand about Portable, look, this is a big lesson fún ẹ̀yin obìnrin. Now, obìnrin ní láti learn gan a lot. Number one, what Portable is doing, Portable is big manipulator. Now, tẹ́ bá wo nǹkan tó ń ṣe, firstly, Portable ló record voice baby yẹn, conversation wọn àti ìyàwó ẹ̀. Òun ló ń record. Ẹ dẹ̀ mọ ọ̀rọ̀ fracas bó ṣe ń work. Téèyàn bá ń record, ẹni tó ń record yẹn ló máa fẹ́ máa sọ àwọn nǹkan tó máa favour ẹ̀. Tó bá rí pé àwọn question, àwọn big question tí baby yẹn tó bá chose Portable, Portable kì í rí answer yẹn dá lóhùn. Instead of tó máa fi dá lóhùn, ó máa twist ẹ̀ ni.
Síbòmíì.
Ó máa twist ẹ̀ síbòmí. You are evil. Kí ló fi evil now? Ṣé torí pé wàá fẹ́ obìnrin, so obìnrin yẹn ó ti di slave, kò ní ìgbésí ayé mọ́, ó ti di ẹrú fún ẹ? Now, another thing is, you guys should remember that this lady in question, òun ni career woman ni, ó níṣẹ́ tiẹ̀ tó ń ṣe. Kò ń wò tiẹ̀ pé alábọ̀dó tó jẹ́ pé kò ní nǹkan kan tó ṣe bí the other ẹni tó sọ pé ìyàwó òun tó sọ pé òun máa ní kó jókòó, òun máa jókòó, òun máa ní kó dìde, òun máa dìde, òun máa torí pé yẹn ò ní option, kò ní ibi tó fẹ́ lọ. So now, sórí àwọn obìnrin tó wà ní Portable now, ó ń show nínú àwọn ìwà tí Portable ń sìn, ó jẹ́ kí everybody máa understand pé Portable ń sọ wọ́n di slave lọ́dọ̀ ẹ̀ ni. Tẹ bá notice pé òun àti kò sí obìnrin tó Portable bá fẹ́, Portable ló máa kọ́kọ́ gbéjà ẹ̀ wá sórí social media because ó fẹ́ social media Sympathy o get, so that people be like, "Oh, kíní kan, kíní kan, kíní kan."
Validation.
Ó máa fi ọ̀rọ̀ tiẹ̀, á máa fi bo tiwọn wálẹ̀. Gbogbo àwọn tó ti ń fẹ́ síwájú, ọmọ tó ìyàwó ọba ń gbà yẹn náà, the same thing tó ṣe pẹ̀lú ọmọ yẹn náà, the same thing. Kí o máa sọ fún kí ni hate Portable, kí Portable máa sọ fún obìnrin sìn pé ẹ tí bá ní kó jókòó láti jókòó ni, tí bá ní kó dìde láti dìde ni, tí bá ní kó àwọn bàbá àwọn fọ́fadà wa gan tó dánwó ẹ̀wò lọ́jọ́ kìnnà àná, wọ́n padà regret a lot of nǹkan tó ṣe ní ayé tá a wà ń sìn pín pẹ̀lú age Portable yẹn. Ẹ sọ fún mi, tí Portable bá máa fi tó bóyá bíi 50, 60, ẹ̀wọ̀n nǹkan tó máa fi gba ayé obìnrin dà pẹ̀lú age ẹ̀ yẹn tó ti máa di pé, because bully ni nǹkan tó ń ṣe yẹn. Bully, kò sí nǹkan ìmí ìta fẹ́ pé bully ni nǹkan tí Portable ṣe. Ó ń bully àwọn obìnrin ni. Now it's high time fún àwọn obìnrin tó rí wọn náà bá pé láti wá jókòó. Number one, pé ṣé Portable deserve ẹni tó yẹ kí n lọ sínú life ẹ̀? Because this so called girl tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, she has been acting movie before Portable.
Àṣàbí.
Kí ni nǹkan tó gbé Portable jáde? Ṣàṣù ìjọ wo dẹ̀ sí ni? And that is the same thing tí Portable ṣe. Ẹ wo iye promoter tó ti promote Portable láyé, kí ló padà ń gbẹ̀yìn wọn náà?
Wọ́n jà ní.
Everybody ní Portable wá wá, wọ́n máa wá one way or the other tó máa báyìí tó máa ṣáà sọ kankan nípa wọn ni. That is one thing about Portable. Portable is not mature enough at all.
Ọ̀dọ́ èmi máa ń sọ kíní kan, kọ́lọ́n kó dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, mi ò lè dáyàn, ọkùnrin ni mí o. Bọ́ tó ní Ọlọ́run má jẹ́ kí n rí aburú ẹ, mi ò fẹ́ mọ bónítọ̀ òun ṣe jẹ́, kó kàn tiẹ̀ jẹ́ 1% ló fi family mọ́ mi ní obìnrin. Ìjọ ti bá rí i pé Portable yẹn ló ń date, ìjọ yẹn láyé ẹ̀ bàjẹ́, because mo ń imagine every time, mo máa ń sọ fáwọn kọ̀ọ̀kan náà, àwọn tàmájọ́ pé ọmọ yìí, àwọn obìnrin wo ló ń làdí sílẹ̀ fún ọmọ onídọ̀tí?
I'm telling you.
Because no, ẹ kọ́kọ́ ọmọ yẹn kó ọmọ tó kọ́, ẹ gbàgbé pé kìíní kò clean rárá tó.
Kò clean o.
Ẹ wò náà, ọmọ tó yẹ kó máa jí láàárọ̀, igbó ló máa gbé sẹ́nu, kíní kan ló máa gbé ilé, ó máa mú ilé, máa mú ilé, máa mú ilé. Portable yàtọ̀ díẹ̀díẹ̀ lòun àti this very daft boy fẹ́ fi yàtọ̀ síra wọn, because ìyẹn náà ní ọkùnrin tó máa wọ singlet, kó fi chọ́kọ̀ wọṣọ gidi kan ní tẹ̀ máa rí lọ́rùn ẹ̀. Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, I don't just understand. Torí ó máa ń yà mí lẹ́nu táwọn obìnrin míì máa ń pè, ṣé obìnrin ò ní taste ni? Ẹ̀ tí ẹ wọ tó bá tiẹ̀ ká ẹ mọ́ nìkan, kó o tiẹ̀ wọ́ ọkùnrin tó máa ká ẹ mọ́ bẹ́ẹ̀ pé it's not about money nígbà míì, pé àwọn ọmọ for gbàgbé, this guy clean, but anybody ọkọ̀ máa Portable tó bá bọ́ṣọ sílẹ̀ wúwo ara ẹ̀. So kí ni àwọn ọmọ yìí wá ló ń ṣe lọ́dọ̀ ẹ̀? Okay, now obìnrin bímọ kìíní fún ẹ, obìnrin bímọ kejì fún ẹ, what else do you want? Ó wá sọ pé evil nísìn ẹ, ó fẹ́ ṣe kinní kan nínú nǹkan tí Portable ń play ẹ̀ sìn, wàá rí i pé now Portable kò fẹ́, ó fẹ́ máa lé èèyàn lára àwọn tó bá ń date, ó fẹ́ rí wọ́n sí òwò, kó jẹ́ pé àwọn nìkan, so that at the end of the day, tó bá ṣe wèrè fún ọ, kò síbi tó fẹ́ yà sí. Ẹ lọ wo most gbogbo àwọn post tọmọ yẹn nígbà tí Portable bá ní problem, ẹ ń bọ́ ọmọ yẹn ṣe máa bọ́ sàtúmọ̀ máa praise Portable, ẹ wo bó ṣe máa ṣe, tó máa ṣe update now nínú rẹ́tọ̀ tọmọ yẹn bá ṣe, ẹ wo ìyàwó yẹn tó máa attack ọmọ yẹn gan fúnra rẹ̀ ń bẹ̀ lọ́ndà post yẹn kan tó máa attack ẹ̀ kó lóṣì, ṣé ọkùnrin eléyìí kò jókòó tì kìnnìkan kìnnìkan, àwọn yẹn máa sọ a lot of things.
Tó máa bú yẹ̀kẹ̀rẹ̀kẹ́.
Ọ̀nà still yet náà ọmọ yẹn ò ní care. Now the same girl yẹn sì, torí ó ń jà fún right ẹ̀ sì, òun ló padà ń di evil. So o ò fẹ́ kọ́ ọmọ yẹn sì sọ̀rọ̀, ó ní ó ṣe post, ó náwọn èèyàn lọ ń sọ̀rọ̀ lábẹ́. Now of course na àwọn èèyàn máa express feelings wọn náà, kálukú ló opinion tiẹ̀ náà. So táwọn èèyàn bá wá sọ̀rọ̀ sẹ́ni sọ́mọ yẹn ní, ọmọ yẹn ní issue, so ṣó lè dá control, ṣó lè control crowd ni? Because ọmọ yẹn béèrè question lọ́wọ́ ẹ̀, kò rí kankan sọ. Ó ní ẹ kó kọ́kọ́ sọ pé ọmọ yẹn sọ pé ibo lòun ti bú ẹ, ibo lòun ti sọ anything pẹ̀lú ẹ, ó ti ní ẹ kò lè control post tó ṣe. Báwo ló ṣe fẹ́ control ẹ? Ìwọ kan fẹ́ Portable nínú nǹkan tí wọ́n fẹ́ bá post nígbà míì, àwọn èèyàn á bú ẹ lábẹ́, àwọn èèyàn á bú ẹ. So kí ni problem ẹ tó fi sọ pé kíní kan ó ní ẹ kíní kan Sam Larry, kíní kan kíní kan? Náà nǹkan tó fẹ́ ṣe ni pé kò fẹ́ anybody pẹ̀lú àwọn obìnrin tó bá bó lè ṣe máa gbaṣọ lára wọn. So by the time tó bá máa padà já wọn sí pọ́tàtò, àwọn èèyàn ní níbì kankan, wọn ò ní ní ẹni kíwẹ̀ tó máa lè sá lọ. So that is the game of Portable. It's a bully, bully. Kò sí nǹkan méjì tó ń pè bẹ́ẹ̀, tó ń pè jù bẹ́ẹ̀ lọ. Àwọn èèyàn dẹ̀ ní láti jókòó kán wo life wọn wò, because ọmọ yẹn sìn, tó bá ní ẹbí, tó bá ní ẹbí àbí tó bá ní ara àbí tó bá sì ní àlàyé, wọ́n sì ní láti bá sáré. Because you know what, èyí tó pọ̀ jù náà àwọn ọmọ yìí, èyí tó pọ̀ jù náà Portable gan lò. So èyí tó pọ̀ jù ní wọn, tó bá ti lò wọ́n tán, ló máa ń padà di eré tó máa ń ṣàn wá excuse oríṣiríṣi. Ẹ lọ wo mọ̀sí wọn, tó bá ti báyé wọn jẹ́, tó bá máa fi wọ́n lẹ̀, Ọlọ́run kó ṣàánú, mélòó ni wọn ló máa padà rógo lò?
Wọ́n máa yí rádaràda ni.
Ẹni tó ẹni pé ojoojúmọ́ ló ń ṣù ẹ̀ fún yín pé òun ṣe oògùn, òun ṣe ajé, òun ṣe lé, òun ṣe tọ̀hún. Ṣé wọ́n nígbà tí òun àti ìyàwó ọba yẹn náà, ṣé wọ́n pé bó ṣe sọ pé nígbà tó ń kọ́kọ́ jà, bó ṣe tún rí ọmọ ẹ̀ tó lóun fún lówó, tó lóun lọ gba ajé lọ́wọ́ ẹ̀, òun lọ gba kíní kan lọ́wọ́ ẹ̀. Tó ẹ sọ fún mi, talkless of obìnrin tó ti bímọ fún, tó ti ń gùn láyà ẹ̀ ní gbogbo gbà. Ẹ wá sọ bí ọmọ yẹn náà tó bá ṣọ́ra, tó bá àwọn ẹbí ò bá sáré, ẹ wo bó ṣe fẹ́, báwo ló ṣe fẹ́ ṣoríire?
Fẹ́ ṣoríire, you are right, sir.
Tó ìyẹn ló jẹ́ kí àwọn obìnrin mi máa wo obìnrin tó bá ti rọra ìpín, tó ti believe pé òun ò ní life mọ́, lọ́ máa ń lọ sí ọ̀dà àwọn Portable lẹ́yìn.
Èmi rò pé, to me, sir, èmi rò pé bóyá ká sọ pé bóyá love. Ẹ mọ̀ pé there is this saying that love is blind.
Love ò fowó.
When love hooks you, it hooks your body and soul.
Bẹ́ẹ̀ á jẹ́ káwọn ọmọ tó like àwọn ọmọ onígbó ni àwọn tó ń love ráwọn Portable. Kò sí nǹkan kan tó fẹ́ love lára Portable ju igbó, loud, especially àwọn ọmọ tó máa ń mu àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn náà, tó máa ń fún mu lọ́ọ́ máa jọ like ara wọn. A normal reasonable obìnrin ò ní ever sọ pé gbogbo nǹkan tí Portable ń ṣe ló máa sọ pé kí ló fẹ́ love lára ẹ̀, because ọmọ yìí kò ṣe okay, ọmọ yẹn sọ nǹkan náà, which is she's right pé God ti recognize orúkọ before Portable, and she's right.
She's right, exactly. That's what I said too.
So what else does he looking for?
Pé she's right.
Kí ló ń wá? Ẹ wá tí wá wo ibi tó tí mo ti wá wà disappointed sọ pé ẹ̀yin obìnrin gbogbo ní problem ara yín ni pé ẹ wo TikTok live tó lọ, ẹ wo àwọn wèrè kan bẹ̀, ẹ wo àwọn obìnrin bọ̀ nípa wo àwọn support yẹn, àwọn ṣe kinní kan lórí gbogbo ẹ ti ń fún ní ẹ máa jẹ ẹ improve ego ẹ ní náà, ẹ improve ego Portable ní náà.
Àwọn yóò tiẹ̀
At the end of the day, àtúnṣe lómi. Ẹ wo iye obìnrin tó ti ń gbé wá, ẹ jókòó kẹ fèsì ẹ pé no, we say no to bully. Every obìnrin ló ṣáà máa ń rí one or two things sọ nípa wọn. Kí ni problem ẹ? Because ọmọ yìí kọ́ ló gbé ọ̀rọ̀ yìí wá sórí social media. Ọmọ yẹn tún sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tọmọ yẹn sọ lẹ́ẹ̀ máa fi mọ̀ ọmọ yẹn love ẹ, because ọmọ yẹn ṣàmọ̀ kórìí kọ́dọ̀ ọmọ yẹn ní pé ọmọ agree to disagree, which is normal right in a relationship. But now ìwọ fẹ́ ṣe yẹn, ìwọ fẹ́ sọ fún pé no, shut up, kó dẹ̀ shut up, stood down, kó dẹ̀ stood down, stand up, kó dẹ̀ stand up.
Kó dẹ̀
That is what you want. That is a bully.
Fún obìnrin, nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú àtọmọ ẹni yẹn, ìyẹn ló ṣe túbọ̀ mọ̀ sáré tètè gbé wá. Ìmájì kọkùnrin máa báyàwó ẹ̀ sọ̀rọ̀, obìnrin ló ń ṣe gbogbo rádaràda yẹn. Ọkùnrin náà ló ti máa bá obìnrin sọ̀rọ̀, ó sì tó ọkùnrin ló máa tún kọ́kọ́ máa record ìyàwó ẹ̀.
Máa record, Gbé wá sí online.
Ó máa gbé wá sí online. Why you recording now at the first place? Ọkùnrin, ìyàwó ilé ẹni tó bímọ fún ẹ, ọmọ kìíní, ọmọ kejì, why ìwọ ló máa sọ gbogbo bó ṣe ń bá wọn sùn, gbogbo ẹni kan tó bá.
Ó dà ẹ sà, ó dà pé yẹn bu ìyẹn sọ pé one minute, one minute man yẹn ló dá orí ẹ̀rù.
It's normal. Okay, ẹni tó pè ní one minute man, look, tó bá jẹ́ pé ọkùnrin gidi ni, obìnrin tó ń sùn lẹ́nu náà, the worst tó máa sọ fún padà ni pé ẹ anyway, ṣèbí one minute ẹ̀ ṣá lójú ọmọ òun mo fi fún ẹ lọ́mọ láyé. That's it. A mature man, ó máa sọ fún mi pé okay, accepted, tó bá tẹ̀ pé one minute yẹn ló sọ.
Ọmọlọ́lá, one minute yẹn ló yà wèrè.
Yeah, but one minute yẹn ló máa sọ fún wàá dáná padà ní pé anyway, ṣèbí one minute yẹn náà ni mo fi fún ẹ lọ, mo fi dán lọ́mọ fún ẹ láyé, nígbà mo fi fún ẹ lọ́mọ. Àìmọye ẹni tó ń ṣe 5 hours, 10 hours tó ń rọmọ bí láyé tí kìíní wọn ò dánmọ́ náà.
Bẹ́ẹ̀ni.
So ìyẹn lásán ti tó láti sọ. So you don't have to be like, oh, báyìí mo ṣe fẹ́ sùn, three some, five some, three kan some. No, ó sound irritating now. Àwọn tó ń ṣe gan, wọn ò bọ́sà kó máa sọ gbogbo rubbish bẹ́ẹ̀ yẹn. So tí Portable bá sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, nǹkan tó ń sọ jáde ní time tó jà yẹn, nǹkan tó ní against obìnrin yẹn nìyẹn. Ìyẹn tí wọ́n á dáhùn pé I want you, go nowhere. Àbí ṣé wèrè sọmọ yẹn ni? Tí wọ́n ti lògùn fún ni? You go nowhere tó. Because wọ́n ti lóra ìpín ni. Nǹkan tó dùn mí nìyẹn pé tó bá jẹ́ pé irú first rẹ̀, tó bá jẹ́ pé irú ẹni tó sọ pé queen yẹn sì ló sọ bẹ́ẹ̀, a máa sọ pé wẹ́ẹ́ torí pé èèyàn ò níṣẹ́ lọ́wọ́, ìyẹn ò ní choice. Ó ti wọ́n níṣẹ́ lọ́wọ́ náà, wáyé tó ṣe mú ó mọ̀ pé iṣẹ́ ẹ̀ kan ibi tó fọ́ ní ìsinmi pé ìṣòro tó bá káwọn èèyàn máa ń ronú dáadáa ní tó bá ń ronú jẹ, tó bá ní deep thinking, sometimes àwọn mistake kan wà tó lè máa ṣe. Ó mọ̀ pé bí Portable gan tó lọ sínú ìgbésí ayé ẹ̀, òun gan ló draw ẹ̀ down nínú iṣẹ́ tó ń ṣe gan. That is another thing táwọn bí o ti ń wò pé àìmọye ẹni tó like Portable torí ẹ̀ wọ́n ní ta sí ẹ̀, wọ́n ní pẹ́, wọ́n ní wo movie ẹ̀, wọ́n ní ṣe kìíní kan. Because Portable kan create ọ̀tá sí lójoojúmọ́ ni. Gbogbo ayé ló ti bá jà tán.
Bẹ́ẹ̀ni, ẹ̀rí kó bá Ọdúnládé náà jà ní tó wá wọ́ Ọdúnládé ta torí pé yẹn kò so mọ́yàwó ẹ̀.
Ẹ nínú iṣẹ́ tọ́mọ ti ṣe for years, tó fi ń jẹun, tó fi ṣe, Portable ò fẹ́ ẹni tó bá rọ́wọ́ mú lọ sẹ́nu lóbìnrin. Ó fẹ́ pé gbogbo ìgbésí ayé wọn orí òun, sódà tóun bá lé wọn, wọn ní life máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. Nǹkan tó ok, ó sọ pé òun gbé travel, ó sọ pé òun ṣe kinní kan. Ẹ ẹ adé adé, àìmọye ní Nàìjíríà tó yẹ pé wọ́n máa ra síbẹ̀ tí wọ́n lọ South Africa bí àbí wọ́n fẹ́ lọ Kenya, wọ́n máa lóun ti gbé travel nìyà.
Àìmọye àwọn tó máa lọ Ghana.
Ghana bẹ́ẹ̀ yẹn.
Tó máa lọ Ghana bẹ́ẹ̀ yẹn, wọ́n máa padà.
Òun náà máa post pé òun gbé travel. Ṣé travel yẹn, ọdún tó bímọ kìíní, tó bímọ kejì fún ẹ, ṣé ó jẹ́ girlfriend tá a máa sọ pé bóyá òṣèlú lórí kò lè fi ìyá ọmọ ẹni náà tó bá gbé travel tiẹ̀ bá ẹni yẹn náà, life ẹni yẹn, ọmọ tóun náà bí fún ẹ ńkọ́? Ọmọ tó fi kárí tó fi dúró, tó fi bí kìíní, tó fi bí kejì fún ẹ, tó fi ṣàbíyẹmọ.
That's it.
It's enough láti sọ pé nǹkan kan ṣe ó ti ń sàn. So àwọn èèyàn, àwọn obìnrin ní láti jókòó. Irú Portable kan ló yẹ kó máa support ní society. Irú Portable kan òun kọ́ ló yẹ kó máa encourage sí àwọn nǹkan burúkú tó ń ṣe yẹn. Obìnrin ní láti jókòó, they have to say no to bully. Portable bully obìnrin ni. Ìyẹn mo sọ pé wọn àti this boy, that man, wọn tó yàtọ̀ sí àwọn náà. Obìnrin yẹn náà máa ń tákù every time, bẹ́ẹ̀ làwọn contest máa praise ẹ̀.
Mo pa gender mi, àfi ká bá àfi ká máa fara wa wálẹ̀ làwa mọ̀.
Ó ti get so làwọn kan máa praise ẹ̀, làwọn máa ṣe kinní pẹ̀lú wọn, because òun náà fẹ́rẹ̀ náà ṣe wípé níyàwó lé ni òun náà níyàwó náà, ìwọ̀n lè handle obìnrin.
Exactly,
So àwọn èèyàn ní láti jókòó. Gbogbo nǹkan tí Portable ń play yẹn, ó kàn manipulate ẹni. So fún ẹni tó bá ní ẹni tí nọ́mbà six ẹ̀ bá pé dáadáa, á mọ̀ pé yes, Portable kan manipulate, ó dẹ̀ ń bully bèbí yẹn ni. Ó ń fẹ́ silent ẹ̀ ni, kò fẹ́ kó sọ̀rọ̀ ibi ọ̀rọ̀ tó yẹ, ibi point tí ẹ bá ti fẹ́ mú jáde, Portable máa block ẹ̀, Ó máa twist ẹ̀, ó máa ṣe wèrè, á pariwo, á ṣe gbogbo ẹ̀.
twist ẹ̀.
Imagine kó bọ́ sórí TikTok tó tún yẹ kó wọ́n ló sọ obìnrin tó ń bá jà kó ṣe gbogbo rádaràda yẹn náà. So ó wà ridiculous, very irritating.
So kí lẹ advice, kí lẹ feel, advice wo lẹ rò pé ẹ ní fún Àṣàbí Simple pẹ̀lú gbogbo?
Tí ọmọ yẹn bá ní, tó bá ní ẹbí o, ẹbí ẹ ní láti sáré lórí ọ̀rẹ́. Kò sí nǹkan tó ń wá nínú life Portable mọ́, because ó máa tún máa worse jù bẹ́ẹ̀ lọ ni.
Because Portable sọ pé òun fẹ́ kó respect òun, òun fẹ́ kó appreciate òun, kó dẹ̀ respect first wife.
So, tó bá jẹ́ Kò sí respect kankan. Kò sí. Adé adé, kò sí nǹkan tó ń jẹ́ respect kankan nínú nǹkan tájọ́ ń fetí ara wa gbọ́, nínú nǹkan tọmọ yẹn ń sọ. Portable ló ń record, kò ṣe fọmọ yẹn ló record, tá a máa sọ pé bí àṣẹ lọmọ yẹn ń pretend. Nínú nǹkan tájọ́ ń gbọ́, máì ọmọ yẹn lọmọ yẹn ń sọ síta. Ó Portable ò fẹ́ obìnrin tó máa lè sọ̀rọ̀, ó fẹ́ máa silent obìnrin ni. Ṣé ẹ lè work ni? Ó gbọ́ tó ń fi first wife tó fi ń ṣe example, ló ti pọ̀ àmọ́ kò ti báyé yẹn jẹ́, ìyẹn ò dẹ̀ níbi tó ń lọ.
Bẹ́ẹ̀ni.
So ìyẹn ló jẹ́ pé ìyẹn ló ń lò, ìyẹn ò dẹ̀ níṣẹ́. But ọmọ ilé ìbá sọ pé life tó náà fẹ́ live nìyẹn, ó máa báyé kárí àwọn yẹn máa bàjẹ́. And Portable dẹ̀ ìmọ̀tò because this kí ni age Portable ṣe fẹ́ yàwó lọ lóṣù wọn máa fẹ́ wọn lọ ni.
Àìgbọ́ tó lóun níyàwó jọ.
Can you just imagine kí ni age yẹn tó Kí ni nǹkan náà?
Kí ló wà lábẹ́ ẹ̀ gan?
Mélòó ni èèrà tó dàbí kí ni? Mélòó ló ń kọ́kọ́ fúnra rẹ̀ complete Portable? Mélòó ni Portable fúnra rẹ̀?
Ìsọmọlọlá size kí lẹ rò pé ó wà lára ẹ̀ nínú one to 15?
Portable kan fúnra rẹ̀, kí ni o Portable fúnra rẹ̀ gan tó bá wà láàrin èrò ẹ̀ lè tètè mọ̀ kó wà mẹ́rin. So mélòó ni complete Portable fúnra rẹ̀ tó fi ń ṣe gbogbo rádaràda tó ń ṣe? Kí ni age ẹ̀? Kí ni? So gbogbo nǹkan tó láì tó ń ṣe yẹn, kí ni nǹkan tí obìnrin gidi, I mean, responsible lady, kí ló ń wá lọ sí irú àwọn side Portable yẹn first place?
Ah.
ròyìn pé tó bá fi gbó ṣe ti bí.
Òun náà ní ibi tí mo sọ pé mo ti kọ́kọ́ parí ẹ̀ wípé àwọn obìnrin tó ń lọ sọ́dọ̀ àwọn Portable, àwọn tó máa ń mu kúmu yẹn náà ni. Torí pé Wọ́n máa ní opportunity láti mú.
Igbó yìí ni.
Ok, wo kí ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ìyàwó ọba ńgbà yẹn tá à ń sọ̀rọ̀ lady queen yẹn. Everybody mọ̀ pé yẹn náà gbogbo nǹkan tó mú nìyẹn. So nǹkan tó ṣe blame ẹ̀, tó ṣe blame Portable púpọ̀ nìyẹn pé wẹ́ nǹkan tí wọ́n jọ mú ni, wọ́n jọ mú, wọ́n jọ ṣe gbogbo rubbish yẹn ni.
Wọ́n jọ mú ni.
But kí eléyìí ṣe tó ti níṣẹ́, tó ti ń build career ẹ̀ bọ̀ before meeting Portable.
Yes, sir.
Now tóbi bá tẹ̀ ṣe mistake yẹ, kò sí anybody tó lè ṣe mistake. Ká tiẹ̀ sọ pé bóyá okay o ṣe mistake, o yà nílé ẹ̀, o ti wí so many things kó tó dé level tó mọ iye ìgbà tí ọmọ ti máa ní issue bẹ́ẹ̀ yẹn, tọmọ yẹn máa sọmọ pé tó ní lè bọ́ sà, torí pé àwọn èèyàn máa ń attack ọmọ yẹn gan fúnra rẹ̀ tó máa ń bu pé kí ló wá dọ̀dọ̀ Portable. So tọmọ yẹn ò bá ṣọ́ra, ọmọ yẹn máa die in silence ni, because àwọn fans ẹ̀ gan bu pé kí ló wá dọ̀dọ̀ Portable. Now Portable tó tún wà lọ́dọ̀ ẹ̀ ń sìn, wọ́n tún bully ẹ̀ ń bẹ̀ because kò ní lè sọ̀rọ̀ nínú marriage yẹn. Náà ọ̀gbọ́n tó sọ pé ṣó ti lọ tọrọ ẹ̀. Now àwọn èèyàn láti máa pick point. Portable lọ sí ọlẹ́ ọmọ lọ tọrọ ọmọ, ó kàn lọ mo ra pa, mo rẹ epo, mo ra, ó ti tọ̀nà ẹ̀sìn kan mí, kò dáhùn ẹ̀sán straight fẹ́ni tó bá gbọ́n. Tí Portable bá lọ tọrọ ẹ̀, Portable máa sọ straight away pé, "Ah, mo ti lọ tọrọ ẹ̀ náà, ìbèrè lọ́rẹ̀ náà, mo ti lọ sọ́dọ̀ àwọn òbí ẹ̀." Portable lọ tọrọ ẹ̀.
Ẹ bọ̀ tẹ má bínú sáà o, kí ni àwọn ìyá yẹn ń wò? Ó bí kìíní, ó bí kejì lílé ọkọ, wọn ò dé lọ́tọ̀ rẹ̀.
Now Ade Ade, let me tell you one life yìí sí tó bá wo most àwọn ọmọ jẹ́ sí àwọn ọmọ tó wà kọ́lọ́run kó ṣàánú ni èyí tó pọ̀ jù náà.
Sir.
Yes, lóòótọ́ ó lè jẹ́ pé problem fault àwọn ìyá láti kékeré, but ṣe kó máa ń dé stage kan nínú àwọn ìyá yìí ò ń ká àwọn ọmọ yẹn mọ́ àìmọye. Then another thing ni pé Ọlọ́run má jẹ́ kárí ibi poverty. Nigeria is at today, poverty ló máa jẹ́ àwọn ìyá mi jẹ́ pé àwọn ọmọ ló ń bọ̀ wọn o. So ìwọ̀nba ló máa lè sọ lórí àwọn ọmọ yẹn. Tó bá ti sọ̀rọ̀ jẹ́ táwọn ọmọ yẹn bá ti bínú mọ́ wọn lọ́wọ́ báyìí, ẹ kíní kan, ẹ fi mílẹ̀ mọ́mí, èyí tí mo ti rí jù ní kíní kan kíní kan, àwọn ìyá yẹn máa tẹ̀ panu mọ́ ni. Because bóyá pálí noodles, pálí Indomie tó fẹ́ gbé wá week, ó lè máa gbé wá mọ́, ó lè lóun bínú pẹ̀lú mọ́mí òun. Bóyá pocket money tó fẹ́ fún, ó lè má fún mọ́, tó àwọn ìyá máa panu mọ́. Èyí tó máa ń pọ̀ jù láwọn ìyá nìyẹn, tó máa ń pọ̀ jù. So ìyẹn ló ń ṣẹlẹ̀ lórí most àwọn ọmọ ìsìn. So ó possible kẹ́ pé ìyá ọmọ yẹn tó bá yẹ kó sì ní o, kí ìyá yẹn kẹ́nu ìyá yẹn má kà. Then àwọn ìyá mi gan wà tó yẹ pé àgbàlagbà ni wọ́n, tẹ̀ mọ́kàn tó ń lọ lórí social media, kò tẹ̀ àwọn tẹ̀ ní access sí social, kò tẹ̀ sí ètò kan wọn. You don't know nothing, but ṣe bó sì ní ẹbí? Ok, ṣé kò lẹ́gbọ̀n ni, àbí kò lábúrò ni, àbí ṣe ní life àwọn yẹn náà kúkú wọ́n wọ̀ síbẹ̀ náà táwọn náà lè pe ẹbí wọn sí ìjókòó? Tó mú sọ pé tó bá sì ní ẹbí gidi o, this is high time for them láti pe ọmọ yẹn, láti sọ èyí tó bá jẹ́ àwọn ọ̀rọ̀ burúkú, àwọn ọ̀rọ̀ tí ikú ń bọ́ títí ẹ̀ fi ń di tọ́ni láti sọ fọ́mọ yìí. Even àwọn tó bá choose bóyá ní industry ni or anywhere, pé godmother, godfather nìkan tí gbogbo wọn máa láti pè tán láti sọ, tán láti bá sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀, nígbà tí yẹn gan lòún ṣe máa fi jókòó, tó ṣe máa mọ̀ pé no, òun ò sí in the right place.
Sí the right place.
Á lè move on pẹ̀lú life ẹ̀, because tẹ bá sọ pé kinní ó máa tún ẹ ká tó wọn bá díẹ̀ sí, ó máa tún wọ́n tó máa tún ṣe wèrè míì.
Ó ga o. Ẹ bọ̀ bóyá òun wò ó pé ọmọ tóun bí, òun ò fẹ́ máa kó wọn káàkiri, tá a bá wò fún dáàgùn ńkọ́?
My dear, My dear, ibi tí most àwọn ìyá tó kọjá, ibi tí ìyá tó ń jẹ dè ní ìní yẹn, ẹni tó bá gbọ́n, tó bá sọ pé torí pé ibi tó bímọ sí, ṣùgbọ́n pé ní life nígbà míì, fẹ́ni tó bá ń jẹ́ ẹni tó ní ìrònú dáadáa, àwọn ọkùnrin kan lè wà tó yẹ pé Ọlọ́run máa kọ̀ yín pọ̀ ní fífẹ́, kó jẹ́ pé ọmọ lẹ́kùn jẹ́ra yín. Tí ìwọ bá wá ń wò ní ìwò pókè, ah, ọmọ bímọ síbẹ̀ mi nílọ, ah, wàá jẹ móró ètò máa dájú móró lọ lọ́wọ́. Ok, ẹ sọ fún mi, ẹ wo rí àwọn ọmọ ẹ̀bọ́ ìdíje chicken àbí àwọn obìnrin wo ló ń fẹ́ ra wọn? Kí ni ìyẹn náà àti Portable fi yàtọ̀ síra wọn? Kí àwọn obìnrin kan kó sọ́wọ́. Ẹ̀hẹ́, kí ni Portable náà? No, because àwọn obìnrin kan kó sọ́wọ́ gbogbo àwọn yẹn náà sí, kí ló wá débẹ̀ at the first place? Ṣé ọmọ téèyàn bá tọ́ gidi, téèyàn tọ́ gidi, ṣọ àárín ní ọ̀dọ̀ àwọn, àárín lọ́dọ̀ àwọn people yẹn?
Ó ga o.
So that is the problem. So kò sí nǹkan tó ń jẹ́ love. Ìwàkiwà lọ́wọ́ lọ́dọ̀ wọn, bóyá wọ́n fún wọn gbómu, bóyá wọ́n fún wọn ní smoke mú bì kan tó ti jọ pàdé, ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. Àgbóyè mi ò lè ní family sẹ́kí Portable dídí aṣọ ẹ̀mú fojú obìnrin, màá kọ́ lẹ́bí jọ́nà ni. No, Portable báwo? Bọ́yọ̀ kì í wẹ̀ náà, bọ́yọ̀ kì í wẹ̀, ẹgbẹ́ every time ló ń jáde. Ẹni tó yẹ kó wọn àti ẹ̀jọ́ fẹ́ra wọn, òun jọ ní ìyá wọn tọ́jọ́ máa ń pè elépè lórí Facebook, ẹni tó yẹ kó jọ fẹ́ra wọn nìyẹn, tọ́jọ́ fit ara wọn, tọ́jọ́ máa fúnra wọn wòtòwòtò, ẹni tọ́jọ́ máa fúnra wọn wòtòwòtò, tọ́jọ́ tọ́ síra wọn nìyẹn. Ìyẹn gangan lọ́nà ló yẹ kó ṣe fúnra wọn. Yes, bàbá combination tó mad ni táwọn méjì tó bá jọ fẹ́ra wọn. Wọ́n á ṣe wèrè táyà táwọn
Ṣé wèrè ṣé wèrè bí pàdé.
Ẹhẹ́n, ìwèrè ló fi ń wo wèrè. Àwọn tó yẹ kí Táyé Currency kọrin yẹn fún nìyẹn pé wèrè ló fi ń wo wèrè. Àwọn méjì yẹn lẹ́kọ̀ọ́ fún.
Ló bá
So that's how it works. Wọn náà wá ṣàánú wa. So àwọn obìnrin wá ní láti jókòó, tọmọ yẹn bá wà lórí irú àwọn show báyìí, kó jókòó, kó lọ ronú ara ẹ̀ wò, kó ó á ṣe gbogbo nǹkan dáadáa nígbèsí ayé tó bá mú bọ̀ pẹ̀lú láìfẹ́. Bọ́ tó bá jọ ń jókòó pé torí pé òun ti bímọ kan síbẹ̀, oh my goodness, wo á jẹ sọ́nà báyà, because bàbá yẹn máa bully ẹ̀ pa. Nǹkan tó máa ṣe fún wọn nìyẹn. Tó bá ti dán pẹ̀lú wọn, ó máa bully wọn ni. Then wọ́n bá ogbó tọ́wọ́ bá wọn ṣe ní tọ́wọ́ bá ṣọ́ra àgbọ̀ pẹ̀lú máa ń gba gbogbo ẹ̀ lọ́wọ́ wọn, because ó máa fẹ́ káyé wọn bàjẹ́ ni. Kọ́ máa rọ̀ náà lọ, kóun lè wá padà fi wọn máa ṣe ẹ̀yẹ. Gbogbo wọn ló ń lò gbọ́dọ̀ máa ń ṣó ẹ̀ fẹ́ everybody, ó máa ń jẹ́ kí everybody mọ̀ ojoojúmọ́ òun gbogbo nǹkan lòun fi ń wá owó.
From one babaláwo to the other ni. Kò lè hide ẹ̀, ó hide ẹ̀ náà.
Àfa lọ sẹ̀lẹ̀.
Kò lọ, kò lè hide ẹ̀. So that is the problem. So àwọn èèyàn ní láti jókòó kọ́ ronú gbèsè ayé wọn o.
In fact.
It is well. Ọlọ́run á fún wa ṣe.
Thank you so very much, sir. Thank you.
You're highly welcome.
For that positive contribution. Thank you, sir. Well, I learned a lot.
Ọlọ́run ṣàánú wa.
Ẹ ṣé gan. See you soon.
It is well, sis. All right then.
Yes, sir. Ẹ ṣé gan, sir. Wow. And pé wọ́n ti bá break it down. Wọ́n ti break it down from a man's perspective, and honestly, gbogbo is correct. So, Toluwa Lokwe said, poverty is the bone of this, is the bane or what? You did that down. It's the bane of this nonsense. The parents are not in position to raise better kids because they feed off these children. Parents like Portable and Shabis can't say nothing because they don't even see anything wrong with the lives they are living because they even did worse as parents themselves. Ah, ìfẹ́ náà ni, ẹ mọ̀ pé ìfẹ́ yìí is a terrible something. Kò easy. Hello, should I put you on speaker? All right, ma, please go ahead.
Ẹ kú ètò.
Yes, ma.
So, uncle tó sọ̀rọ̀ tán sí yẹn, wọ́n ti sọ̀rọ̀, wọn ò ní sọ̀rọ̀ tán lágbára Ọlọ́run.
Àmín o.
Wọ́n ti hit nail on the head. Ṣé rí, èmi ti study Portable pé he want to subject all those women. Ó fẹ́ suppress ògo wọn, kò tiẹ̀ fẹ́ kán, ó fẹ́ kán wà 100% accountable to him in the sense that nǹkan tó bá sọ náà ni ẹ̀ka bẹ́ẹ̀ gé ṣe understand. Wọn ò gbúdọ̀ gbérí. Tó ó ti ẹni tó bá ń gbérí yẹn, ó ti rí wọn as a threat. Pé wọn ò fẹ́ gbọ́ràn sóhun lẹ́nu, Wọn ò fẹ́ listen, wọn ò fẹ́ ṣe gbá ẹni gbogbo nǹkan tó sọ, you must respect me, you must respect ẹni tó bá ń lé, you must find me ní kò dáa pé kó respect ẹni tó bá ń lé o, but ó ti subject wọn to zero level.
Sóhun lẹ́nu.
Ẹni pé Queen Dami yẹn nínú TikTok chat ló ti lọ sọ̀rọ̀. Queen Dami tó ti parọ́ mọ́, tó ti sọ pé ó yan àlè nígbà tó wà pẹ̀lú ẹ. Nísìnyí mọ̀ bóyá ẹ gbọ́ kó wá sọ pé lóòótọ́ Dami ò yan àlè o, pé kò bẹ́ anybody sùn. So ó tó bá ti rí wípé a máa ti rí wọn as a threat pé ẹ̀ẹ́n ilé ẹ̀ ti fẹ́ máa ga ju onírè lọ àbí never, you look for a way to bring them down. Nǹkan tó tí Àṣàbí Simple bá dẹ̀ ṣọ́ra lọ́dọ̀ ẹ̀, ó fẹ́ ba career ẹ̀ jẹ́ tán. Because pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe, àwọn èèyàn máa sá fún pé, "Ah, mi ò fẹ́ wà la Portable o, mi ò fẹ́ wà la Portable o." Wọn ò ní fẹ́ pè síṣẹ́, wọ́n máa sá fún, wọ́n máa avoid ẹ̀. Yes, ẹ wo nǹkan tó ṣe fọ́dún náà, Adékọ́lá, kí ni mi ìyẹn sì sọ tó ti sáré bọ́ta fẹ́ máa drag yẹn? Ṣé yẹn máa fẹ́ pè síṣẹ́ mọ́? Díẹ̀ díẹ̀ díẹ̀, báwo yẹn ṣe máa withdraw nìyẹn. So ó sì ń rí ní rí pé ó sì nílé dá nǹkan ṣe fúnra ẹ̀, ó sì ní say, ó fẹ́ subject ẹ̀ tán pátápátá pátápátá pátápátá. So tó bá sọ one, kó mute, kó má lè sọ̀rọ̀, kó jẹ́ pé tó bá fẹ́ jẹun, tó bá fẹ́ mu mi, tó bá fẹ́ ṣe anything, ọwọ́ ẹ̀ ló wà. And by that time, tí ọkùnrin bá ti gba ìjẹ lẹ́nu obìnrin, ó ti tán nìyẹn. You will not have a choice than to bow to everything he says. Tó ti mọ̀ pé òun ti make a handicap, o ò lè ṣe nǹkan kan without òun. So nǹkan tó fẹ́ ṣe gangan nìyẹn. Lady yẹn dẹ̀ ni kò gbọ́. Ẹ rí pé ó kì í sìn tábánikà wo practical example, ìgbà wo ni Portable bẹ̀rẹ̀ sí ní rain? Ìgbà tó kọ Zazuze kọ́ ni? Àbí ẹjọ́ tó ti ń rain before that time? Bẹ́ẹ̀ mi ni mi ò mọ̀. Ìgbà tó ń kọ́ Zazuze ló bẹ̀rẹ̀ sí ní rain aláwọ̀.
Sister Bosede, I can see your comment. Please go ahead.
Even though Ashabi Simple is not someone I know like that, but at least lady yẹn ti ní fame titi ẹ̀ before. Ẹni bó ṣe ń tẹ̀lé láti fẹ́ máa claim glory pé òun lòun make ẹ̀, òun lòun make ẹ̀ who she is. Whereas it's the opposite. Queen Dami yẹn náà, ẹ wo bó ṣe rubbish lady yẹn, ẹ wo bó ṣe rubbish ẹ̀. And káwọn people yẹn lọ kún fàdúrà bí uncle yẹn ṣe sọ, kán lọ ṣe, kán lọ rìn. Àìjẹ́bẹ̀ tán bá fi sílẹ̀, wọn ní tiẹ̀ ní lówó ní rògbò lò rárá mọ́. Ó kán lọ because ó ẹ̀gbọ́n tó ń fọ́nu ni a lè sọ pé threat ni, bí empty threat ni, kó má jẹ́ empty threat tó ń sọ pé ẹni tó bá gorí wọn, wọ́n di àdótòṣì nìyẹn, wọn ò lè rọ́wọ́ mú.
Imagine.
Stylishly, ó ń lé àwọn èèyàn kúrò lára àwọn ladies pé tó bá tẹ̀ fi wọ́n sílẹ̀, tó bá tẹ̀ fòun sílẹ̀, àwọn èèyàn á máa bẹ̀rù láti fẹ́ fẹ́ wọn because wọ́n máa pé ẹ́ ó gbọ́n kan tí Portable sọ ni pé ẹni tó bá ti fẹ́, ẹni tó bá ti bá sùn kò lè ṣoríire mọ́.
Away.
Àwọn ọkùnrin náà máa sá fáwọn ladies yẹn. Tó mọ nǹkan tó ń ṣe is a very manipulative guy.
Very manipulative.
Very manipulative guy. Ó dẹ̀ fẹ́ ridicule àwọn obìnrin yẹn, sọ wọ́n to nothing, to zero. It's either me or nobody. If you leave me, you should not be anything meaningful. So àwọn tó ń bá sùn, èmi àwọn lèmi kà because he's a very dirty looking guy. Looking at him, his look is dirty. Oh, dirty. In fact, ọkùnrin yẹn ti sọ̀rọ̀ tán. Ó kò dàbí ẹni tó ń wẹ̀. Very dirty looking guy. Ẹ fídíò ẹ̀ nígbà tó ń gbọ́nà jí márúwá tó ṣe tán já sí òò. Ẹjọ́ tó lọ́ọ́ ṣèkọ́ táwọn obìnrin jókòó tì náà nìyẹn.
Ó ti fi kókó sábà ìfìsì ẹ̀.
Ọlọ́run, kò look neat. Kò sí bó ṣe lè wọṣọ tó lè múra tó kò kí look neat.
Lóun ṣe three song.
Ó ṣáà máa rí àga àga ni, ó máa look khaki ṣá ni.
So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gba tí mo gbọ́ gbogbo voice note yẹn tí lady yẹn tó sọ pé "I want you, I want you," mo pẹ́ gbà mí. Kò ń ṣe pé ó ti fẹ́ níṣu lọ́kà o. Kábàá sọ pé bóyá ó ti fẹ́ níṣu lọ́kà, pé bóyá ó ti ṣẹ̀tọ́ lé lórí. I want you. And you go nowhere.
Baby, I need you.
And point yẹn, mo ní, "Ah no, this is crazy. I want you, you go nowhere. On top wetin?"
Oh baby, I need you.
Ṣe nígbà kan ló fìgbà kan bọ́ta tó pariwo síta pé kò kí ń, ìgbà kan ló fìgbà kan bọ́ta síta tó pariwo pé kò kí ń ṣe pé Portable máa ń fún lówó bẹ́ẹ̀ yẹn náà.
Bẹ́ẹ̀ni.
A máa fi nǹkan trick wọn. Ẹgbọ́n lórí TikTok chat yẹn tó ní yẹn mọ́tò ẹ̀, tó bá ti mọ́tò tí mọ́tò ti wà nílẹ̀ tóun fẹ́ gbé fún, tó bá ti fẹ́ gbé òun fẹ́ gbé mọ́tò fún, ó máa misbehave. Is a lie.
Irọ́ ló pa.
Irọ́ ni, irọ́ ni gbogbo àwọn nǹkan wọ̀nyẹn.
Irọ́ ló pa. Irọ́ ló pa.
So that tí yẹn bá fẹ́ nírìtí pé òun fẹ́ lọ, á tún wò pé à bí èmi dẹ̀ ni mi ò ní sùúrù, bí ẹ kí n tún ní sùúrù, bó tiẹ̀ jẹ́ nǹkan kan màá rí gbà lọ́wọ́ ẹ̀.
Tọ́lá mi ṣọ́ọ̀tàn
Irọ́ irú wọn yẹn, wọn ò ní nǹkan kan tó fẹ́ fún wọn. Kò sí nǹkan kan tó fẹ́ fún. Ó kàn fẹ́ lò ó, kàn fẹ́ subject ẹ̀ to ridicule ni so that ìyẹn ò ní lè move ahead.
Exactly, sis.
So kò yé mi bí àwọn tó ń fẹ́ gan their right senses. Even Bẹ́wàjì tó fẹ́ gan, gbà tó ní ó dúró tòun gan, kò ì worst fún bí eléyìí. Yàmàyàmá ló ń ṣe ń sìn, yàmàyàmá gidi. Ah, èmi ò ríro eléyìí o. Bóyá ó lè gbọ́ tèmi fìbílì rẹ̀ pé bóyá ó ń lo nǹkan fi fẹ́ àwọn people yẹn ni. Ẹ máa wọ àwọn ọmọ gidi tó ń fẹ́, àwọn babes gidi. Ẹ wá subject ara yín sírú Portable, Portable dirty looking, dirty looking guy.
Ave Maria said the body odor will be bad. Wallahi. But sis, let me ask you a question. Hello? Hello? Hello, sis. Hello? Ah, network. Hello? Are you there? Hello, sis. Ah, network. Hello? Ó ti lọ. Ẹ jẹ́ kí n. I think we still have like two more videos to listen to. Lórí TikTok tí àwọn blogger yìí ṣá. Ó ti ní tóun bá ṣe update, òun ò ta sí anybody. Oh, I'm sorry. Ẹ jẹ́ kí a lọ sí number 7 lágbọ́dé. Okay, where is it? 1, 2, 3, 4, 5, 6, 7. Okay, number 7 lágbọ́dé. Hello? Hello, sis. You're on speaker already. How are you?
Ẹ kú àtàrọ̀.
Yeah.
I'm fine.
Okay, ma.
One for the Portable kò ṣojú lásán ló fi ń fẹ́ àwọn people yìí o, honestly. Kì í ṣe ojú lásán. The way ẹ tẹ̀ rí bó ṣe máa ń sọ̀rọ̀ ní gan. Ẹ́ ó kẹ́ ẹ tẹ̀ wo Portable yẹn gan.
Mọ̀mí Ọláwùmí, sorry, ma. Mọ̀mí Ọláwùmí Afọlábí, she needs 4 million and was given 1.5. Ààrẹ lára ẹ̀yà mi, ààrẹ ni tí ó ní di 4 million tọkọ òtí ẹ̀dẹ̀ ₦1 gan kọ ò lè fún. Ẹ Mr. Ọláwùmí, make una no insult ìdààmú àdúgbò mi. Yẹn ló ń bá yín sọ. Mo gbọ́ yín jàre, sis.
Ọ ìyẹn nọ́mbà yẹn gan. Ó dà pé oògùn ló fi ń fẹ́ wọn because èèyàn ṣe máa fine bẹ́ẹ̀ yẹn. Ẹ ló máa fẹ́ irú Portable yẹn. I don't understand. Ẹ kí náà kó jẹ lára ẹ̀ gan? Kí náà kó jẹ? It's not even presentable. Kéèyàn tẹ̀ fẹ́ gbọ́ ẹ̀ meet my husband. Husband ń dà. Tó yẹ pé tí gbó bá yí lórí ẹ̀ báyìí, anything ló lè sọ.
Presentable kọ́ ló fẹ́ ṣe, Sister Bọ́sẹ̀dé.
I would Like Kò presentable.
Okay, wait. What are the things? I don't know. What are the things you think a woman should check out for in a man? Like, okay, fine, presentable. I don't think we need to look at how presentable a man is. So to the part four. Do you understand?
Ẹ ṣe tẹ̀ rí, ó gbọ́dọ̀, ọkùnrin gbọ́dọ̀ níwà tó dáa. Can you hear me?
Yeah.
Ọkùnrin gbọ́dọ̀ níwà tó dáa. Kó níwà tó dáa, kì í ṣe pé kó máa dis. Ẹ̀yin náà wo bó ṣe bú dámì nígbà yẹn pé wọn ò ní POP nílé wọn. Can you imagine? Ṣọ́kọ nìyẹn ẹ àbí sanwó nù?
Ọkọ ni ó ṣe threesome. Ọkọ ni.
As a matter of fact gan, ọkọ ọ̀run gan better bó ṣe wà yẹn. Kéèyàn lọ́kọ ọ̀run ló better Portable bó ṣe wà yẹn. Ẹ á ti mọ̀ pé ọkọ ọ̀run ò lè máa dààmú ọ̀run láti máa dààmú bọ́ irú Portable yẹn dààmú ayé ni. Ẹ kò gbọdọ̀ rọ́kùnrin pẹ̀lú àwọn yẹn. Even business partner á ti rubbish wọn. Kí ló lè kí la gbé, kí la jù gan-an lórí gbogbo bó ṣe rí rágaràga yẹn náà? Ẹ wàá dẹ̀ máa sọ̀rọ̀ sí wọn, wàá máa ṣe kíní tí ò bá ṣe pé oògùn ló fi fẹ́. Báwo la ṣàgbá ṣe máa sọ pé òun ò go anywhere? I don't understand. Ṣọkùnrin ti tán láyé ni, my sister?
Ó ní "I want you. You go nowhere."
Even me wey ugly like this, bí ṣe ugly tó, èmi lè gba Portable lọ́kọ. Kí ló lè tó yẹn? Ká má pàdé mọ́ ni. Àbá, kí ló
Àtàbọ̀sẹ̀dé, kí ló ṣẹlẹ̀? Èèyàn máa ní Portable ó máa lówó lọ́wọ́.
Front move. Àṣàbí kò ní dáa, kò ní dáa fowó ẹ̀ egun bí ayé kóyàn lówó kó má ní fọkànbalẹ̀ nílé ọkọ. Kí ni wèrè gan?
Ó máa lówó lọ́wọ́.
Àṣàbí, wo, pursue your career. Àìmọye deal gidi tó ti máa bàjẹ́ fún lady yẹn. Ẹ̀yin náà wo bó ṣe drag Ọdúnládé. Tó bá jẹ́ pé deal ńlá náà fẹ́ fi ọmọ yẹn sí, bó ṣe ó ti block ẹ̀ automatically. Kí ló ṣẹlẹ̀ gan? Ṣé àròkọ tó jẹ́ wípé òun gan látún máa pè fún wèé fúyàwó ẹ̀ gan ni tá tún máa root fúyàwó ẹ̀ pé kó dáa fún ẹ bọ̀? Òun ó fẹ́ kó wọn sábẹ́ bedroom slippers. Òun tí ò tí ì dá tó fẹ́ fún yàn sábẹ́, fẹ́ fi yàn sábẹ́ bedroom slippers. Always feel like as if he's the one that made them. Ẹ Àṣàbí ti lórúkọ kó tó zazu sẹ. Ta ló mọ̀ ìyá ẹ̀? Ta ló mọ̀ èkó ló ẹ̀ lọ́yọ̀ọ́? Ìwọ náà dà? Ẹ tó o bá kọ zazu sẹ, ṣáfẹ́ mọ bó ṣe jẹ́ ni. Ẹ wàá dẹ̀ máa sọ wípé ìwọ ògo wọn fẹ́ ganu sógo ẹ, ògo ẹ ló blow. Ó blow wèrè. Tó bá gbọ́ pò transformer àdúgbò yín ló ń dún, kì í ṣe wọ. Wàá dẹ̀ máa rubbish àwọn Fine fine girl yẹn, àwọn ọkùnrin tó straight gan, tó níwà gan, tó bá yẹ pé bí kọ́lọ̀ ń ṣàánú èèyàn gan ni ẹ ẹni lórí òní fìlà lọ́rọ̀ ilé ayé yìí. Ẹ àwọn obìnrin tó bá ti dá mi mọ̀rí síta ṣe ń bọ́ sọ́wọ́ ọwọ́ àwọn ọkùnrin gidi, I don't understand. Ṣé bẹ́ẹ̀ lẹ̀ṣẹ̀ wá ṣe pọ̀ tó ni? Ẹ wọ́n tó bá ti fẹ́ tọkọ bá fẹ́ wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn rádaràda, àwọn tí ò tẹ̀ gbádùn, tí ò ní làákàyè, tó sínwín, tí ò ṣe ṣìnà, wá ṣe wá máa ba ayé èèyàn jẹ́. I don't understand. Kí ló dé? Ṣáńgẹ́lì tó ń pín ọkọ̀ òpin dáadáa ni ẹ Àṣàbí.
Bóyá àwo dáadáa ni.
Anywhere, move front. Àṣàbí, move front. You can do it. You will see a better man that tó better Portable, tá tún lè assist career ẹ̀, kì í ṣe lè ta máa paná ògo mọ́yàn ẹ. Èèyàn tí ẹ gbọ́dọ̀ lọ sí ṣòru gan, kángẹ́lì máa gbére bọ̀, irú Portable ní áńgẹ́lì máa ya padà nínú àbá. Kí ló dé? Ah ah. Kí òun ẹ̀ tún gbọ́ kan tó sọ tó ní ẹ̀ ó láti ṣiṣẹ́ lọ nínú 7 days in a week. Ó ní 6 days yẹn tó bá ti wá rẹ̀ òun tí mu kókó gbà tó mu kókó sáńbà kò ní wálé. So ìgbà tó ṣe kinní kan ẹ̀ tó òṣòwò ara máa kàn who you be ẹ̀ nírú wọn yẹn náà, káwọn obìnrin máa dùn ẹ́, kán tún máa jà lórí ìwọ. Ọlọ́run máa kú sùúrù níbi tó wà o. Babaláwo tó fẹ́ ṣe try o. Ó gbìyànjú nínú life ẹ̀, ó gbìyànjú nínú life ẹ̀.
Ẹ dúró náà.
Bí kò
Sister Bọ́sẹ̀, ṣe ẹ dúró náà. Ṣé Portable bó ṣe wà yẹn, ṣé kò ṣe potential suitor, potential husband ni? Kò yé mi.
Wèrè wo gan o bó ṣe wà yẹn, kí kọjá pé bí a bọ́ ṣe fẹ́ pín ọkọ, bí a mo lọ ṣe oògùn, mo lọ gbàdúrà níbi kankan, wá sọ pé tí n bá kọ́kọ́ jírí òun lọ́kọ mi, kí wá kó wá gbọ́ bàbà lẹ́nu ọ̀nà mi, kí wá sílẹ̀ kó lọ́jọ́ Portable yẹn máa palẹ̀kùn dé mi, bóyá kí ya remain single. Kí ló ṣẹlẹ̀?
But no, but to be candid, but to be candid, sis, Portable ṣì Portable better now.
tó bá ti lọ́ọ̀bù wọn lé ní tó bá dọ̀là á tún bú wọn.
Portable ṣì wà okay. Pé tó bá pé ó stop wérélísm tó ń ṣe ni, is at least ó wà okay. Ó ṣáà níṣẹ́ lọ́wọ́.
Báwo ló ṣe wá fẹ́ ṣé wá jẹni tó fẹ́ stop wèrèlism báyìí? Ìjọ ṣẹ́nìyẹn jẹni tó fẹ́ stop wèrèlism ẹ́ tá máa ní òun ògo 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 ni mí ẹ bàbá bẹ̀ the nation. Kí la gbé, kí la jù gan ẹ́? Àṣàbí, you can do this. Just move on. Ọlọ́run á pèsè ọkọ gidi fún ẹ. Ọlọ́run bẹ́ẹ̀ ṣe náà ò tí kò ṣe pé bí a ò ti bímọ bí mẹ́jọ àbí mẹ́fà fún.
Ẹ má gbàgbé pé ó ti bímọ méjì o. Ó ti bímọ méjì o.
Ọlọ́run á ṣèyanu sis, Ọlọ́run á ṣèyanu. Kó move forward, kí career ẹ lè move forward. Tó bá ṣì wà lọ́dọ̀ Portable, Àṣàbí ò lè blow o, kì í ṣe pé o kò lè blow, because àwọn tó bá yẹ kó gbógun ẹ̀ jáde, Portable máa rò pọ́n bá sùn ní o. Ó máa rò pọ́n bá sùn ní. Àwọn tó bá yẹ kó ṣoore fún, á máa rò pé wọ́n bá wọn sùn ní, tí ọ̀rọ̀ dẹ̀ rí bẹ́ẹ̀. Ṣé gbogbo obìnrin ló ń ṣe ṣìnà ni ẹ́? Portable ó ti believe pé bóun ṣe wà yẹn, torí pé òun ti ní wọn lọ́wọ́ bẹ́ẹ̀, pé ìwọ̀n náà máa gbé pé wọ́n á máa ṣe ń ta. Nǹkan tó believe nìyẹn, nǹkan tó believe nìyẹn. Ká dẹ̀ máa sọ̀rọ̀ pé kíní.
Apart from that, sis, let me say something there. Apart from that, most of our men are jealous. Kẹ́ tó lè rọ́kùnrin tó jẹ́ pé ó máa ṣíyàwó ẹ̀ lẹ̀, especially ìyàwó tó bá ń ṣe irú iṣẹ́ tí Àṣàbí ń ṣe, ó máa hard o. Ó máa hard. Let's be sincere. Because most of them, they are jealous.
Ẹni tó bá kò ṣe
Ìmí gan ò ní jẹ́ kó ṣe mọ́.
ẹ bọ̀ ṣé wá rí tọ̀dọ̀ ti tiẹ̀ yìí, ọ̀rọ̀ tọ̀dọ̀ tiẹ̀ yìí, ó ti wá pọ̀ jù. Kí ló ṣẹlẹ̀ gangan? And the way I don't like the way tí Portable ṣe máa ń disgrace wọn yẹn, ó ti máa ń pọ̀ jù. Ẹ̀yin náà wá dúró nǹkan tó ṣe fún Dami. Ha, ó ní wọn ò ní POP nìbàdàn, ilé wọn ò ní POP, ilé kinní kan kinní kan, ilé igbá kan àwò kan. Kí ló ṣẹlẹ̀? At that moment tí Portable bá ti fẹ́ sọ̀rọ̀, á kò da gbogbo ẹlẹ́ni wàrà, kò ní ẹnu ẹ̀, ò ní break, kò ní anything, kò ní full stop, kò ní kọ́mọ́ bó ṣe wà yẹn, kò ní nǹkan àṣírí. Ẹni bá ìyàwó Portable tó bá fẹ́ ṣe nǹkan, kúkú lọ sí Àgídìgbò, kọ́kọ́ lọ announce ara ẹ̀ ń bẹ̀. I don't know how they cope with him at home o. Even God, the one tó wà nílé gan tó Bẹ́wàjì, I don't know how she cope. Mi mọ bọ́n ṣe ń manage ara wọn. But I don't understand. So Àṣàbí, if you want your career to move forward, túrò dáadáa sis, túrò, you can do this, túrò. Ó má jẹ́ kí irú àwọn ilé máa pa náà gbómú ẹ lára. Sis, ẹ kó ètò jàre.
Hey, ẹ ṣé gan. Thank you so much, sis. Okay, it's been interesting. Sister Laomi, I disagree with you. Which name Asabi gets before? Asabi lórúkọ, Sister Laomi. No, jokes apart. Let's be sincere. Let's be sincere. Àṣàbí tí ń ṣe film kó tó di pé Portable, ká tó gbọ́ orúkọ Portable. Portable lè máa ṣe ọmọ làálàá mi níbi tó ti ń ṣe. But we know, I know Àṣàbí Simple as an actress. I know her. Mo ti gbàgbé fíìmù kan tó ṣe ń gbà yẹn. Fíìmù yẹn, ó ṣe pẹ̀lú àwọn Kelvin Ikeduba. Like, ọmọ líle ló máa ń ṣe nu fíìmù. Tẹ́ bá fẹ́ mọ Àṣàbí Simple, if you go back to the 2021, 2020, 2020, 2021 ni mo mọ Àṣàbí ní gbogbo gba COVID yẹn. Na àwọn films yẹn, ó ṣe films bẹ́ẹ̀ nínú àwọn Six Men Squad kìíní kan obìnrin, she's always there. She's ṣẹmọ àwọn líle parts yẹn làṣàbí máa ń ṣe. So Àṣàbí ti ń ṣe film kó tó di pé ó pàdé Portable. Ẹ má jẹ́ ká sọ pé, ẹ má jẹ́ ká ní which name Àṣàbí get. She get name before they meet each other. Ó ti yé yín. Then Mommy Aramide said, "I want to disagree with that statement that we don't have to consider how presentable a man is before falling for him. It's a no-no. Women do consider how presentable their men look." So now, Mommy Aramide, yes, some women do that, but do you know that majority of us, we have failed and we have fell for the wrong man because of that thing called presentable? We want to look, we want to make sure our man is very presentable. And then when you ask, I mean, you ask me and ask somebody else that what you understand by the word a man being presentable, the first thing we come and tell you is the man has to be very good looking, he has to be handsome, he has to be able to take breath away. And all those things are what? They are just minor things that we need to look out for in a man.
Let's be sincere. How many of àwa obìnrin tá a fẹ́ ọkọ tó wá ń sùn, how many of us ni à ń sùn, tá à ń sùn dáadáa, tá à ń hanrun lórí bed? Majority of us are always looking at, especially when that man, that handsome, presentable guy is now very when he's rich and wealthy. Forget. How many of us lérò pé ó máa jáde tó jẹ́ pé he's okay, he's made, and he drives out of the house every morning? You think your mind will not be like, "Ah, Ọlọ́run, Ọlọ́run mọ̀ bí tí bàbá lágbájá, Ọlọ́run mọ̀ bí tí bọ̀bọ̀ ìgbà lọ báyìí"? Ọkàn ò ní balẹ̀, because bí òpin obìnrin, obìnrin á pè é tí ò bá òun ṣe gan, wá gbé wá bá pé gbàgbé. Oh, do you get what I'm trying to say? So for me, I always tell people pé, and aside that, I always tell people pé if you tabala ń wá bọ́kùnrin ṣe bó ọkùnrin wà, ó wà presentable, tó bá jẹ́ ní tá a fẹ́ wò nìyẹn, many of us will keep going into the wrong relationship and will keep falling into the wrong marriage, tó jẹ́ pé at the end of the day, àwọn key things tó yẹ ká look out for, hello, a ní farabalẹ̀ wò. The fact that bọ̀bọ̀ yẹn fine, ó ní beard, ó ní mustache, ó fi irun mú ṣe fence, you know those kind of fence ètè gbogbo ẹ̀yẹn, that's what we'll be looking out for. Yẹn làwọn máa ranjú mọ́. Ìwà tó yẹ ká wò pé ṣó ni, so many things tó yẹ ká check lára ara wa, compatibility tó yẹ ká check pé ṣó wà, ah, nílé wò ó, because like what we're saying, a man looks so presentable, very handsome, very good looking, cute, loving, and at the end of the day, that man is not sexually active. Some ladies will still go and say, "Let me go and marry him." Why? Because he's good looking. You look at him, kò sọ́kùnrin tó máa rí obìnrin tó máa rí lẹ́gbẹ̀ẹ́ tí ò ní fọgbọ́n ha. You get what I'm trying to say? Torí ẹ̀ lèmi ṣe sọ yí pé bọ́kùnrin ọkùnrin wà presentable, ìyẹn I don't think it's part of àwọn nǹkan tó yẹ káwọ obìnrin ká ranjú mọ́ pé ọkùnrin gbọ́dọ̀ wà ká tó fẹ́, ó gbọ́dọ̀ this, ó gbọ́dọ̀ that. Àmọ́ iye ìyà ló ti kó jẹ so many people. That's my own opinion o. That's my own opinion about it. Reason tí mo fi sọ nǹkan tí mo sọ nìyẹn o. Make una ṣó ti yé yín mà? Okay, ẹ jẹ́ ká continue. For calling to tell you about the story. I know them from day one. See, but Sister Laomi, now Ashabi carry herself go meet Portable. The fact remains that Portable like it. Portable dẹ̀ bá ní nǹkan pọ̀. Portable fún lóyún. Ṣé understand? Ṣé rí one thing tí mo rí àwa obìnrin, òun ni pé ṣé rí tí nǹkan bá ṣẹlẹ̀ láàárín obìnrin àti ọkùnrin, èyí tó yẹ kí a try as much as possible ká fi ká ṣe ká mú ta ṣarán fáṣarán, àbí báwo máa ń sọ̀rọ̀ yẹn, ká mú ta ṣarán fáṣarán, àbí ká ṣe kinní tó yẹn, a máa ń kọ́kọ́ fẹ́ wá blames, a máa ń kọ́kọ́ fẹ́ put blame sórí obìnrin náà, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Anybody ló lè lọ bára wọn. Tó bá mi, mo lè tí bá like bọ̀bọ̀, tí bá like iṣẹ́ bọ̀bọ̀, tí mo dẹ̀ mọ́ bọ̀ sis, tí mo dẹ̀ feel pé mo lè bá bọ̀bọ̀ sọ̀rọ̀, kí ló ṣe mí tí mi ò gbé súnmọ́ bọ̀bọ̀? That is tó bá pé mo lè ṣe, even though I can't do it. But if I'm that kind of person tí mo ò feel bad, tí n bá rí bọ̀bọ̀ tí mo like iṣẹ́, máa dẹ̀ lọ bá bọ̀bọ̀, mo like ẹ o, máa gbé súnmọ́ òun náà dẹ̀ kí n ṣàròbó, ó ṣàmà mọ̀ pé ọmọdé yìí tó ń lẹ̀ pẹ̀pẹ̀, tó ń pè mí, tó ń bá mi ṣeré yìí. You get my point? So tá a bá ṣe bẹ́ẹ̀, tá fẹ́ra wa, tá bímọ, tí issue bá ṣẹlẹ̀, ẹ má jẹ́ ká máa sọ pé ẹ ṣèbí adé ló kọ́kọ́ lọ gbé e bá, ṣèbí adé ló ọkùnrin yẹn in question, ọkùnrin yẹn gangan, irú ìwà wo ló wù? Irú ìwà wo ló wù? Ẹ jẹ́ ká kọ́kọ́ sọ tọkùnrin yẹn náà nà. Ṣó yé yín? Mo ń gbọ́ yín, sis, go ahead.
Ẹ jọ ṣe rí quality tẹ̀sán yìí ló jẹ́ kí èmi pè padà.
Bẹ́ẹ̀ni.
Honestly, you are very, very correct. You see, ká máa sọ pé yeah, you must be tall. Èmi tèmi, as far as I'm concerned, láyé ìgbà kan nìyẹn o. I will never try it again in my life.
Wọ́n ti fún yín lẹ́gbàá pẹ̀lú tọ́ọ̀nù.
Wàláì, wàláì, I will never try it pé mo fẹ́ fẹ́ handsome man. Bá handsome mọ́, I don't bloody care.
Wọ́n ní kẹ́ni kókó lójú.
I will never try handsome man again o. Honestly, bóyá kò tẹ̀ ní kókó lójú yẹn ló máa fẹ́ better o. Because you won't be able to be at peace. If you no go meet them, they go come meet him. That's just the truth. That's just the truth. Like, especially tó bá tún wá lọ jẹ́ public figure, àbí oní irú iṣẹ́ tó tún ṣe. Ah, one, in fact, like I've seen a lady that walk into my husband's office half naked, tó ní kó wá ṣe live drawing fóun, kóun jókòó bẹ́ẹ̀ yẹn, kó dẹ̀ máa yà ń bẹ́ẹ̀. If I had it come out, mo sọ ṣíbí ọbẹ̀ sílẹ̀ lọ́jọ́ tí mo sọ ìmọ̀ dáná lọ́wọ́ ni mo sáré sọ ṣíbí sílẹ̀ níbi tí mo ti ń ṣe ibẹ̀ tí mo sáré bọ́ta ni. Sister, kí ló ṣẹlẹ̀? She said that she came to do live drawing.
Iṣẹ́ wo lọkọ yín ṣe? Ṣe bọ́kọ yín ṣe bí ṣe bọ́ máa ń draw ni? Àbí bẹ́ẹ̀ kọ́?
Yeah, he's drawing.
So anybody ló lè gbé customer.
Ó ṣe máa wọ tube àti miniskirt.
Ara yín ti gbóná jù, sis.
Ṣọ́dọ̀ ara mi gbóná.
Ara yín ti gbóná jù.
They don't show me shege.
Ìdí iṣẹ́ ọkùnrin la ti mọ̀ lọ́lẹ̀. Iṣẹ́ tọkọ yín ṣe, ó máa ń draw. I can come into your husband's studio.
Gba phone number.
I can come into your husband's studio, kí n kàn fi bí cotton wool, kí n fi bo nipples mi. Kí dẹ̀ ní kán yà mí bẹ́ẹ̀. It's his job. He has to do it.
Abẹ́ ẹ̀rọ lọ. Okay. Mi tèmi tèmi o, I don't want fine boy again. I no dey do. Ah, kí ló dé? Wọ́n sọ pé ó fẹ́ lọ business trip, yóò lọ ní lọ́kàn balẹ̀, ó dìgbà tó bá tún ṣẹ́kù ilé òkọ́kàn yóò lọ ẹ̀ tó padà wá sísàlẹ̀. Abẹ́gbó.
Ẹ ṣe bẹ́ẹ̀ lẹ wá presentable.
No, kò wá ń ṣe pé kí wá ní mò ń wá presentable kó lọ jọrú Portable yẹn o. Ah, ní dààmú o. Kí ló ṣẹlẹ̀?
Fine boy.
I no dey do again. Fine boy, avoid me. Avoid me tó bá ti fine.
Ẹ bẹ́ẹ̀ lẹ wá fine boy kiri, ẹ máa ní fine boy. Àwọn tó ugly yẹn, ta ló fẹ́ fẹ́ wọn?
Àwọn tó dẹ̀ ugly yẹn máa ń níwà o, wọ́n máa ń níwà, wọ́n máa ń wà caring.
Most of àwọn obìnrin ọdún náà, kò sóbìnrin tó máa fẹ́ tí ò ní fẹ́ ṣakọ pé meet my guy, táwọn ọ̀rẹ́ ẹ̀ díẹ̀ yẹn burú ti rí, ó fine, ó ṣe, but hello.
Ibi tó ti introduce yẹn, má try ẹ̀ mọ́ ẹ̀ ọ́n náà mo sọ, I no dey try again. They don show me shege. Even gan, if I wan later do sef, I no dey introduce to anybody. Kò sí, no meet my husband, má meet your husband mi, má worry, má bẹ́ẹ̀ kí I will greet him on your behalf. Honestly, though it's good to marry somebody who is presentable, but kò wá ṣe pé kéèyàn wá torí pé o fẹ́ fẹ́ni tó wà presentable kó sọ other quality tó máa wúlò, bí ìwà, bí bẹ́ẹ̀ nìyẹn ṣe lè bó ṣe wà bí tolerance ẹ̀, àwọn nǹkan gidi míì tó tún máa wúlò.
Let me ask you this question. Tó bá ní ọkùnrin wà presentable, kí ló mean?
Me o, like if at times the presentable of àwọn míì, presentable ó pín sóríṣiríṣi.
No, to you, to you, to you, your own definition, your own definition of ọkùnrin wà presentable.
Presentable àwọn míì ni pé ṣé me of my own definition of Presentable lọ́wọ́lọ́wọ́ tí mo wà yìí has to be ọkùnrin tó jẹ́ wípé kò ní wàhálà, tí ò ní wàhálà, tí ò like tí kí lẹ sọ?
No, wàhálà wàhálà is not part of it. Wàhálà is not part of it. You're talking about tó bá ní a presentable man. I mean, I want a man who is presentable.
Tó jẹ́ pé tá bá jọ, tó bá jẹ́ pé tá bá jọ jáde, ẹ̀hẹ́n, ó máa, people will say, "Okay, aréyàn mọ́, ó wà okay," àwọn nǹkan kan. But the major thing we should look out for is character. Like, the character is the most very important thing. It's not about the beauty. Ṣé àròbìnrin mi tó jẹ́ wípé fún ẹ̀, ó dára bí egbin, tí ò jẹ́ pé kò mọ̀ oúnjẹ sè nílé ni, tí ò dẹ̀ tí ò níwà? Ẹ jẹ́ ká wò l'aspect bẹ̀yẹn. So, but if we are into a relationship, like we want somebody who is present, okay, ẹ wo irú presentable tèmi try láti sọ means kì í ṣe irú Portable tó ń bó ṣe ń disgrace àwọn ìyàwó ẹ̀ lọ́nà. I don't like it. So the fact that he's disgracing them, to me, is not presentable. Ẹ get nǹkan tí mò ń sọ bẹ́ẹ̀ yẹn?
Yeah, I do.
Ó ní láti máa disgrace obìnrin. Ọkùnrin tó bá ti ń disgrace obìnrin kò wà presentable, Sister Ade. Tó yẹ pé wàá ìjà kékeré máa ṣẹlẹ̀ láàrin yín, wàá ti rojọ́ lọ, wàá ti tú gbogbo àṣírí tó wà lọ́wọ́ ẹ̀, wàá ti tòkè dílẹ̀, wàá sọ o tẹ̀ nílò pé bí ẹ ti bímọ fúnra yín àbẹ́ anything. Tó yẹ pé wọn ò kí ń kọ̀ọ̀kan tó máa dà yẹn, wọn ò wà presentable. Ọkùnrin tó yẹ pé kò ní gògóńgò, tó yẹ pé nǹkan tẹ́ bá sọ fún, gbogbo àdúgbò ló máa padà gbọ́ later later yẹn, àwọn yẹn ò wà presentable. Ìyẹn ò kí ń ṣe ọkùnrin gidi. You know there are some moments you can just, okay, ẹ wo topic tẹ treat the last time pé can you tell your husband if kìnnìkan kìnnìkan yẹn. Àwọn ọkùnrin míì wà, one of the reason why women find it difficult to open up to àwọn ọkọ is because tó mọ̀ pé tóun bá ti sọ, gbogbo àdúgbò ti gbọ́. Ìmí ìgá tún pé family meeting wá, ìmí máa pe family meeting lé ẹ lórí. Okay, ẹ̀yin náà ẹ wo gbogbo ọ̀rọ̀ yìí báyìí for the past maybe 2-3 days. Ẹ wo bí TikTok ṣe ń laná, tí everywhere ṣe ń laná pẹ̀lú àti bí Portable ń wù yìí. Ẹ wo bí everywhere ṣe rí. Ṣé wá wà presentable bẹ́ẹ̀ yẹn? Ẹ tó bá wá dọ̀là báyìí, tó bá ní wọ́n parí ìjà báyìí, wàá tún wàá fẹ́ wá kí wá kí ẹni tó ti disgrace lórí social media, àbí wàá wá ní kó má bínú, àbí kẹ́ parí ẹ̀ ní kọ̀rọ̀, kó tún wá kí wá kí ẹ̀ kó dáná. So irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn wà presentable? Kó máa disgrace obìnrin up and down, ìyẹn kọ́ ni kíní o, ìyẹn kọ́ ni kókó. Kì í ṣe kì í yẹn kò sí nínú ìfẹ́ àtọ̀ kò, it's not part of it. Ah, it's not part of it. Though we want somebody who is handsome, yes, fine. Tó bá jẹ́ wípé handsomeness náà fi fọ́kọ ni, tó bá jẹ́ pé handsomeness ni Àṣàbí fi fẹ́ Portable ni, kò jẹ́ gbọ́dọ̀ jẹ́ handsomeness níbo kò tiẹ̀ sún ó súnmọ́ ugliness, ó jìnnà sí handsomeness ni.
Nǹkan tí mo fẹ́ kẹ́ sọ nìyẹn, because you know the reason why I said that, the reason tí mo fi sọ pé presentable, I use the word pé kò compulsory kọkùnrin wà presentable in relation to handsome. Like, a lot of our obìnrin, exactly, a lot of our obìnrin tó bá ní, "Ah, my man has to be presentable," majority of us are trying to say that our man has to be handsome.
The appearance.
That's what most of ladies understand presentable to be, but it transcends more than that. Ó mo ṣe béèrè pé Yeah, for a man, to me, a man to be presentable means a man who dresses well.
Of course.
Do you get? So whether he's handsome or not handsome, the fact remains he looks clean. Do you get? Appears clean, appears neat. Do you get what I'm trying to say? So that is And that is different from a man's character.
Of course, I do.
But we a máa ń
Okay, ẹ̀yin náà ẹ wo orúkọ tá à ń sọ yìí báyìí.
Kíní.
Ẹ wo orú Àṣàbí yẹn, ẹ wo orú Àṣàbí yẹn, sis. Káwá gbà pé bóyá, for instance báyìí, Àṣàbí ó fẹ́ win award. Ṣé ó lè mú Portable lọ sí dinner night?
Ó lè mú lọ.
Ẹni tó jẹ́ pé tó bá fẹ́ lọ kọrin, á túbọ̀ ṣòkòtò, máa kó boxers nìkan sí díẹ̀. Tí gbogbo John Thomas á máa jó jolojolo lórí stage.
Ó lè mú lọ. Ó lè mú lọ.
Ẹ́ ok, nígbà tó bá wá mú lọ yẹn, bóyá èèyàn kọ́kọ́ tiẹ̀ pàdé, ó fẹ́ hug ẹ̀, ṣé kò ní yà fọ́tí bò wọ́n bẹ̀? Ṣé kò ní yà fọ́tí bo èèyàn tí party ò ní dàrú?
Ó lè mú lọ.
Ṣé party ò ní dàrú? Portable ní hot temper bẹ́ẹ̀ ṣe ń wò yẹn, ó lára gbígbóná, ó lára gbígbóná. So if Ashabi actually wants her career to continue, okay, she has to think twice. That's just the truth. Unless she wants to be a full housewife without doing anything. Tó jẹ́ pé tíyẹn bá ní sit down there, á sit down. Tó jẹ́ wípé tó bá mọ̀ wípé gbogbo nǹkan tó ń bá fẹ́, Portable là á máa ṣe. Ẹ̀hẹ́n. But if she wants to continue in her career, tó dẹ̀ fẹ́ go higher, ah, my sister, think twice o. Think twice. Think twice gidi. And at times, What tó máa ń ṣe àwa obìnrin nínú marriage is that, ah, tí n bá kúrò, kí làwọn èèyàn máa sọ? I'm a public figure. What will people think? Wọn á ló tún ti dálé moṣú. If you are trying to think about that, you are digging your grave. Don't live your life for people. Live your life because you want to live it.
Marry Portable.
Live your life because you want to live it. If you are thinking that tí n bá lọ, àwọn èèyàn máa bú mi, àwọn èèyàn máa sọ pé celebrity òun gbélé ọkọ, àwọn èèyàn máa sọ pé tó bá wá ó tún ní ìròlẹ́gbẹ̀ẹ́ kan pé tó bá kún kọ́, wọ́n á ní kí ló dé tí ò lọ. So you have to love yourself, think for yourself. Ọkùnrin ò care. Portable tó jẹ́ wípé gbogbo bó ṣe ń bú ẹ yẹn, òbò kan ti wà lẹ́gbẹ̀ẹ́ tó fẹ́ lálá kù lálá níbì kan. Ṣèbọn ó máa ń sọ, ó láwọn èèyàn ló ń sátẹ̀lé òun, láwọn obìnrin ló ń lé òun. Ó máa ń sọ, he always said it. Even gbogbo ìgbà tó bá ti sọ, mo máa ń wò pé, "Ah, ẹ̀yin obìnrin wo nìyẹn gan? Ṣọ́kọ ti tọ́ láyé, ṣọ́kùnrin ti tọ́ láyé ni." Ah, lẹ́yìn ilé Portable náà. Ah, Àṣàbí, think twice o, my two cent o, sister.
Thank you. Wow, that's lovely. Thank you so much. Ẹ jẹ́ ká parí kíní tá à ń gbọ́ ká tó máa lọ. I think we have. Okay, hold on. We're almost done. Ká kò gbọ́ the last part yìí. Let us hear the last part. And then, because I think we spent 2 hours already. Kọ́lọ́hún ṣàánú ni, but honestly, Portable is a no-no. One, two, three, four, five, six, seven. Yeah, I'm coming, baby.
Mi ò lè kó ọjọ́ ọ̀la mi fún, mi ò lè kó ọjọ́ ọ̀la mi fún èèyàn torí ìfẹ́. Ẹ wo, mo tọ́jú ọjọ́ ọ̀la mi. Obìnrin tó tí bá tó bá fẹ́ kí nífẹ̀ẹ́ òun, ó máa respect mi.
Yóò pa.
When I'm talking, don't talk.
Ẹ
Don't do like you know Máa ṣe bí kò ti wọ̀ tó ọmọ líle ní lóòótọ́, aṣọ ìdọmọ líle, aṣọ ìdọmọ ìyàwó ilé pẹ́ pẹ́ o.
Ẹ káàárọ̀.
Ọba máa níyàwó kan ni. Ṣé àná níyàwó mọ́ àná pẹ́ o. Ẹ mọ̀ yẹ bro bro àwọn. Àná níyàwó mọ́ àná ìyàwó mọ́. Ẹ má jáde wá.
One house, one house, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ṣóhun nìkan ló bímọ fún mi ni.
Portable, Portable.
Ẹni kó má ba ìfẹ́ jẹ́.
Portable, Portable.
Hello, mama.
Èmi fẹ́ sáré sọ
Mo ti jẹ́ kẹ́
Ara àwọn neighbor Sister Láwùmí ló ń sọ̀rọ̀.
Ó yá.
Mo sọ pé màmá mi ló tọ́jú mi.
Ní guest wa ẹjọ́ sọ̀rọ̀.
Mọ́mí mi ló, màmá má take care of me. Daddy mi ni wọ́n ń jèrè gbogbo ẹ̀ báyìí, kọ́ ló ń fọ̀rùn kẹ́ màmá mi. Ìyà tí màmá mi jẹ lọ́dọ̀ ọkùnrin, èmi ò fẹ́ kóbìnrin kankan jẹ́ o. Ẹ kìlọ̀ fún o, ọ̀rùn gbẹ́kẹ̀sí o. Mo máa ń ní tó bá pọ́sì àwọn ọkùnrin kọ̀ọ̀kan kọ̀rọ̀. Àwọn aláyé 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 ọlọ́rọ̀.
Ó ti kọrin fún kẹ̀.
Tó ẹ̀ kú ìgbà ẹ̀.
Ó ti kọrin fáṣàbí.
Ògo mi lẹ̀ ń lò.
Ẹ jọ̀ọ́, ẹ send ẹ̀ sí mi. Ẹ send ẹ̀ sí box mi.
Ló fi ń fún yín promo, ló fi ń ṣe promo. Ó yá, ó fẹ́ lọ sẹ́kẹ̀ mi lọ́dún kẹ́mẹ́ta yìí. Wọ́n ti fún visa àwọn àtòbìnrin kan. Wọ́n ti fẹ́ lọ ṣe promo. Bírú ìtọ́ lọ kàtà gbà yẹn. Mo fọwọ́ sí. Ó gbóyún lọ kàtà. Eléyìí mo dódódódó kò lóyún. Kó bímọ ẹlẹ́kẹta. Kò lóyún. Ìyálé ẹ̀ ti lóyún. Kò ní gbẹ́ bímọ.
Àná wọn sọ láyọ̀.
Jẹ́jẹ́ onílọ́mọ. Jẹjẹun. Ṣẹ́jẹ́ gbé yín débẹ̀. Ẹjẹ́ gbé yín débẹ̀. Ìgbà tí èmi tí bẹ́ẹ̀ jì pàdé mi. Obìnrin mélòó ló lè dúró tì mí? That guy stand for me when they say I'm mad.
O ní sọmọ.
Ìkọ́tà máa sọ ojú pé kí ló dé tí Àṣàbí máa ń fi ọ̀rọ̀ mi bú mi, ó máa ń fi àwọn kọ̀ọ̀kan bú mi, àwọn àṣírí tí bá tún sọ fún un, á tún fi bú mi.
Yóò sọ fún mọ́.
Tábà ń jà. Ẹni kó respect mi, kó dẹ̀ respect ìyàwó tó bá nílé. Gbogbo nǹkan tó bá fẹ́ lára fún mọ́tò tó fẹ́ lò ó wà nílẹ̀, gbogbo nǹkan tó fẹ́ ṣe ó wà nílẹ̀, ilé tó fẹ́ gbé ó wà nílẹ̀, bọ̀ ó máa lóyà loyalty pass dúdú.
Sorry.
Ṣé ń gbọ́ màmá mi?
Àmà wàá rògbò báyìí.
Ẹ̀yin ìyá mo ṣe dáadáa o, ẹ ṣe dáadáa kẹ́ lè jẹun tó dáa, ẹ hùwà dáadáa, ẹ dúró dáadáa, ẹ dúró dédé, ẹ dúró dáadáa.
Gbogbo ẹ̀ la máa
Àwọn ọkùnrin míì wọ́n dárúkọ pé obìnrin kan àwọn fẹ́ àbófẹ́ ògùn àbá wọn máa ń yan obìnrin jẹ ní. Àwọn òyìn obìnrin jẹ́ o, àwa tọ́jú obìnrin, we take care of woman.
Tó ṣì ń wá kó lóyún kẹta fóun.
Tí ìbá tọ́jú ọmọ ìkò ní dúró. Ẹ tó lóun ò lọ ni wọ́n ń lọ, wọ́n ń lọ bí kọ́kọ́.
And you are not going
Gbàpò tí wa.
Màmá mi, I swear to God who made me, wọ́n bá mi du obìnrin mi o. Ẹni kọ́ respect mi.
Jealousy.
Má bínú, Portable, má bínú.
Wọ́n
Portable, ẹ jọ̀ọ́ má bínú, ẹ jẹ́ n bá Portable kú sọ̀rọ̀, èmi lè yan Portable.
Sister Láwùnmí, Sister Láwùnmí, ṣé bóbìnrin lẹ́yìn náà? Ṣé bóbìnrin torí ayélujára pé ẹ ṣàwọn ẹ̀yà àtàṣàbí ìyẹn ẹ̀jọ́ gírì rárá. Obìnrin lẹ́yìn náà o, ẹ jẹ́ ká wo dáadáa o. Ẹ má gbàgbé pàṣàbí ní kárí àtẹ̀lẹ́ kó tó fẹ́ o. And this I always, and I will keep saying it, this is the problem tí second wife máa ń ní nílé olórogún. When tó bá ń bọ̀, people don't look at the goodies that surrounds her or that she carries. They always want to level her up with the first wife. That's the problem.
That is the problem. That's the wahala tó máa ń wà fún second wife, especially second wife tó bá jẹ́ pé ó rí ṣe ju first wife lọ, àbí tó bá jẹ́, look at àwọn eléyìí sí. Ashabi is an actress. Do you understand? So many things tí bọ̀bọ̀ yìí ń sọ, Portable ń sọ, kò lè go down well pẹ̀lú, kò lè go well pẹ̀lú iṣẹ́ tó ń ṣe. Let's be realistic. Except if we are trying to say pé kí Àṣàbí kó stop being an actress nìkan ni, and you want her to go and be sitting in a shop, kó lọ máa tajà.
Call from unknown.
Let's be sincere with ourselves. Tó bá jẹ́ pé ìyẹn la fẹ́. Hello, sis. Ah, hello, sir. Sorry.
Yes, hi, Daddy.
Sir.
Now, yeah, the reason why I called back, mo rí point méjì kan nínú nǹkan tí ẹ̀ ń play yẹn. Now, tí tó dẹ̀ pé everybody kan pay attention to it. Number one, Portable said it, wípé òun mọ ìyà tí ìyá òun jẹ lọ́wọ́ bàbá òun, pé àwọn ti kó sìn. Now, ẹ rí ní wípé bóyá ìyà tí ìyá Portable jẹ lọ́dọ̀ bàbá ẹ̀ ló ṣe ń jẹ́ kí Portable máa fìyà jẹ obìnrin tó sóbìnrin kankan tí Portable love. Ẹ rí from that angle. Because now, it shows that pé mo kéèkó sóbìnrin kankan, Portable kan ṣó gbogbo first wife ẹ̀ tó ń sọ yìí, tó pé ọmọ ẹ̀yẹ ìṣe tó lè sọ̀rọ̀ ni o.
Call from 23.
Ìjọ tọmọ yẹn náà bá bọ́sà tó bá gbó Portable lẹ́nu. Ṣé wọ́n ti pé ìgbà kan wà tí fídíò kan jáde tí Portable lu ọmọ yẹn, tọmọ yẹn padà tó wá ń parọ́ later? Táwọn èèyàn dẹ̀ rí kó lù gan. So àwọn èèyàn kan wo from that angle pé bóyá ìyà tí ìyá Portable jẹ ní Portable ṣe ń fìyà jẹ ní obìnrin. Níjọ́ tó bá ti dún, níjọ́ tó bá ti dún ní tiẹ̀ ti bàjẹ́. So ti tiẹ̀ ní pé tó bá sọ fẹ́ kó jókòó, gbọdọ̀ dìde tí tó máa fi dé. And then another thing ni pé Portable made mention it pé wọ́n ti fún baby ẹ̀ ní visa South Africa. Ṣé o mọ̀ pé Portable máa ń fi threatening tó bá yóò obìnrin náà tó ti ń gòkè, tó dẹ̀ mọ̀ pé lára àwọn ìyàwó òun ni? Because ó rí ọmọ yẹn náà, ó ti wò pé, ah, ọmọ yẹn lọ South Africa, anything ló lè ṣẹlẹ̀ South Africa, àwọn èèyàn tó lè meet níbẹ̀, wọ́n fẹ́ lọ ṣe premiere àbí whatever tó fẹ́ lọ ṣe níbẹ̀. Wọ́n máa rí pé ó lè meet anybody, anything can happen. Because Portable náà, inferiority complex ń wọ́n Portable. So tó bá ti rí pé ó lọ meet àwọn ọkùnrin kan tó jẹ́ big boy, problem ní fún Portable náà, ó mọ̀ pé ó lè ju òun sílẹ̀. So òun náà ò fi secure torí pé ó mọ bóun ṣe ń treat wọn. Ẹ mú point yẹn náà.
You're right.
Then lastly ni pé Portable ń pariwo ilé tó máa gbé wà nílẹ̀, kíní kan wà nílẹ̀. Ilé mélòó Portable kan fún ẹ̀kọ́ fún gbèsè ayé rẹ̀?
Ó sú mi o.
Ó ní dọ̀tí ni now, because ilé àwọn ọmọ kékeré tó rọ lárí ni now. Èlò ni Portable kan fúnra rẹ̀ ní gbèsè ayé ẹ̀? Ó tó ní obìnrin mélòó tó kọ́lé fún rí láyé? This same woman tó ń pariwo first wife tó ti kọ́lé fún ni. Tẹ́lẹ̀ inú ilé kan lọ́jọ́ ń gbé, a máa rent two bedroom house fún wa, a máa sọ pé ilé oní POP. I mean, ó sound ridiculous now. Pé onílé POP, onílé kinní kan, ẹ̀wọ̀n nílé POP, ilé POP òṣì wélò náà rent ilé tó rent fáwọn ọmọ tó ti di ó ti gba, ó ti ní duplex kan, ó ti gba duplex kan fóbìnrin rí ni. Ókè o, ó yá, mo rent duplex fún ẹ, duplex kò tẹ̀ wá kọ́lé, kò tẹ̀ wá kọ́ bungalow, kó wá kọ́ fóbìnrin, kò tí ì ṣe rí. Gbogbo àwọn ẹgbẹ́ ìtọ́jọ́ ń kọrin kò mọ iye nǹkan táwọn Wizkid, àwọn Davido, àwọn Burna Boy, àwọn all those people bàdó tó ń ṣe fáwọn girlfriend lásán ni. Bẹ́ẹ̀ girlfriend ni ká máa sọ pé tó bímọ kìíní, tó bímọ kejì fún ẹ. Òun sọ pé ẹ kò respect ìyàwó lé. Okay, now ẹ sọ point kan tí Portable mú jáde tó fi sọ pé baby yẹn disrespect ìyàwó lé òun, because baby yẹn béèrè lọ́wọ́ ẹ̀ nínú conversation wọn àti ẹ̀, okay, kí ni nǹkan tó ṣe díẹ̀ sí tó máa dá sí you are evil, you are kìíní kan ni. Kò ní point kankan bí tí obìnrin ẹ bóyá ṣe ló lọ bá ìyàwó ilé ẹ o, tó lọ ń sọ nǹkan tó wá ní proof tó gbé síta fún wa pé okay o, ó lọ sọ báyìí fún ìyàwó ilé òun, àbí ó lọ bu níbí báyìí, àbí orí comment ẹ̀ rí tó ti bu, àbí kíní kan rí àárí gbogbo yẹn náà. Ìyẹn mo yẹn sọ pé bully ni Portable, bully nǹkan tó ń ṣe yẹn. But this guy doesn't have any evidence, doesn't have any proof láti show ẹ pé okay o, nǹkan báyìí lọ́mọ yẹn ṣe. And we heard it in the conversation, we heard it in the conversation pé ọmọ yẹn sọ pé okay, àwọn máa disagree to agree. So ọmọ yẹn tó sọ pé "I want you, you go nowhere." So that shows that this lady love you. Kájọ sọ pé ìfẹ́, kájọ sọ pé yẹn orí ẹ̀ ti gbálẹ̀, ìyẹn ó ti ó need the brain evaluation, but still yet kò ṣe kó ṣàbúrú kankan fún ẹ náà. Tó mọ̀ pé tó bá jẹ́ pé bí bó ṣe ń sọ̀rọ̀ yẹn sí tí lady yẹn náà sọ pé ọmọ dákúní kálukú bá tiẹ̀ lọ jápa kíní kan kíní kan kóní kálukú bẹ́ẹ̀, a máa wò pé ok, ah, obìnrin ti láwọn kan tó ń tàn ó ti níbi kan tó ń lọ ti ṣe tó kò sí gbogbo yẹn náà. So lady yẹn kò tí ì ready àti fi bọ̀bọ̀ yìí sílẹ̀. Advantages yẹn náà ni Portable ń lò, because you ask the lady, ẹ kíní kan, kí ló fẹ́ sí? Ọmọ yẹn sọ pé you, I want you.
I want you.
Ẹyọ kan yẹn lásán ó ti go. Kò sí ohun tó ọmọ tó dẹ̀ mọ̀ pé òun record òun, kò ṣe pé bóyá ṣe ló ìwọ lòun record, kò ṣe obìnrin ló ń record. A máa sọ pé bóyá okay o, torí pé òun record ló ṣe ń sọ gbogbo orúkọ bẹ́ẹ̀. You are the one recording the conversation. So ọmọ yẹn sì fẹ́, but ìwọ ló ń ṣe wèrè. Ó ti rí pé ọmọ yẹn, ó ti rí, ó ti fúnra rẹ̀ gbọ́, ó ti ní visa South Africa, ó ti ń ọmọ yẹn náà ti ń gòkè, ó ti ń ṣe ìyẹn lọ́mọ yẹn ṣe láti jókòó pẹ̀lú àwọn ẹbí ẹ̀ kán ronú life wọn pé now bọ̀bọ̀ ìbọn pẹ̀lẹ́ ní tó ṣe ń tẹ ògo ọmọ yẹn.
Tó ń tẹ̀ mọ́lẹ̀.
Because a lot of people will not want to have any kìíní pẹ̀lú ọmọ yẹn torí pé wọn ò fẹ́ wà lápọ̀ Portable, because wọn ló máa sọ pé wọ́n bá sùn. Portable ṣàmọ̀ pé iṣẹ́ tó ń ṣe nìyẹn kó tó lọ fẹ́.
Kó tó fẹ́, exactly. Nǹkan tí mo sọ fún kan náà sister wa nìyẹn pé ó mọ̀ náà.
Okay, for somebody like me, sí okay, mo máa ń jealous, mo máa ń ṣe kinní kan tí mo dẹ̀ mọ̀ pé tí mo fẹ́ fẹ́ wà nínú iṣẹ́ industry, a máa fọjọ́ jókòó láti bẹ̀rẹ̀ ni wa ṣe ready àti stop àbúrò yẹn tó ti ready, then jẹ́ kí n máa lọ tèmi tó gbé mo mọ̀ kí mi lè handle ẹ̀. But in as much bá accept pẹ̀lú ẹ̀, then kí wọ́n máa complain òṣìwò, kò dẹ̀ ṣe pé Portable náà ti mú ẹni ọkùnrin kò gbé wá síta fún pé òun bá ọkùnrin kan lórí ẹ̀ àbóhùn bá bí tó ti ń bá sùn.
Àti rí gbogbo yẹn náà. So because tó bá pè yẹn láti rí sìn, a máa tún lè wò pókè bóyá torí pé ọmọ yẹn ní love boyfriend kìíní kó o gbé yẹn wá fún wa, because Portable táwa mọ̀, tó bá ti rí ọkùnrin tó bá rí traces yẹn, yẹn ló máa gbé wá síta ká wọ́n bá sùn, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe kinní kan. Àárí gbogbo yẹn náà. So those are the points táwọn èèyàn kan tì mú bẹ̀ yẹn. Ó lè jẹ́ pé ìyà tí ìyá Portable jẹ, because Portable was not raised by love. Kò sí wọn fìfẹ́ tọ́. Ó ti wà lórí títì, ó ti ń sunu garage, ó ti ń sun ẹgbẹ́ títì, ó ti ń sunu bus stop tipẹ́. Tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ kàn sọ pé kí àsìkò tó tó nǹkan fẹ́ fà yọ síta ni ló ṣe ń ṣe gbogbo wèrè tó ń ṣe yẹn. He wasn't raised by love. Kò sí wọn fìfẹ́ tọ́, kò wá láti ilé ìfẹ́. Wo bàbá ẹ̀ náà gbà tó ṣó bàbá ẹ̀ náà, orí pójú àgbà bẹ́ẹ̀ náà gbà kan náà ni.
Bẹ́ẹ̀ni.
So kò ń ṣe pé bí Portable náà ní wọ́n fi wọ́n tọ́ pẹ̀lú ìfẹ́ láti kékeré tá a máa sọ pé òun náà máa wá love àwọn èèyàn. Kò love, tara ẹ̀ nìkan ló mọ̀, selfish interest ẹ̀ nìkan ni, tara ẹ̀ nìkan. So ẹni obìnrin tó bá wà pẹ̀lú ẹ̀, ó ní láti wò dáadáa. So ẹ máa fi tó lọ because mo rí pé àwọn point yẹn, àwọn èèyàn ní láti look at those points dáadáa.
Thank you so much, sir.
Kò ṣe pé kí ọkọ̀ máa gbọ́ show. Èèyàn láti máa pick points ni nínú show. All right then.
Ẹ ṣé gan, sir. Thank you so much, uncle. Wow. Who do we have here? That way, èèyàn kan fẹ́ pè. Sis, okay, you can call. And after that, we'll end the show. Sister Laomi, ó dà pé fẹ́ pè, right? Wọ́n ló kọrin fún bọ́tẹ́, kọrin bàtà bí jẹ́ orí.
Tó bá wọ́n sí láti jọ ìtẹ́bí sí wa wọ́ọ̀kì.
Gbẹ̀sán.
Ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa, ẹ dúró dáadáa, ẹ dúró dáadáa, ẹ wù ẹ dáadáa, ẹ wù Ẹ lè bọ́ọ̀sì mi má rí.
Ọkọ rèé. Ọkọ Àṣàbí rèé.
Mi màmá rí. Kó wá jẹ́ mo lí, ṣọ́pọ̀ sí ẹ̀ má rí. Amadọ́lọ́yà ni màmá rí. Bóyá lọ fẹ́ sàmì lárí. Ẹ lè bọ́ọ̀sì mi má rí.
Ó ṣe tẹ̀gẹ́.
Olúwa má sọ mí di kò má ṣe má.
Ọkọ rèé.
Obìnrin lè jáde lájà kan o. Káṣá pé ò mà ṣe má. Dúró tó máa làtàn, ẹni tó bá wò kí wòrán, owó tó bá fún ni ló jẹ, tó bá kọwá sí ẹlẹ́nu, kó lá má gbé jẹ. Dúró tán.
Yeah, mo ti jó. Hello, ma. Hello.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ ma. Àwọn neighbor Portable.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́.
Ẹ rí nǹkan tí mò ń tà láti sọ tí ò yé yín. Ẹ ní ṣèbóbìnrin lèmi náà. Kò ń ṣe pé bí mò ń sá Portable.
Okay, ma.
Ṣó ti yé yín?
Yes, ma'am.
Ṣé rí wọn ní téèyàn bá délé ìbẹ́ẹ̀dẹ̀ ló ṣe máa láyé.
Mọ́mí Amina Alabi. Okay. Mo wà pẹ̀lú.
Ṣé rí Bẹ́wàjì, nǹkan tó mú Portable kó tó jẹ́ kó láìkè kò jọ pé nǹkan tí bọ́ọ̀hún Bẹ́wàjì ń faradà. Wàhálà ìkọ̀kan nù ò lè faradà.
Kí ni nǹkan tí Bẹ́wàjì ń faradà?
Fine. Ṣé rí tó bá lu Bẹ́wàjì, wàhálà ìbẹ́ dẹ́nu ọ̀nà òun máa sọ pé kò lu òun ni. Ṣé ti gbọ́ rú ẹ̀?
Okay.
So then Bẹ́wàjì ti wà pẹ̀lú ẹ̀ ìdọ́ǹtè. Ṣé nígbà tí Bẹ́wàjì máa ṣe second name tàbí wá bẹ̀ as a neutral person ni. Kódà aṣọ tó wọ̀ ǹjọ́ yẹn tó ṣeun sórí yàmàyàmá ǹjọ́ yẹn, aṣọ tó wọ̀ gan bíi kéèyàn kọ́ máa wọ̀ nǹkan ṣe nǹkan bí kò yà, because ẹgbẹ́ ilé wọn ni Portable ti máa ń practice orin yẹn, ló ti máa ń kọrin nígbà yẹn ní studio kan tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé àwọn Àṣàbí. Ṣó ti yé mi? Òun lèmi ṣe ń sọ pé ìgbà tó wá sí némi ẹlẹ́ẹ̀kejì yẹn, ní némi second born Bẹ́wàjì, kò sẹ́ni tó lè mọ̀ bóyá anything wà láàrin wọn. But némi yẹn ó fẹ́ ó pariwo gan. Ṣẹ̀dẹ̀ mọ́ pé àwọn obìnrin míì, wọ́n bá ti rí pé ibì kan ó wà elaborate kìíní, ó lè wọ wọn lójú pé ah, èèyàn ló ń ṣe báyìí, ok, tí n bá fẹ́ ẹ, ah, ó yẹ kí mi tó ti yé yín, because how come tó fi pé èèyàn pè é, ó ní tí ò bá wọ̀ bóyá kó ní kálukú máa lọ. Ìwọ náà wọ́n sọ pé láyé you go nowhere. Ẹ jọ̀ọ́, kò ní nǹkan tó rí, ó ní nǹkan tó rí náà. Àbí tẹ́mi ní dákú sí inú ogun ológun, èèyàn máa ṣe mí báyìí báṣabàṣa, máa ní you go nowhere láì ṣoògùn.
Okay. Ẹ jẹ́ kí n Ẹ jẹ́ kí n kọ́kọ́ mu láti alákọ̀ọ́kọ́ náà.
Láì ṣoògùn.
Ẹ ní nǹkan tí Bẹ́wàjì ń faradà, ẹ ní kò sóbìnrin kankan tó lè bá faradà, right? Mo á bí mo ní kí ni nǹkan náà? Ẹ ní Portable máa ń nà Bẹ́wàjì, Bẹ́wàjì ò dẹ̀ ní sọ fún anybody. Between the two of us, sis, ṣe rò pé nǹkan gidi ni Portable ń ṣe fún Bẹ́wàjì yẹn láàrin èmi àti yín?
Ṣé ẹ gbàláyé ni kò ń ṣe nǹkan gidi tẹ́ ẹ ṣe mọ̀ pé òun náà sọ nínú kóòtù mi nǹkan tí Bẹ́wàjì ní tó ń ṣe fóun, tó ń ṣe pé anybody wọn ò lè ṣe ní point tí mò ń fà.
Nǹkan tèmi ń try láti sọ fún yín.
Ṣẹ́dẹ̀ rí tí Daddy ẹ̀ tó sọ yẹn lóòótọ́, daddy ẹ̀ ló ń jèrè iṣẹ́ yẹn sìn lóòótọ́. Ìyá ẹ̀ tó yẹ kó jèrè ẹ̀ ò sí láyé mọ́, daddy ẹ̀ ló ń jèrè ẹ̀ sìn.
Okay, what of tí bá wá sọ fún yín pé looking at nǹkan tó sọ yẹn, ó mean pé Portable ní nǹkan kan, ó wà traumatized láti kékeré. Relationship daddy ẹ̀, ẹ̀dùnú, relationship daddy àti mummy ẹ̀, ó pẹ̀lú nǹkan tó affect ẹ̀, ó pẹ̀lú nǹkan tó shaping life ẹ̀.
Àpáàtì yẹn ní wọ́n o, ṣẹ́rí bó ṣe wà yẹn, ọmọ líle lòun. Kódà kó má jẹ́ ìyàwó ilé ẹ̀gbọ́n, bó jálàtà náà ni, ó ready láti dàbẹ̀rù, ó ready láti dàbẹ̀rù fáàtì lẹ́gbọ́n yẹn. Kó má jẹ́ ìyàwó ilé, kó má tilẹ̀ fún un.
Ṣẹ́rí nǹkan tèmi sọ Sísọ láwọn nǹkan tèmi ń sọ fún yín òun ni pé ṣẹ́rí, fine, accepted, kí ló ń porúkọ ẹ̀, Àṣàbí ti rí ní ọmọ nílé kó tó fẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? But pẹ̀lú pé a rí, pẹ̀lú pé ó rí pé ó fẹ́ lọ́mọ líle, kò mean pé kó máa accept shit lọ́wọ́ ẹ̀.
Ṣẹ́rí tí ò bá ní àfẹ́ sí, ṣé mọ̀ pé mi àti yín báyìí la ṣe ń sọ ìlú òótọ́, obìnrin ni wá. Ṣẹ́rí ó ní nǹkan téèyàn ò ní gbà. Ok, ìgbà táwọn tó kú ògbà sí, ṣé wọn kúrò lọ́dọ̀ wọn lọ? Wọ́n lọ náà.
Wait, ẹ dúró. Yes, wọ́n lọ, but ṣé mọ̀ pé kíní tá à ń sọ yìí, love àbí tá à ń sọ yìí, kò ń ṣe nǹkan tó easy bẹ́ẹ̀ yẹn.
Wọ́n bẹ̀ wọ́n
Not everybody ló máa ń tètè ń
Ṣé mọ̀ pé tó ti ń dàgbà Àṣàbí, ṣé mọ̀ pé nìkan ló ti ó ti drag ẹ̀rí tó sọ pé ṣé mọ̀ pé ìdènà mi ìfẹ́ wá sílẹ̀ ńgbà mi ìfẹ́ gbóyún àbí báwo ló ti ṣe sọ́ngbà yẹn? Ṣé mọ̀ pé náà be today?
Bẹ́ẹ̀ ni.
So ẹni tó ti ń sọ bẹ́ẹ̀, ó máa lójú àwọn èèyàn ti jẹ́ kó mọ̀ pé wọ́n ló force ara ẹ̀ wá.
Kò dìgbà tí obìnrin bá force ara ẹ̀ lórí ọkùnrin kọkùnrin tó ṣe nǹkan tó ṣe, irú Portable tó ṣe yẹn, sis. Ara àwọn èèyàn tó jẹ́ pé arákùnrin tó jẹ́ pé ó lọ ń dọ̀bálẹ̀ fóbìnrin yẹn ni pé jọ fẹ́ mi, tí ó wá fẹ́ tán, tó wá bẹ̀rẹ̀ sí ní wúrú wà tí Portable ń wù sí i. Ṣe rí issue tá a máa ń ní, sis, òun ni pé the way tí Yorùbá culture or whatever tí wọ́n fi nǹkan tó ń gbé sí àwọn obìnrin lórí, wọ́n ti ṣe orí wa bíi pé slavery, slavery, slavery. Do you get? So ọmọbìnrin tó bá máa gbélé ọkọ, tó bá fẹ́ pẹ́ńlé ọkọ, tó bá fẹ́ jèrè ọkọ, ó gbọ́dọ̀ máa ṣe bíi, ó gbọ́dọ̀ máa accept oríṣiríṣi nǹkan: emotional torture, psychological torture, social torture, mental torture. Ó gbọ́dọ̀ máa accept ẹ̀. Why? Because wọ́n fẹ́ ṣe pé òun náà wà ní ọkọ. Irú ẹ̀ ní nǹkan tí Bẹ́wàjì ń go through, irú ẹ̀ ní nǹkan táṣàbí ń go through. Now, nǹkan tó fi jẹ́ pé Àṣàbí loud òun ni pé Àṣàbí níṣẹ́ lọ́wọ́, iṣẹ́ ayé dẹ̀ làṣàbí ń ṣe. She is an actress. So the reason tó fi tí Portable náà fi ń bọ́ síta, tó ń launch attack lórí Àṣàbí, òun ni pé ó ń fẹ́ make sure pé òun fẹ́ dent image baby yẹn. That's just it. Ẹ ti sọ tán, ẹni kí ló dé tí ò lọ? Ìyẹn làwa náà fi ń wò pé nígbà téèyàn ṣerú gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn fún ẹ, tó ń bí ẹ, tó ń sọ pé "I want you", ẹ rí i pé ibẹ̀ yẹn làwa náà ń wò pé ìgbà wo ló fẹ́ take gbogbo shit yìí mọ́. However, like some of our mummies ti sọ.
Láti àwọn àgbàlagbà, ìwọ obìnrin tó bá mọ̀ pé o lápá iṣẹ́, tó dẹ̀ mọ̀ pé iṣẹ́ ẹ̀ dẹ́ ẹ lójú, tọkùnrin bá fi ẹ́ ṣọkọ, o ò ṣe wà lórí ọwọ́ ẹ̀. Tó bá yẹ òun ló máa wá bọ̀. Because mo believe pé obìnrin tó bá lazy, tí ò lè ṣiṣẹ́, ló máa ń bẹ ọkùnrin pé àmì ìlọsẹ̀ wọn bá máa lù pa á, lóhùn ò lọ ni, because ó ti mọ̀ pé tóun bá lọ, ebi á pa àwọn.
Ebi á pò òun, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So tó bá jẹ́ pé yes, iṣẹ́ apá ẹ̀ ó dẹ́ lójú, wà láì tó ti jẹ́ pé violence wà nínú marriage, wà láì wà lọ.
Exactly. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn àgbà náà
Ìgbà tí Queen Dami wà lọ́ngbà yẹn, ẹ mọ nǹkan tí yẹn náà padà sọ síta. Ó ní àìmọye ìgbà tó ti lo òun, tó ti fẹ́ pa òun, tó ti ṣe kinní kan. Ṣégbà tó yá, ṣe kò lọ? Ìgbà tó lọ ń sì, ṣe kò máa live fine? Ṣé bí nǹkan tí yẹn náà rò gbà yẹn ni pé báwo lòun ṣe fẹ́ live, báwo lòun ṣe fẹ́ jẹ, báwo lòun ṣe fẹ́ wọṣọ?
Ẹ lè compare Queen Dami pẹ̀lú Àṣàbí. Queen Dami ò bímọ fún Portable. Àṣàbí bímọ méjì fún Portable. Ó lè pẹ́ ó lè tún jẹ́ nǹkan tí Portable, tí Àṣàbí ń rò pé bo lòun fẹ́ kó àwọn ọmọ lọ.
Fine.
Like ìkan náà, àwọn ọmọ mi wá sọ ń bíbáyìí náà pé ó ṣeé ṣe kó jẹ́ pé Àṣàbí gan bí ó ní nǹkan kan tóun gan fi Portable ṣe, ó dẹ̀ ní nǹkan tóun náà fẹ́ achieve nínú marriage yẹn tí ò tí ì fẹ́ lọ. Do you understand what I'm trying to say? Hey. But nǹkan tí èmi fẹ́ ká máa yọ kúrò ní pé àpọ́tẹ́ Àṣàbí tirẹ̀ lé lórí àbí kinní kan. Ṣé rí ilé ayé ta wà yín sìn, tóbìnrin bá rọ́kùnrin tó like, ọ̀gbẹ́ni, gbé súnmọ́. Bọ́kùnrin bá rọ́bìnrin tó like, gbé súnmọ́ láyé ta wà nísìn. Ìyẹn ò mí pé ká wá máa take advantage ara wa.
Orí kẹ́ tó gbé súnmọ́kùnrin, wàláì mi ìfẹ́ mọ bẹ́ẹ̀ fẹ́ tó máa tán pẹ́ ń crush lórí ọkùnrin. Ẹ ti ráwọn ọ̀wẹ́ kankan. Ẹyọ kan yẹn mo fẹ́ kẹ́dì mú.
Kó ṣe gbogbo wa ní ọkọ ọkùnrin lẹ fẹ́ lèèyàn lè rí o.
Ẹ ti rí àwọn Àwọn ẹ máa rí díẹ̀.
Alọ́lọ́ máa jà pàdé ka ọkùnrin chameleon. Kí lẹ̀ ń sọ yìí? Ẹ tí màá wọn tó ń pè lẹ́nu ní ọ̀gá. Ṣé màá wọn ọkùnrin?
Chameleon Portable òfin wẹ̀ bò láti lè fẹ́ anybody.
Fine.
Second name tí mo sọ pé ó ṣe yìí, tí bá sọ fún pé òun ló padà dàrú lálẹ́, kí ni kẹ́ ṣe sí?
Ẹ ẹ fine bóyá ó ní nǹkan kan tó rí àti pé ẹni sùúrù, ẹni sùúrù.
Òun ló padà dàrú lálẹ́.
Mi sọ fún yín pé Portable ò fi wẹ̀ hàn. Yes. Ẹ má gbàgbé pé àwọn obìnrin a máa ń ní idea kan pé òkè ó ṣe wèrè pẹ̀lú first wife, kò lè ṣe wèrè pẹ̀lú èmi. Ṣé wọn páwọn míì máa ń ní irú idea bẹ́ẹ̀ yẹn pé, well, tí bá mọ cards mi play, kò ní ṣerú wèrè tó ṣe pẹ̀lú first wife yẹn.
Wọ́n máa change.
Ẹ̀hẹ́n, tó dẹ̀ pọ́ máa wọlé tán lọ́ máa rí i pé bàbá ńlá ẹgba ló wà ń bẹ̀. Do you understand? So àwọn míì wà tó máa ń hùwà bẹ́ẹ̀ yẹn. Ọkùnrin míì dẹ̀ wà, ẹ má worry, kíníkan kíníkan, àmú like wọ́n gan, mi ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún wọn. Do you understand? So yẹ yìí, so kọ́lọ́hún ṣàánú wa ni pẹ̀lú ọ̀rọ̀ ẹ arọ́kùnrin bẹ́ẹ̀. But yes, for a fact, when it comes to Portable, Portable ti fìwé hàn. Ó níwà kan tẹ́ pé Àṣàbí náà dẹ̀kẹ̀rẹ́, ó tẹ̀bà síbẹ̀, ó ní tó ń gé níbẹ̀. At the same time
Ṣé mo pé lẹ́yìn nǹkan tọ́jọ́ ń jáde, ó tún ti gbé voice note síta.
No, before I ti play gbogbo voice note yẹn, I play voice note yẹn bíbá yìí. Ṣèbẹ́ yìí tó ń tọ́jọ́ ń sọ̀rọ̀ àbí? Hello? Hello, sis. Hello, sis.
Hello, hello. Network yẹn sá lọ.
Ẹ mo ní mo ti play, a ti play àwọn voice note kan gan bíbá yìí látẹ̀kan. A ti play voice note kan gan bíbá yìí, sis. Ẹ a ti play voice note jọ ń bíbá yìí lẹ́ẹ̀kan. So kọ́ tá à ń sọ yẹn, but ikọ́ táwa ń sọ ń sìn ni pé ká tiẹ̀ kó gbogbo àwọn yẹn kúrò. Ṣé bí Àṣàbí bó ṣe ń disgrace Àṣàbí káàkiri yìí, ṣé nǹkan tó dáa ni? Àti pé Àṣàbí tó kọ̀ tó lóun ò lọ.
Tó bá jẹ́ pé bóyá kinní náà, Àṣàbí fúnra ẹ̀ ń sìn kátẹ́wàá gbà kó ti wá lórúkọ báyìí. Ṣé kò lè dá dúró?
Rọra máa gbé orúkọ ẹ̀ lọ bẹ́ẹ̀ bó ṣe ń lọ yìí.
Ọ̀rọ̀ yẹn.
Ó nígbà téèyàn bá mú orúkọ ẹ̀ tó bá rọ̀ ọ̀bẹ ìdìmọ́ kó tó ṣẹ̀ kúrò, tó dín pé everybody wá ti sá fún wọn, ọ̀fẹ́ gbéṣẹ́ fún wọn, ọ̀fẹ́ bá ṣiṣẹ́, ìgbà yẹn ló ṣẹ̀ máa wá kúrò.
Now you are talking. Ẹ ti rí i pé way forward nísìnyí nìyẹn, but èmi ń wò pé bóyá ó tún wò pé ọmọ méjì tóun bí fún níbo lòun fẹ́ kó wọn lọ. How about that?
Àwọn ìyá wa gan máa ń sọ, ẹ máa gba, àwọn ìyá wa gan máa ń sọ pé tó bá ní kí lè jókòó tí ọmọ mi, mo jókòó tì, ẹrù ilé, ẹrù ọmọ, ẹrù ilé ẹ̀kọ́, mo jókòó tì, ó máa ní wọn ó jókòó tì.
So could it be that pé Àṣàbí ń calculate moves ara ẹ̀ ni, bóyá ó ní nǹkan kan, bóyá property àbí nǹkan kan tó jókòó tì?
Àbí Nítorí mi ìròbó lè jẹ́ ọmọ, because tó bá jẹ́ ọmọ ni, Àṣàbí ò lè lóhùn ò lè tọmọ, because kò ń pa àwọn ọmọ àdá, kò ń ṣe adult lọmọ làwọn ọmọ tá à ń sọ yìí.
Àmọ́ kékeré ni wọ́n ṣé, àwọn first born ẹ̀ ti wọ 10 years old ni. That's nice. That's nice. That's nice. That's nice. Ó ń yé wa, ó ń yé wa bọ̀ báyìí.
Àtìgbà tí wọ́n ní bẹ̀rẹ̀ àbí kí ló ń pè yẹn tó kúrò, sọmọ yẹn ò bímọ ni? Ó dàbí ọmọ ẹyọ kan, ó dẹ̀ gbé dání.
Yeah, that's true.
Ó rọra ní tọ́jú nǹkan ẹ̀.
Yeah, that's true. Wọ́n ní bẹ́ẹ̀rì àbí kí lorúkọ bèbí yẹn.
Ẹjọ́ ẹjọ́ wo lọ ti drag ọ ní bẹ̀rẹ̀ báyìí, ó ń ṣe live ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni. Òótọ́ ni ná, òótọ́ ni ná, mo ẹ̀ṣẹ̀ rántí ni.
Ìyá máa ti sílẹ̀ fún mi lọ́ọ̀ láì máa sọ pé you go nowhere, you go nowhere go.
Disgrace yẹn ti pọ̀ jù.
Ah.
Yeah, mo understand yín sìn. Mo understand yín sìn. Òun náà máa bí kan náà àwọn ọmọ wa ti sọ̀rọ̀.
Tó bá jẹ́ pé bóyá ó ní nǹkan kan tí mo tẹ̀ bàtì, kò ń ṣọmọ lè yàn ń tẹ̀ bàtì, má máa yẹ ká tanra wa. Kò sẹ́ni tí ò lè tọmọ.
Bóyá kókó sáńbà ló tẹ̀ bàtì.
Kò sí bó ṣe lè tó wáyàmọ̀ máa wá ẹ̀pù káàkiri ni tó fi máa tọ́jú ọmọ yẹn débi tó máa dé.
That's nice. Wow, nice one.
Ah.
Kọ́lọ́run ṣàánú. Kọ́lọ́run ṣàánú. Disgrace yẹn ti pọ̀ jù.
Bèbí nínú ibi tó ti jọ ń pera wọn, ó lóko òun 1 minute mọ́, ó lóhun tóun ṣe three sum, ó yá. Àbí? Ah, ṣé wọn ti fẹ̀bi ara wọn ta?
Àwọn ti fà yẹ̀yẹ́ yẹn ti pọ̀ jù.
Ṣé wọn ti fẹ̀bi ara wọn ta?
Yẹ̀yẹ́ yẹn ti pọ̀ jù.
Ah, ẹni tó dẹ̀ ṣe fún mi ti ṣe gbogbo èyí tí gbogbo wa ń gbẹnu sí i, ẹ má yẹ kó yà yín lẹ́nu bóyá bíi next week ó ti lọ bẹ̀, wọ́n ti parí ẹ̀.
Ah, bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́kọ́ rí tó tún jọ máa ṣe fídíò nínú jíìpù wọn ni. Ó yá.
Ó ga ọ̀. Àfi sùúrù.
Sábà bí òmò nǹkan tó jókòó sí ni wọ́n advice ẹ̀ ló sọ pé k'anybody má advice òun pé ah, pé wọ́n dẹ̀ wá sọ́ di nǹkan bàbàrà, pé nǹkan family, it's all love, kọ́ wò bí love kìíní kan, ó yá.
So definitely ó ní nǹkan tóun náà ń try láti derive bẹ́ẹ̀. Nice one.
So tí Portable yẹn tó ara dúró ẹ̀ tó ń búṣì tiẹ̀, because tó bá jẹ́ kó ti kẹ́rù ẹ̀ ti kúrò bẹ́ẹ̀ ni tẹ́ wá fi Bẹ́wàjì nìkan tó ló bá wọn jìyà láti lẹ̀ tẹ́ rọra fílẹ̀ síbẹ̀. Ẹ̀hẹ́n.
Ó yé mi.
Tó ń pẹ́ kò fẹ́ fọmọ́lẹ̀ yẹn kò sọ̀rọ̀ nù yẹn, Sister Adi Àgbà irọ́ nìyẹn, ọmọ méjì péré tí ò ṣe ń pọ́nmọ dozen.
Ó ti yé.
Ok, téèyàn bá tẹ̀ fún máa ní mi ìfọmọ́lẹ̀, á jẹ́ bóyá bíi ọmọ Dangote, àbọ̀mọ Ọ̀tẹ́dọ́lá, àbọ̀mọ àwọn Mike Adenuga lèèyàn máa ní àmì ìfẹ́ mi ìfẹ́ fáwọn mi ìfẹ́ káwọn ọmọ mi kúrò, mo fẹ́ jẹ́ kẹ́ àwọn ọmọ mi dàgbà kó tọ́jú wọn. Àwọn ènìyàn lè takú síbẹ̀ nípa I go nowhere. Ó tọ́ ni, àwọn obìnrin ènìyàn lè ní I go nowhere.
I go nowhere.
Bẹ́ẹ̀ ni.
Call from one.
Ṣe kinní ojúngbà yẹn ni. Ok, ọwọ́ lílù ọ̀bẹ lójú ò fẹ́ fọ́ dànù.
Ẹ ṣé jàre sis, thank you so very much. Ẹ ṣé gan. Now I get your point. Ẹ ṣé gan. Right. God bless you, ma. Thank you so much. Hello? Pápápá ká ṣe pápápá ká máa lọ. Hello, sir.
Hadi Adi.
Sir?
Yeah. Mo disagree lórí woman tó pè yẹn like 90%.
Eh, okay.
That yes. Number one. Now, ẹ wọ́n sọ pé ẹ bẹ́ẹ̀ ní kankan tó rí níbẹ̀, kò ní kankan tó rí níbẹ̀. Now, ẹ ṣe kọ́kọ́ wò ní wò pé okay, this lady, iṣẹ́ tó ń ṣe náà, iṣẹ́ ayé ni. Iṣẹ́ tí competition tó jọ wà láàrin Now, kò yí sí fún anybody wọn, kò sí anybody wọn tó máa kó lé ọkọ̀ tó ní drag ẹ̀ pa.
Tó jọ wà bẹ́ẹ̀.
Torí pé ó ní àwọn èèyàn náà nínú industry tọ́jọ́ bí ìfara wọn. This lady is quite different than normal person like you or whoever àtẹ̀yìn tó sọ̀rọ̀ tẹ́ kó lè work away nínú relationship tó sẹ́ni tó mọ̀, tó sẹ́ni tó wọ̀n, tó yẹ pé wọn lè rí níta lọ́la kó máa sọ pé, "Ah, alágbájá báyìí ó ṣe kinní kan." That's Àṣàbí, òun náà ní fame láyé, ó dẹ̀ ní fans, ó ní followers, ó ní everybody tó surround ẹ̀. So kò ń ṣàná ló bẹ̀rẹ̀ iṣẹ́ movie tá a máa sọ pé wọn mọ̀ ń bẹ̀. So it's gonna be kind of like kíní fún láti come walk away relationship tí ọmọ méjì ti wọ̀ ní ẹ̀kan, although àwọn ẹbí ẹ̀ sì ní láti bá sáré, because tá a bá tún wo from angle tó bá yẹ pé Portable ti ní nǹkan tó tún lò lára ọmọ yìí tọmọ igan tó ti mọ̀, because most nǹkan tí Portable bá wọn ṣe yìí, Portable máa ń ṣò pé òun confam ológun lòun. Tó bá ti sọ pé káwọn ọmọ yìí, tó bá ti sọ pé kọ́ ti tó bá ti bá wọn múlẹ̀ ẹ̀kọ́ tó ti ní kọ́ búra fóun tẹ́lẹ̀ nǹkan ìyẹn tún kọ́.
Because the other one tó lọ yẹn, ìyàwó báyìí, sọ ma pé yẹn sọ wípé ó rí òun, wọ́n mú lọ sódò, tàdé rí fídíò yẹn nígbà tó mú lọ sódò kan tó ní kọjá lọ máa ṣe nǹkan kan lódò. Another thing is, ṣé Portable, ṣé bó ṣe ń treat lady ló ṣe ń treat ẹ before kó tó bímọ fún, kó tó gba ọmọ lára ẹ̀?
That's another thing.
Because problem tí àwọn ọkùnrin máa ń ní nìyẹn gbà mí. So tó bá sì ní obìnrin tó bá ń le, wàá sọ pé, "Ah, I promise heaven and earth, anything, bla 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 bla." Why? Bá tó bá ti mọ̀ pé òkè o, ọmọ yìí náà kò ṣe pé kinní, ó ṣe fi sórí pé kẹ́ fọ́ra yín lẹ́nu kó ní kálukú bá tiẹ̀ lọ. Why tó ṣe máa fún lóyún, tó máa gbọ́ oyún, tó máa gba ọmọ orí kìíní lára ẹ̀, tó máa gbọ́ ọmọ orí kejì lára ẹ̀? It's not easy. Àánú, let me tell you something. Obìnrin tó bímọ kìíní, tó bímọ kejì, àánú ló máa fi ń rí lọkọ ẹ̀mí wọ̀, tó máa jẹ́ pé ilé ọkọ tó jẹ́ pé choice yẹ. Àánú ni o. Èyí tó bá rí àánú gbà ló máa fi rí choice yẹ pé okay, ẹni tí mo padà tó fẹ́ choice mi lè. Èyí tó pọ̀ jù ń bẹ̀, ó kàn máa is either kó end up sí single mother for the rest of her life, or kó padà kọ̀ tún lọ síbi kan pé wo káyé ṣáà máa fi bú mi, káyé ṣáà máa ti wo ṣàjẹ́ kí n ṣáà rí kan wọ̀, kó má di pé lè wọ́n máa yọnu sí mi, tọ́ wọ́n máa yọnu sí mi. A kò sọmọ courage yẹn, okay o, ṣé n kó ṣàkọwá bí kan wọ̀ ni fíl tó jẹ́ pé àánú tó máa ń rí gbà ló máa wá padà end up láti rí pé choice mi mo tún fẹ́. Àwọn tó náà máa ń fún ní àwọn grace bẹ́ẹ̀ kò pọ̀, tó máa sọ nílé ọkọ ẹ pé, "Ah, mo ti regret ẹ tí mo kọ́ bímọ méjì fún tó báyìí, mo mọ̀ pé bó ṣe dùn tó lélẹ̀ ìbá má tẹ̀ ti bọ̀," bí àwọn bẹ́ẹ̀ yẹn kò pọ̀, kò wọ́pọ̀. So ìyẹn ni woman yẹn láti wò, kò kàn ní wò òkè kó máa fi ra ìṣí pé bóun ṣe lè walk away nínú relationship. Bẹ́ẹ̀ kọ́ ni ilé yẹn ṣe máa walk away, because alákọ̀ọ́kọ́, oníṣẹ́ ayé ni lady yẹn, iṣẹ́ tó náà ń ṣe, iṣẹ́ tó ní ariwo ni tọ́jọ́ máa ń bì fara wọn. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tó tún bímọ fún kò ń ṣe ordinary person ló bímọ fún, tó náà máa let go ẹ̀. So tó bá yẹ pé tó yẹ kó lè let go ẹ̀ náà ni, yes, fine, but Portable náà drag ẹ̀ pa. Ṣé kò drag lady tí bí yẹn pa ni? Kò drag ẹ̀ pa náà ni ìyẹn tó padà lọ yẹn, ìyàwó ọba yẹn, ṣé kò drag ẹ̀ pa ni?
Queen Dami.
But torí pé ìyẹn náà fúnra rẹ̀, ṣo mọ̀ pé it got to a point pé everybody náà ti rí pé ó dàgbò lóṣù kan lélẹ́yìn kan fúnra ẹ̀, because bóyá jọ́ kejì àbí jọ́ kẹta tó kó lè possible lóun náà ti bọ́ sórí kinní tó ti ń ṣó ara ẹ̀, tó ti ń ṣe rádaràda, ó ti ń understand àwọn nǹkan bẹ́ẹ̀. Sẹ́ni tó ní kó lọ ṣiṣẹ́ tó lè ṣiṣẹ́, tó ó dàbí pa gbọ́ngbà ẹ̀ tó náà lọ sọ́dọ̀ Farida, kò jẹ́ ṣiṣẹ́ bẹ́ẹ̀, kò ṣe kinní kan, you know all those stuff. Wàá mọ̀ pé ẹ̀kọ́ fẹ́ ọmọ ọlọ́jà ni. So àwọn ọmọ ọlọ́jà yẹn, bó ṣe máa operate yàtọ̀, bó ṣe máa operate ó máa yàtọ̀, pé àwọn kan fúnra wọn wà lójú ọjà already. So kò sí bọ́kùnrin kan ṣe ń lọ, wọ́n tún ta sọ́wọ́ ọkùnrin míì, wọ́n tún ń ṣe kinní kan ni. Ṣèbí wọ́n dáwọ́ fún tó yẹ kó tún mọ́wọ́ ẹ̀ tó tún waste ẹ̀. So to understand, so level tí yẹn fi operate yẹn, operate bí àwọn OS ni, because nísìnyí wọ́n ti upgrade, wọ́n kó wọn lóṣù mọ́ sí OS ni. So wọ́n operate bẹ́ẹ̀ yẹn ni, but ó máa yàtọ̀ sí irú eléyìí tó yẹ pé eléyìí sẹ́, "I want you, you going nowhere."
I want you.
Ẹ̀hẹ́n.
I want you.
Eléyìí ní true love pẹ̀lú ẹ̀ ni eléyìí ṣe pẹ̀lú ẹ̀. Lóòótọ́ ìfẹ́ ilé máa wà jẹ́ ìfẹ́ lásán, ibi yẹn àwọn èèyàn wá ti ibi yẹn lọ láti wò ó bẹ̀ from that angle as well, pé ó lè má jẹ́ pé ó love ẹ̀ lásán ni, kó má jẹ́ pé nǹkan mi ti wà bẹ́ẹ̀. Ìyẹn mo ṣe sọ níbẹ̀ wípé káwọn family lady yẹn náà kí wọ́n ní láti sá eré lé lórí. Tó bá yẹ pé mọ́ọ̀kì lọ́fẹ̀ẹ́ mu lọ, kọ́ lọ bá wá gbogbo ìyàsín ìsáwákà, kọ́ lọ kẹ́ gbogbo ẹ̀ lé lórí, kọ́ bá fi fọ orí ẹ̀.
Ìsáwówó.
Bó dẹ̀ pé church lọ́ máa mú lọ, kọ́ lọ ṣiṣẹ́ iṣẹ́ ìṣẹ̀lẹ̀ fún, kọ́ fi fọ Portable kúrò lórí ẹ̀. You understand? So that kóun náà lè rí ọ̀nà lọ, kó lè rí tiẹ̀ ṣe, because ẹni tó lọ fẹ́ yẹn náà, ògbólógbòó ẹgbẹ̀jì ni tó dẹ̀ fi hide. Obìnrin ní accept ètò pọ̀jù nínú nǹkan tí woman yẹn sọ pé bóyá torí pé ẹ ó jẹ́ kó bọ́ sọ́nà, ó jẹ́ kó ṣe ọmọ méjì ò easy now. Ọmọ méjì lọ́wọ́ obìnrin, ah, kò easy o. Kọ́lọ́ kó ṣàánú ni o.
Thank you so much, sir.
It is well.
Thank you. I appreciate you, sir. Wow. Oníyanṣe ọlọ́kàṣe. Ọ̀dẹ̀ bá sọ. Ẹni gbọ́ bẹ̀ wá ìbọn lọ́yìn máa ń sọ òun náà ṣe. Ó dàpá ti play gbogbo TikTok ẹ whatever yẹn. A ti parí gbogbo ẹ̀. Èyí tó bá dẹ̀kù, a lè lọ máa wò lórí kinní fúnra wa. A lè lọ máa wò lórí kinní fúnra wa.
Ó tọ́ ni náà, ó
Ẹ kú àlejò.
Ó ti bímọ méjì.
Ẹ jẹ́ ká mute, ẹ jẹ́ ká mute, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mute.
Tí mo bá sọ̀rọ̀ kò ó máa ní àwọn ti wà ń gbòòrò, kẹ́mi tó wà ń gbòòrò. Òun ti ṣe kí ni o? Mo máa sọ pé wá ó lè máa tọ́jú tó bá náà nífẹ̀ẹ́ Ó máa lóyà loyalty pass jùjú.
Kò sẹ́ tó mọ̀ yẹ́ ẹ̀rí. Wàláì.
Loyalty ni tí bá ń sọ̀rọ̀ máa sọ̀rọ̀. Ó tún máa fi bú mi pé ẹ èmi kò ní ìyàwó ẹ bẹ́ẹ̀ bá di tó máa nà ó. Mo ní ṣebí torí ẹ náà ìwọ ló ń lọ́mọ yìí. Ó tún wá.
Hello? Should I put you? Okay, then let me put you on speaker. Hmm? All right. I will go.
Call from one.
Hold on. Okay, yeah, you can. Okay, go ahead, sir. Hello?
Hello, Sanyade, ẹ kú ètò.
Yes, sir. Ẹ káalẹ́ lọ́dọ̀ wa ń bí.
Ṣàlàfíà lẹ wà.
Àlàáfíà o. Hey, Mommy Alex, how are you, ma?
One.
Ó fẹ́ pe nọ́mbà. Yeah, please go ahead, sir.
Number one, Portable ò mọ orí Ọlọ́run. Honestly, tí kò bá ṣe bóyá grace tó rí gbà, Ta ló lè fi Portable tọrọ lọ́mọ ká tó sọ pé wọ́n máa fi tọrọ lọ́kọ? Honestly, ọba yẹn kò mọ orí Ọlọ́run, ó wá sọ ẹ̀ dídákúdà. Ẹ̀tọ́ máa ń ẹwọ́ ẹ tó yẹ pé ọba ló máa bẹ̀bẹ̀ kan tó yàwó fẹ́ fún ni ló yẹ kó jẹ́ torí wọ́n gbé gan mi náà fáyọ̀ wọ́t ọba yẹn ò bọ́ sí. Look at that particular lady, that has been simple. That girl, she's a pretty girl. She's pretty. Ọmọ yẹn lẹ́wà. Ẹ fún àtọwá tó ń bí sílẹ̀ níta, ó tún níwà because gbogbo fídíò record ọmọ yẹn ti máa ń ṣe fídíò tó ti máa ń jáde, kò tí ì gbó Portable lẹ́nu rí, kò tí ì borí. Ó máa ń tolerate ẹ̀ ní ṣáá. Ó sọ pé ìyàwó dáadáa ni Portable ló ní problem. Because mo ti wo fídíò tó ti máa ń ṣe, tó ti máa ń attack olóò máa attack ìbí yẹn ṣáá, ìbí yẹn sì máa ń coordinate ara ẹ̀ pé má jẹ́ kí n sọ̀dọ̀ àbáwọn ọmọ mi ń ta mi ò mọ nínú ilé o. That is normal. Ó lè máa gùn sínú rẹ̀, but ìtọ́wá títù tó pọ̀ tẹ̀ níta, ó sọ pé ọmọ tó kọ́ nílé rẹ̀ tó gbẹ́kọ̀ọ́ because ó hàn kí wọ́n tó lè tolerate attitude ẹ̀bọ̀bọ̀ yẹn. Àmọ́ mo rò ó pé tí o bá ń ṣe ìṣẹ́ poverty, kò yẹ kí èmi yẹn lọ fẹ́ Portable, torí mo àkàbọ̀ yìí máa ti fi jẹ́ family member ọmọ yẹn kó wá bọ́kọ́ wálé, kó wá mú Portable wálé, kó lóun ọkọ̀ ní kò possible náà. So ẹ bá rí àwọn kan tó ń sọ jáde ní TikTok program tó attend yẹn, ó ń sọ pé màmá àwọn màmá ọmọ yẹn mú orí, that means kó máa lọ fún wọn ní Indomie. Wọn ti wọn lọ́ṣọ̀n. Mo understand pé wọn situation country òun ló fà ló láì bóyá sọmọ nù fún Portable yẹn. Portable deserve láti fọmọ yẹn tí a sàn kò ń ṣe Ọlọ́run. Ọmọ tó máa ń fa gbó ẹ̀ ní mímọ̀ kó fit ló fi Portable fit, èyí tí tó lóore bọ́kùnrin ọlọ́dẹ sùn yẹn ẹ̀ bóyá yẹn wọ́n jọ máa fẹ́ ra wọn. Gbogbo àwọn tó ń fẹ́ yẹn kò mọ̀ Ọlọ́run chance owó ló fi rí wọn fẹ́ àti tó ló ń gbé sílé tó lórí ìyá ìyá apá kìíní kan kò sí ìtòrí Portable ìwọ́ ọ̀tá ti ìjọkọ̀ lórí inú wọn kò ní mánà. So Ọlọ́run kọ Ọlọ́run ṣàlùbọ̀ yẹn ṣá kó kọ́ wò báyìí kó má lọ head life rẹ̀, because àwọn nǹkan tó dangerous ló máa ń ṣe. Mo fídíò kan last week, wọ́n fún ògùn bá ọ̀bọ kan báyìí, wọ́n sáré gbé ọ̀bọ yẹn lọ sí babaláwo, wọ́n ń wá ẹ̀rọ fún ọ̀bọ yẹn, wọ́n wá ogun nǹkan fún. Ṣé life ló lò yẹn? Rough life. Artist mi ló ń bí bó ṣe bí èmi yẹn. Ògo tó ló ń gbé rẹ̀ mi ò lóko lóṣòlù ọkọ̀ tó ń kọ́ mọ́, kò ní ìtì kankan, kò release kankan, kò sí kankan ṣe. Ẹ bó ṣe mẹ́tọ̀ gbogbo àwọn tó ń help ẹ̀ tá a rí wọn tẹ́ pa rí ẹ bó ṣe dọ̀bálẹ̀ fún Davido bá tó ń kawó fún ẹ, a rí gbogbo wọn ló fẹ́ tó ìjọba ló mú ìdòsí wasabi jọ ló ń tempt òun, àwọn lè dóyún o. Ẹ mọ̀ ọmọ ẹ wọ́n ẹ ras gan. Òun láì gbà tí King Zairu wá trace fọkọ̀ pẹ̀, ó gbé lọ síbi tó jìnnà lọ́mi ló ti trace fọkọ̀ pẹ̀. Àwọn ẹ̀rọ ń kó gba ẹ̀ máa nígbà ọba oyin weekend tí kò bá treat ẹ bẹ́ẹ̀, tó bá take action bẹ́ẹ̀ ni ó máa dọ̀tí ẹ̀ gbòòrò wípé. So irú pé gómìnà ò ní bójú bọ̀rọ̀ fún. But quite unfortunate pé I am very sure, 100% sure, situation ló jẹ́ kí crayfish bẹ́ẹ̀ ló jẹ́ kó ọmọ yẹn lọ kó wà lọ́dọ̀ ọmọ yẹn mọ̀ pé ó mọ̀ pé situation lójú pé sọ́mi ò wọ́ tó ní tó sọ pé kó máa jẹ́ Portable gan tó lójú, kò ṣe mistake, ó mọ̀ nǹkan tó ń sọ, because ta ló máa proud of that kind of a person, that kind of husband? Nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wọn, ó record intentionally, ọmọ yòòyò wọ́n record, ó dẹ̀ máa gbé wọ́n máa play ẹ̀. Àti ìgbìyànjú that wasn't enough, ó tún lọ sí TikTok, mi ì gbọ́ rí, ó tún lọ yẹ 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 ṣọ́kọ̀ nìyẹn. Same thing tó ṣe fún ìyàwó ọba náà nìyẹn. Ẹni o property ló jẹ́ kí Portable ìyàwó fẹ́. Honestly speaking, kò deserve, kò ìmúra ẹ̀, kò yàn ẹnu ẹ̀, kò fọ ẹnu ẹ̀ máa ń ṣe bàlàbàlà. So I don't know, tó bá bọ́ sọ́lẹ̀ àwọn kò ní wúyàn. So it's just a pity. Ọmọ yẹn ní kókò tó yẹ kó mọ̀ kan tó ń ṣe, torí àwọn kan tó ń sọ ọmọ yẹn fẹ́ lọ South Africa, òun bá sọ bá sọ bá sọ kò lóyún, òun fẹ́ òun bá sọ travel, ó gbóyún lọ, ọkọ̀ òun balẹ̀, ọ̀sán Africa tó fẹ́ lọ, ọkọ̀ òun balẹ̀. Láwọn èèyàn lọ́ọ̀bẹ ẹni yẹn náà.
Ó lọ́ọ̀bẹ.
Jealous.
Ó kàn jealous ni.
Ọmọ yẹn tó máa fẹ́ ṣe fíìmù tó yá ní 5.5 million, ó fún ní 1 million, ó dẹ̀ máa parí fún ti náwó fún ẹjọ́. Ṣé owó náà nìyẹn? Ó fún gbogbo lọ ya sí àwọn tó wá ń gbówó lẹ̀ fún mi kó lọ ya fún fíìmù nǹkan tó tẹ̀ tún ṣe ọkọ nìkan tó jẹ́ girlfriend náà jọ ń ṣe. Inú ilé ọkọ tó máa náà ti benefit bóyá bí ọmọ ẹ ti rẹ̀ pín ni o lọ́tí kò bá rẹ̀ pín àti náà òrìṣẹ́ wọn méjì ò tí pọ̀ ju gẹ́gẹ́ bí sísá tó pè yẹn sọ, ó sì lè mú fọ, kò sí big deal. Ó ní career, kò ń ṣalábọ̀dún, kò ń ṣeré àwọn tó wà nínú ọmọ ẹgbẹ́ ìwà jẹ, ó sì lè ó pretty, ọmọ yẹn pretty náà. Kó má ro ẹ̀pin ilẹ̀ tó bá ro ẹ̀pin ló máa takú sọ̀rọ̀ Portable. Obìnrin lè dúró pọmọ méjì dàgbò ló fẹ́ kọ́ méjì dà tó bá rò pé ẹni ọkùnrin tó wà pẹ̀lú ní future. Wọ́n ti lé òní future náà, kó so owó ló ń pariwo, ó ní olóyìn tìmí ló ní wọn kò ní ìtì kankan mọ́ náà. Gbogbo àwọn tọ́lọ̀ náà ti tọ́ gbé lọ́wọ́ sókè, ó ti rú sí gbogbo wọn. So I just believe that the girl should open her eyes and kó rí èèyàn tó máa tá lólo pé kó move on. Mi ò rí nǹkan tó fẹ́ benefit. Kò ra mọ́tò sí ìjà tó ti wé ìyàwó wèrè lórí, kò sí mọ́tò díẹ̀. Ọ̀kadà ló sì ń mú kiri lẹ̀. So kí wàá ní nǹkan tó benefit? Ó lẹ̀ ń dọ̀tí ẹ̀ lójoojúmọ́. Àwọn ètò tó máa ṣe fún tó bá tó di next week. So I'm telling you the truth. Ọmọ méjì péré ni, and the guy is not looking bad. She's pretty. Gbogbo ọtí fọ́tò ìgbófin fẹ́ gan, kò sẹ́ni tó fà ìtọ́mọ ẹnu wọn. Kò ṣe kóbìnrin pupa ní tó fine now. Ọmọ ẹ fine gan. So Well, pretty girl, kó move on. That's my own advice o. Mo kàn ní tí wọ́n jẹ́ pé family mi ni màá sọ kó má mú mọ́ kó má present Portable fún wa family wa o. Ọ̀ lólórí ẹbí wa. Ọ̀ lólórí ẹbí gidi kò ṣe wù yẹn. No na, ọmọ méjì òun ṣe bí di ó ní career. Ọmọ yẹn máa support ẹ̀ bóyá wà yẹn. Ọgbọ́n ti di pé lunatic ní Portable. Tó bá move on, yẹn máa support ẹ̀, máa ráàánú gbà. Ó sì better báyìí kó ní kó máa worst. Alright, ẹ máa fẹ́ tì mí lọ.
Thank you so much, sir. Thank you.
All right.
Appreciate.
All right.
Nine nine.
Call ended.
Wow. Kàṣe pápá. I think one of my sis called me earlier. Sis, let me call you back before I end this. Kamalo. Sis ẹgbẹ́ kọ yẹn. Kọ́lọ́hún ṣàánú wa pẹ̀lú ọ̀rọ̀ Portable àti kìnìún. Nǹkan tèmi rí láàrin àwọn méjèèjì, wọ́n like ara wọn. Portable like Àṣàbí, Àṣàbí like Portable. Hello, sis. Yeah, you called me.
Okay, ẹ ṣì wà live.
Yes. I had to call you back.
Oh, okay. Oh, okay. Okay, thank God. So, I want to say, me, I agree with what Sister Lami said, and this is the reason. It's because this guy we are talking about, kò sẹ́ni tí ò mọ̀, even before his fame, ní Sango Ọ̀tà, especially in that Ọ̀tà. Èèyàn tó bá lóun ò mọ̀ with his kind of heart, lóun ò really see him, kò mọ, kò really ní knowledge of what is happening inside Ọ̀tà bẹ́ẹ̀ yẹn. Ṣé you understand? But èèyàn tó bá ní knowledge nǹkan tó ṣẹlẹ̀ láàrin Ọ̀tà mọ́ Ṣàngó, mọ́ side Ìjọ́jú, mọ́ side Kétérì, wàá mọ̀ dáadáa. So Àṣàbí sì kò lè sọ pé òun ò mọ̀ pé ọmọ líle ni. Kò mọ̀ pé, kò lè sọ pé òun ò mọ̀ pé kò kì í ṣe ọmọ tó jẹ́ pé inú ilé ló dàgbà sí. Kò sí ẹni tí ò mọ̀ pé orí street ló dàgbà sí. Ṣé you get?
I do.
Èèyàn tó bá dẹ̀ ti gbọ́ nípa ẹ̀, one or two things nípa ẹ̀, wá fi gbọ́ gbà tó wà ní street o, maybe ó ṣe báyìí, ó ṣe àgbọn àwọn fọ́tò atrocity tó ti commit ní street lélẹ̀, ó ti mọ̀ pé èèyàn tó jẹ́ nìyẹn. Ó wá ti wá mọ̀ tán nìyẹn. Kò sí irú ẹni tó lè dán fún ẹ nígbà tó ní fame tán tẹ́ wá jọ pàdé. Kò sí irú ẹni tí irú èèyàn bẹ́ẹ̀ lè dán fún ẹ tó jẹ́ pé one way or the other kò sì ní máa gbé ìwà ọmọ ọ̀tá, ọmọ burúkú. Ah, kò ṣe pé Ọlámídé náà wà lára àwọn tó jẹ́ pé èèyàn báyìí fi ń kọrin hip hop ájọmọ líle. Ṣé you understand? Tó ń kọrin hip hop, tó ń fa igbó, tó ń mú ilé, tó ń mú yẹn, ọmọ líle ni wọ́n. Ṣé ti understand?
Yeah.
Bóyá ṣé ti understand?
Yeah.
Ọmọ líle yàtọ̀ ọmọ líle. Ọmọ líle yàtọ̀ ọmọ líle. Èèyàn ní Davido náà, bó ṣe ń ṣèlànà ẹ̀ kiri tó ṣé kò respect gbé sílẹ̀ ni? Ṣé ti understand?
Yeah.
Kò sí ní o ò lè dọ́dọ̀ Chioma, kò sí nǹkan tó lè ṣe sí. It's because ó dìde fún yẹn ní regard ẹ̀ pé mo lè ṣorí, mo lè ṣe bó ṣe wù mí o, but you see that woman that I own, ò lè bọ ẹnu àtẹ́lù, ò lè sọ̀rọ̀ tí ò dá pa ẹ̀. Ìwọ tó bá sọ̀rọ̀ tí ò dá pa ẹ̀, ìwọ ló máa jìyà ẹ̀. No scandal. Kò dẹ́n ṣe pé bóyá Chioma ò kí ń bínú bọ̀ ṣóun jáde, ṣé kò ṣe pé òun àti Chioma ò kí ń jà? Ṣó jáde? Bó bá ṣe bíyàn, ah, ṣùgbọ́n bí ṣọ́ọ̀n bí Davido lére ni, ilé rẹ̀ kọ́ ló ti bí, ilé rẹ̀ kọ́ ló ti tọ̀ ní, ṣùgbọ́n ọmọ get inside ni, ṣùgbọ́n ọmọ get inside ni tó fi dọmọ tó yẹ pé ó ń kọrin, ó ń ṣe bó ṣe wù ní street. Kò ṣe wá máa sọ pé nítorí pé ẹ tíyàwó bá ti ṣe kinní kan fóun, máa gbé wèrè síta. So ọmọ ọ̀tá, ọmọ burúkú tó yẹ pé social media sọ mí di èèyàn, òun ni Portable. Tí irú Àṣàbí yẹn bá lè fẹ́ Portable, it is because Àṣàbí náà ọmọ líle ni, ọmọ ìgboro ni. Irú ìwà tó wà lọ́wọ́ ẹ̀ nìyẹn. Bó bá ṣe rìn ló ṣe máa kó ni. Irú ìwà tó wà lọ́wọ́ títí ẹ̀ nìyẹn. Now let's come to pé okay, wọ́n wá ń gbéra wọn síta, Portable ń gbé síta, that is disrespectful. Kò ṣe pé ìwọ ló máa kọ́ ṣe fún clout chaser ní Portable. Kò ṣe pé, yeah, going kò ṣe pé ìwọ ló máa kọ́ ṣe fún. Ṣe ti understand? Ó ti rí green, ó ti rí red light yẹn ti pẹ́. Even anybody kó ṣe anything fún Portable, orí social media ló ti máa sọ. Ó ti rí tipẹ́. Tó bá walk away, wọ́n máa sọ ní ọ̀sẹ̀ kan péré ló máa fi sọ. Oníkàlùkù máa move on. Ta ló ṣe sọ ti Queen Dami dè ní? Ta ló ṣe sọ? Àṣàbí ṣe nǹkan fún olóhùn ló lè Queen Dami lọ. Does that make sense? Ó dẹ̀ mọ àwọn ọ̀rọ̀ tó sọ nípa Queen Dami nígbà tí Queen Dami lọ tán. Ṣé you get?
Yes, I do.
Èmi máa sọ, in my own opinion, I would say that number one, ó fi ògùn mú obìnrin mọ́lẹ̀. Number two, àwọn obìnrin tó bá ń fọ́ fún ọkùnrin bẹ́ẹ̀ yẹn, they are the same kind of person he is. They are just upgraded one ni. Upgraded wèrè ni Àṣàbí. Èmi máa sọ, upgraded wèrè làṣàbí ni, because tó bá kí n ṣe upgraded wèrè, orí èèyàn tó jẹ́ pé kò lè compose ara ẹ̀ níta, like kò lè ní sùúrù ìṣẹ́jú kan láti má fa wèrè ní ìta. Ah, ó dẹ̀ mọ̀ pé ìwọ náà dẹ̀ rí iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ fíìmù ni, ó jẹ́ pé any scandal, gbogbo blog ti gbé. Ó dẹ̀ mọ̀, ó dẹ̀ fẹ́ keep ara ẹ̀, ó lè keep ara ẹ̀ náà. Upgraded wèrè ni ìwọ náà. Tó bá lè dóru Portable, upgraded wèrè ni ẹ̀. Òun keep tiẹ̀ sábẹ́ aṣọ. Ìwọ kọ̀ jẹ́ yàtọ̀ tó jẹ́ pé ìwọ lè sáré wá clout chase. You can love anybody. There is no crime in loving whoever you want to love. There is no crime in it. But the problem is when you see a red flag and you know that you cannot manage that red flag, can you kindly walk away? If you know that you can manage the red flag, can you kindly manage it with respect?
Ìgbà tẹ́lẹ̀ èyí tó wà nílé ẹ̀ tó mọ̀ kóun lè manage wèrè ẹ̀ with respect, ó jókòó ẹ̀, kò bá lù kó fẹ́ lù pa. Irú ọkùnrin tó fẹ́ ní pé ọkùnrin kan, but ó jẹ́wọ́ ló ń bọ́ mi, kò jẹ́wọ́ ló ń bọ́ mi, wàá lo the word "shut up" fún mi, inú ilé yẹn máa gbóná. That word "shut up", I count it as an insult. You can't even use it on me. That's the word. O lè lò tó bá lo that word "shut up". I correct any children, anybody that is even closer to me. You don't use the word "shut up" because it sounds insulting to me. Now talking of telling me that tí tó o bá ti ń sọ̀rọ̀, ó sì máa ní nǹkan tó máa sọ tí màá dákẹ́. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ tó máa sọ tí màá dákẹ́, kì í ṣọ̀rọ̀ wèrè tó jáde lẹ́nu òpònú ọmọ yẹn ni mo máa gbọ́ tí màá wá dákẹ́. Wèrè la fi ń wo wèrè ni. So irú Portable, irú Àṣàbí, Àṣàbí is just upgraded one. Èmi sì máa tún sọ dọ́là dọ́là. Ó dàgbà láàrin family tí kò sẹ́ni tó máa ní wèrè, bàtẹ́ni tó ní upbringing tó dá láàrin gbogbo wa. Kò sẹ́ni tó ní upbringing, àmọ́ ní upbringing tó gbádùn. Ọkùnrin tó bá mọ̀ pé òun fẹ́ change nǹkan tó máa ṣe, tó fẹ́ mọ̀ pé òun fẹ́ change that kind of thing tí ìyàtọ̀ ń pass through, ó ní bó ṣe máa bí obìnrin. Irú Portable yẹn, respect Portable máa ní respect for obìnrin. Portable ọmọlé eléégún tó ń tẹ̀lé eégún kiri, tọ́jọ́ ń mú gi, tó jẹ́ pé ìta ọmọ ọ̀ta ìta ló ti jẹ tààrọ̀ tọ̀sán talẹ́, tó wá tó jẹ́ pé fame wá dé, fame wá dé tán, ìbẹ̀rẹ̀ ló ti ń rí jẹ, ló ti ń rí mu. Ṣẹ́yìn ò ti rí pẹ́sẹ̀kẹsẹ̀ tó sáré ṣe orin ni? Ṣé mọ iye àwọn èèyàn tó máa sáré lọ play orin yẹn ni? Ṣé mọ iye tó máa rí bẹ̀rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni? Ṣé mọ iye tó máa sáré rí nínú orin yẹn tó ti sáré gbé jáde yẹn? Mọ àwọn èèyàn tó sáré stream yẹn? Everything about him is how to make money, is how to maintain money. So whatever it is, obìnrin tó bá ní kò fẹ́ kú, òun fẹ́ di egungun ìjà tó àwọn Portable, there is no problem, you can go ahead. Nǹkan tó wù ẹ́ wù mí ni, ṣùgbọ́n ẹ máa rántí pé kíní tẹ̀ ń bá ṣe yìí, kíní tẹ̀ ń bá ṣe yìí kò ní èpo lójú. Problem títí ẹ̀ ní ti Bẹ́wàjì nìyẹn, tó bá lè gbà pé kó máa lu òun bí punching bag, gbà tó wá ní pé pàálẹ̀ ní pàálọ́la bójú yìí ò bá fọ́, tó bá yá máa wò báyìí báyìí ní problem ti tàṣàbí nìyẹn. I mean, kí lorúkọ ẹ̀? Problem Bẹ́wàjì nìyẹn. Wọ́n lè lu, wọn lè lu, kò sí nǹkan tó kàn anybody. Òró mi lè sọ pé love nìyẹn náà, because it doesn't sound like love to me. It sound like a stupid person to me. It sound like you are very stupid. Chioma, kì í ṣe owó nìkan ni Chioma jókòó tí lọ́dọ̀ Davido. 100% sure it's not about the money, because the guy is giving her that regard tóbìnrin need nínú ilé ni. Tí ò bá fún aṣorí burúkú tó ń ta á délé òun gan, kó tó délé gan láti máa bẹ̀ ẹ́, kó tó délé, kí Davido tó délé, tennis kan bá jáde, kí Davido tó délé láti máa bẹ̀ Chioma sílẹ̀. It's not because Chioma máa nà, but torí pé ó mọ̀ pé òun hurt ẹ̀ ni. You hurt a woman by telling a woman that you can do three some, five some, ìwọ ọmọ jákòjákò. You hurt a woman by telling the woman that gbogbo àwọn girlfriend ẹ, àwọn tó jẹ́ pé kìíní kan, you just behave like a stupid person. Ẹni tó bá lè manage ẹ, irú eléyìí tó pé you go nowhere, problem tiẹ̀ ni ẹ. Jọ àbúrò mi, ẹ̀gbọ́n mi àbí sister mi, jọ má go nowhere, ò ní gbádùn. Òdà tó bá go anywhere náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ta ló fẹ́ jàjẹ́ kù Portable? That's the truth. Hello, jókòó síbẹ̀, jókòó síbẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àjẹ́ Portable náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó tó jà pẹ̀lú obìnrin kankan, á ti máa sọ pé òun ẹ wọn gbọdọ̀ bóun fẹ́ yàwó. Òun náà dà àbá bí ibùkọ́ ni òun náà dà. Àwọn ọmọ tó ń tẹ̀lé gún, àwọn tó ń ṣe hey hey hey, tó ń ṣe gbàgbó gbàgbàgbà ní Ṣàngó Ọ̀tà. Ìwọ wá rí tán, ó wá níbẹ̀, ìwọ ti lógo tán, bá tó mọ pé ó ti lógo, ó lè fẹ́ kó gbọ́ ẹ wọlé, ó lè fẹ́ kó gbọ́ ẹ wọlé. Ó ṣerú èèyàn bí ẹni tó yẹ pé kí ni social media guru ni, ó mọ nǹkan tó máa jáwọ́ fún ṣáṣá. Ẹ̀ ń gbọ́ tó ń sọ lórí live tó jọ ìlẹ́nu tó sọ pé màámi ẹ tẹ́ wó fún mi, ẹ tẹ́ wó, ẹ tẹ́ wó. Ṣọkọ ni àbọ̀kọ́, ṣọkọ ni àbí bẹ́ẹ̀ dání àbí àbọ̀mọkọ́mọ ìkejì nǹkan tẹ́ àgbọ̀dọ̀ dárúkọ bàbá àwọn èèyàn kan. Ẹ̀yin bẹ́ẹ̀ ní class, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ Portable pátá, upgraded Portable ní. That's the truth. Upgraded bàbá ṣe rìn lápò ní irú èèyàn tí Portable jẹ́ ní irú èèyàn tó máa fẹ́. Ìrírí sí nìṣe ní lọ́jọ́ ibi tó bá ti pàdé mi ló fi máa fún mi rí ìdájì. Tó bá yẹ pé ilé ijó ló ti pa wọ́n níyàwó tó bá fi jó fẹ́ ni, ìran ló máa wò lọ náà, ìran ló máa wò lọ. Ibi tí Portable ti pàdé nǹkan tó Àṣàbí, nǹkan táṣàbí lè ṣe la, nǹkan táṣàbí lè jẹ, Àṣàbí mú yẹn. Èmi máa tún sọ, èèyàn ṣe kò mọ́ náà ló dà kó mọ́ lálẹ́ orí òkú ṣe pé ò gbọ́, kì í ṣe pé ò mọ̀, ó lọ tẹ́bọ̀ fún ó bí kìíní bí kejì. Problem titi ẹni ẹ tẹ́ bá jọ ń fa anything, because you are the one that put yourself into the mess.
Okay.
Put yourself in that mess.
Let me ask you a question before we go.
Yeah.
This respect, respect, respect of the thing No, hold on.
that he keeps using, right? The guy keeps using respect.
The respect, respect thing that, it's normal for a housewife to respect your husband, right? It's a normal norms. Now, at what point do you think respect becomes slavery? In this kind of situation, I don't know.
No, respect is not
At what point do you think respect is now slavery? Like using Portable and then Ashabi as the tool. Do you get?
Yeah.
Yes. At what point do you think respect? Because you said something about, oh, your man cannot tell you to shut up. At that point in time,
He's not even my man. He's not even my man. No adults, no children can use the word "shut up."
Okay, so can your husband tell you to shut up?
He wouldn't. That I would never. I would never You don't use the word shut up.
Why can't he tell you to hold on? Why can't he tell you to shut up?
Okay, now this is the word "shut up."
The word sounds very rude and harsh.
I don't think so.
Nígbà àwọn ọmọdé mi máa ń sunkún, ẹni sùúrù, ẹni sùúrù. Tẹ bá rí pé, ok, ẹ gbọ́dọ̀ tí mo sọ ní ìsìn, mo ní ẹni sùúrù, mi sọ pé ẹ dákẹ́. Ó yẹ pick méjèèjì, ẹ dákẹ́, ó sound pé mo rude sí yín, ó sound pé mo insult yín. Ẹni sùúrù is calm down. Do you understand? Some children cries because of that word "shut up," because they feel insulting. They felt like, why will you tell me to shut up? That shut up is like tó bá gbé ẹnu ẹ sọ̀hún. You don't tell me kí n gbé ẹnu mi sọ̀hún láyé ẹ. Don't ever use that word. Kó jẹ́ kí ìyàrá ìyá mi.
And don't you hold on? Don't you think if your man cannot tell you to shut up, don't you think that means, wait, that means that's don't you think if you're saying your man cannot tell you to shut up in an argument, or you guys have issues, you're talking, and then he says shut up. At that point, yes.
In an argument, Ṣe mọ̀ pé argument náà ní, ṣe mọ̀ pé argument ní bridge.
See, let's forget all this bridge. Right? Let's forget all this trying to put it on level, level, level. The word "shut up." The word "shut up."
The word "shut up" is insultive, and Sister Ade, you can use the word "keep quiet," calm down, even in an argument.
Hold on. So now, if your husband tells you shut up, are you going to tell him back?
Shut up can be He wouldn't.
Hold on. Are you going to tell him back to shut up? And does that mean that?
I would never say, no. It's not okay. Any sùúrù. Okay, ẹ kì í ṣàlàyé nǹkan fún yín. When there is an argument in marriage and the man is telling a woman "shut up," ó máa continue láti máa insult ẹ lọ. When you respect me as your woman, even in an argument, you can't, because tó bá lò fún mi, it has happened. Tó bá lò fún mi, I will tell you immediately, "Don't tell me that." Pẹ̀lẹ́ ló mú bí jáde lápò. I will tell you immediately.
So where? So now, hold on, Hold on.
Don't tell me that.
Now, nǹkan tí mò ń wá gangan nìyẹn. So where is the respect in that now?
Ah, now that's not respect when there is argument. Do you understand?
So when there is argument, hold on.
But in When in an argument, there should be breach.
When there is argument, there shouldn't be any Hold on now. When there is argument between a man and a woman, so you're saying that there shouldn't be any level of respect, even if you guys are arguing as husband and wife.
Òun náà ni mò ń lò sí. No, no. Nǹkan tí mo try láti sọ fún yín náà nìyẹn pé, okay, let me come again. What I'm saying is, in an argument, there should be level of respect in any argument. There should be bridge tí anybody will cross. Tá bá ti ń cross the bridge yẹn, wàhálà ti ń wà nìyẹn. There's a big problem, especially in marriage. Do you understand? You see, in marriage, it's quite different than, I mean, different from our date. Àwa méjèèjì àti máa mọ̀ pé bíbá yìí, level bíbá yìí, mi ò lè gbé ọkọ mi débẹ̀, ó máa di wàhálà gan nulẹ̀. Level bíbá yìí náà ò lè gbé mi náà débẹ̀, mo máa take it personal. So tá bá ti wá ní argument yẹn, àwọn words kan wà tó yẹ pé after each argument, that's why there is always, you are still gonna come out to teach, to talk about after argument. You understand? After argument, what are the things you do? You sit yourself down. Ẹ yọ jáde, ó sọ nǹkan báyìí, mi ò nífẹ̀ẹ́ sí. Babe, wọn náà sọ nǹkan báyìí, má máa lò fún mi wọn tá a bá ń jà. Ah, ní eléyìí ò kì í ṣe the last one tá a máa jà. A sì máa jà mí. But tá a bá ti ń jà, this word sounds very insultive to me. Ọkùnrin náà sọ fún yín pé, "You don't talk to me like this. I am a man. I am the father of the house. Nǹkan tó sọ báyìí, it is nowhere to be to I mean to go. Do not go there anymore. Do not talk about my mom. Do not talk about my dad. Do not talk about my, you understand? Do not talk about my level." Ẹ ti gbéra yín débẹ̀ already. So tí argument yẹn bá ti wáyé, the moment tó bá ti lo shut up, gbà pé òun náà máa gbé lórí burúkú.
Well, I don't.
100.
Well, I don't buy to that. I understand you, but I don't buy to that. You know what I feel?
Yeah.
I feel that with level of modernization, level of education has really widened our scope of reasoning, as in has really widened our thoughts, and then our level of reasoning is so high that there are some words that even if your partner uses, it doesn't really mean that he's trying to gag you or insult you.
No. When I've used what I said, when it is an argument, Sister Ade, ẹ pick way argument yẹn.
Hold on. Hold on.
Ṣé mo pé
The only way, no, hold on now, sis. See, the word "shut up," like I always tell people, is it depends on how it's being used and where it's being used. I purposely Hold on.
That is the point.
I purposely used
From Money Bozolo.
I purposely used Mom, I'll call you. I'm online, mommy. I'll call you, ma'am. I purposely used in form of argument. If your husband or your partner says "shut up," do you understand? That word "shut up," as according to Yoruba mentality now, I'm trying to respect your respect like wobe. Pé could respect be a form of slavery in some aspects? And I've said if your husband uses the word "shut up" for you in an argument, that's okay. How are you going to handle it? And then is there a form of respect in terms of arguments? Now, this is it. I don't that individual differences here, but I was expecting. I feel and I think that a situation where my husband tells me to shut up in an argument, I believe at that point in time, it's like it's a way of telling me that don't let's take this thing to another level that will become drastic and bloody.
Òun náà mo sọ.
Do you understand? Now, no, you said don't know, I don't know, I don't know. At that point, èmi mo sọ, at that point, yeah. Ibi tí mo ti wá sọ pé ṣé respect wà nínú argument. At that point, I think as a woman, we should accord a level of respect at that point and then move away from that or stop that kind of argument and then walk away. Do you get?
Yeah.
Kí ni nǹkan tí mo ń try tí mo fi sọ̀rọ̀ débẹ̀ was ọ̀rọ̀ Portable àti lady ibi tó ti jọ ń sọ̀rọ̀. Yeah, he said something about, "Oh, you don't respect me. You don't exactly," and they were both arguing, and then he was like, "Get away." Ṣé nìkan kìnìkan? Oh, that was why tí mo ṣe béèrè question yẹn ni pé, okay, in that kind of situation, like in argument, if your husband says, "Get away, get out of here, I don't want to see you, get lost," I mean, because you guys are arguing and then and you ó dẹ̀ lóru àwọn ọ̀rọ̀ yẹn, you're like, "I know you tell him don't do that, don't use that." Ìdí tí gbogbo wa, sorry, how come ìdí tí gbogbo wa ṣe máa ń gbà bọ̀ sílẹ̀ kọ̀ọ̀kan? Do you get? I understand what people try láti sọ. Mo kàn try láti bring in the word respect. Okay, that we're supposed to respect our husband. Then in terms of argument, do we still bring that respect in? And then if he uses the word "shut up" in an argument, how do you feel? And then in that kind of situation, does that still bring a level of respect in that argument?
Òun náà mo Mi ì really gbọ́ yín dáadáa mọ́. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Yeah, mo ń gbọ́ yín.
Okay, Sister Ade Ferry, òun náà mo ṣe talk about after argument. What are the things you do? You understand? What are the things you guys do to understand yourself better and such thing will not come up again? So after argument, sometimes you talk. And when you talk, you talk things to the extent that irú nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ fi ní argument yẹn kò fi fa ìjà mọ́. Òun ni pé inú argument yẹn, ẹ gbọ́dọ̀ máa pick points. And one of the points is how you talk. Ó jẹ́ kí n retaliate báyìí. Ṣé wọn káwọn àwọn ọkùnrin kan wà bẹ́ẹ̀ gẹ́gẹ́ wọn pé òun á bá mi sọ̀rọ̀ nígbà tó mo jọmọdé, òun bá mi sọ̀rọ̀ bí kí ni bóyá kí ni mo sọ, ó sọ báyìí fún mi, má bínú. After argument nìyẹn. Ṣé rí ní wàá má ọkùnrin dẹ̀ máa sọ pé mi ò like irú nǹkan tó sọ yẹn, mi ò like rárá rárá, má bàbá mi sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ok, ó ti mọ̀ pé ìjọ mi tíjà bá ti wáyé, o gbọ́dọ̀ bring ẹ̀, o gbọ́dọ̀ kọjá level yẹn. Èmi náà wá sọ tèmi náà pé, "Ah, ọ̀gá, ọ̀gá, nígbà tá à ń jà náà, wọn náà sọ fún mi ní pé orí mi ò pé, wọ́n máa lo orí ọ̀dẹ̀ yẹn fún mi mọ́, èdè tó pè yẹn gangan ló jẹ́ kébì náà bínú to this extent." Ṣé wọn kọ́ ti jọ, wọ́n ti jọ gbọ́n sí nìyẹn, wọ́n ti jọ mọ ibi tán lọ nìyẹn. Ìjọba bá fẹ́ jà, argument yẹn ò ní lọ fà, because ìyàwó ò ní sọ pé o pè mí lórí burúkú lè lọ sọ pé kò ní dáa fún ẹ, orí burúkú ò ní yọ ní ọ̀rọ̀ yẹn. Ṣé ìgbà tí mo sọ yẹn, ọjọ́ mi tó bá máa jà, wọn ò ní lọ sí, wọn ò ní dé ogbó side ibẹ̀ yẹn mọ́. Wọ́n tún ti pass another test nìyẹn, wọ́n tún máa move on. Nǹkan mi lọ tún jọ máa sọ síra wọn, nǹkan tó tún lọ sọ yẹn, wọ́n á tún múra wọn débẹ̀ tó bá tún fẹ́ wálẹ̀. Wàá tún máa gbọ́, ó sọ fún mi lẹ́ẹ̀kan pé kí lọ kú dànù. Ẹ ṣe fún ọ̀dọ́ ní kí má lọ fẹ́ kórìí ẹ bàjẹ́ tẹ́lẹ̀ pàdé kẹfẹ́ pa mí lẹ́ni kó lọ kú dànù. Má máa sọ bẹ́ẹ̀ fún mi mọ́, ọ̀rọ̀ yẹn pọ̀ jù. Ìwọ náà sọ fún mi ní kórìí mi burú ni mo sọ bẹ́ẹ̀. Ṣe ti understand?
Yeah.
Wọ́n tún ti kúrò lórí yẹn. Nǹkan tó máa jẹ́ kó rí ọkọ ẹ̀ tanná sílẹ̀ àti nǹkan tó máa jẹ́ kó rí tiẹ̀ náà tanná sílẹ̀, òun ló fi jẹ́ pé wèrè méjì ò lè jọ gbénú ọkọ̀ kan. Ìsídà kí wọ́n jẹ́ wúrẹ́, èmi lè dágùn tán, sorry, mi lè dágùn tán.
I understand. I was just trying to kọ́ tá à ń sọ bọ̀ nípa àwọn méjèèjì pé àwọn méjèèjì ọmọ líle nǹkan kan bẹ́ẹ̀ yẹn.
Ọmọ líle ni wọ́n.
Ẹ̀hẹ́n, so Portable said something about pé kò respect òun, blah blah blah. Òun mo ṣe béèrè.
Portable gbé ó sọ jáde irú respect tó fẹ́. What
Mo ṣe gbé ọ̀rọ̀ respect yẹn wọ̀ pé okay, in a situation where, okay, ó ní kò respect òun, ibi tó ti jọ ń argue, then mo kàn decide láti béèrè pé okay, on a normal parole, a normal scenario, do we still say pé obìnrin should respect your man even in the midst of arguments? Like when we argue, when we have something, do we still respect our man?
Argument, yes.
Like that word respect.
Not even man.
Yeah. Ọkọ tí mo ń try láti sọ nìyẹn.
Sis, even láàrin àti Láàrin èmi àti yín gan, tá a bá ń jà, respect tún gbọ́dọ̀ wà ń bẹ̀. Má breach ẹ̀ ni because ẹni tó máa ṣe later. Ṣé you understand? Do not go there. Nǹkan mi wà tí ń pé ẹlòmíì ò lè fi para, má lọ síbẹ̀. Respect máa wà in everything. Òun ló fi máa jẹ́ pé máa ń gbọ́ táwọn míì máa ń jà ní mọ́tò, wọ́n máa gbọ́ ṣọ́ ara ẹ o, ṣọ́ ara ẹ o, ẹ bá ti wà àwọn mòlù ẹ̀yẹn rí. Èmi àti òsínú ẹgbẹ́. Ṣé ní the moment ẹni ẹ bá fi lè cross bridge yẹn pé ìyá ẹ lọ́jọ́ kò ta ló mọ̀ yìí kò fẹ́ jà fún yín ni àgbọ̀ ọmọ òṣì olórí ibú ọmọ, ẹ ti understand? Àwọn ọmọ tí ìyá ó ti disrespect ọmọ yẹn nìyẹn, and they said respect is reciprocal.
Ó yé mi.
I mean, ọmọ yẹn ti disrespect ẹ̀wọ̀n náà ti gbé débẹ̀, ó ti jẹ́ kó mọ̀ pé ọmọdé ìṣẹ́ ni. Ṣe ti understand? So in every situation when we are Yorùbá, kò sí pẹ̀lẹ́ lábo, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ lábo, ó lákọ.
Okay, thank you.
Ah, ó lákọ, ó lábo.
No problem.
But irú èèyàn bí Portable yẹn kò kí ń ṣe ọmọ tó ní respect.
Thank you so much, sis.
Ṣẹ̀bẹ̀ gbọ́ tó bá máa gbé fún ìyá Ìsábọ̀dì náà tó ṣe máa gbé fún wọn. Àá, irú ọmọ òṣìwò nìyẹn? Ó dẹ̀ mọ̀ pé bó ṣe máa ń ṣe nìyẹn, ó dẹ̀ go ahead pẹ̀lú ẹ̀. Àwọn ọmọ tó máa ń sáré tẹ̀lé légún wọn nà.
Nǹkan tó like ni ó like ẹ ní, tí ó bá like ẹ kò ní fẹ́.
Kó kò lè ha lọ́rùn. Èmi ò lè support Àṣàbí, Àṣàbí sínkù. Bẹ́ẹ̀ dẹ̀ ni mi lè sún sẹ́yìn fún, like mi ní support ẹ̀rìn dẹ̀ ní advice ẹ̀. She knows what she wants.
Okay, no problem. Thank you so much, sis. Thank you, ma. Ba, ba, ba. Let me call one of our mommy back before we end the show.
Thank you so much. I appreciate your contribution, ma. Thank you. Mommy, let me call you. Then psh, we'll call it a night. Sure, banter me tonight. Hello, ma.
Hello there.
Yes, mom.
Yeah, mo kàn fẹ́ sáré, I know I've spoken before, but I just wanted to chip in to the conversation about respect, and I totally agree with what the last caller said.
Okay, mom.
The thing is this, right? Láàrin ọkọ àti ìyàwó will always be argument.
Ben.
And nǹkan tá a bá ń allow, òun ló máa form precedence. Ó dẹ̀ máa di culture àti habit nínú relationship èèyàn. See, I'm in my second marriage, and there are a lot of things that I've learned from my husband, my present husband. So there are some things that when you allow it, yeah, what you are doing is to continue to build on the level of toxicity, the disrespect, and negative care and emotion in your relationship.
Okay, ma'am.
I always tell people, whatever I will not do to you, I do not expect you to do to me. So nǹkan tí mi ò bá ní fẹ́ tolerate, I will not do it to you. I remember there were a few times that I had disagreement with my husband, and in my own, he's a calmer person, to be honest. But kò kí n ṣe pé òun náà lè bínú, kò ń ṣe pé bí a pé kò lè sọ̀rọ̀, ọ̀rọ̀ ìbínú bí mi náà ṣe ń sọ. But he will tell me that if I say because I'm angry, and then in expressing myself, I disrespect you, I am rude to you, I use words that I will ordinarily not use. So after that argument yẹn bá parí, ojú wo ni mo fẹ́ fi wò ẹ́? If I say I love you, there are things that I will not say to you, no matter how much we disagree, no matter how much of an argument we are having. So, for instance, we are talking in the heat of argument. I can still communicate my annoyance. I can still communicate to you that I disagree with what you are saying in a manner that is respectful. And it still does not take away the import of my statement. I won't tell my husband to shut up because I know he will not tell me that. I know you were trying to infect, okay, maybe you are in the heat of an argument, he's trying to tell you, okay, maybe to keep quiet or to just calm down. Yeah, there are so many ways you can tell someone to calm down without saying shut up. Because whichever way you want to look at it, whether you are looking at it from an exposed person's perspective, I'm only trying to say, I do not want you to talk, that's why I'm saying shut up. It will still fún àwọn táwa láti Africa, táwa láti Nigeria, tá jẹ́ Yorùbá, bá ṣe máa ń gbé respect sórí, shut up is disrespectful, whichever way you want to look at it. So if what I'm trying to pass to you is that, okay, I do not want you to talk, I want you to just hold your peace for a while. There are several ways you can say that without saying shut up. But our problem is, in our own part of the world, what, especially men who have very fragile egos,
Okay, ma'am.
Jẹ́ pé àwọn ṣe ìṣẹ́gun lẹ fẹ́, ó wà available.
I'm saying trash. I do not
Ẹ̀yin tẹ́ bá wá jẹ́ni tó bá máa wá làlákàlàkàlà ṣẹ́yìn, gbogbo àwọn ṣẹ́mi yìí ni mo ní wọn ní size by size. Owó wọn ò sì Gani lára, owó pọ́kú ni mo tà wọ́n, nítorí pé kí ni mo nígbàgbọ́ pé tí ẹ bá rí ìyanu Ọlọ́run, ẹ̀yin náà bá mi polongo Ọlọ́run mi tí mò ń sìn wípé Jésù lọ́ba lórí ayé àti ọ̀run. Ẹ bá mi polongo wípé yes, Jésù nìkan ni. So mo ní wọn ní size by size ike. Tẹ bá fẹ́ etí kí ẹ kéré jù báyìí lọ, tẹ bá fẹ́ etí tó tóbi jù báyìí lọ, ìbàjẹ́ ti tẹyàn tó bá máa ń làlákàlà, ẹ̀yin tó bá máa ń làlá burúkú, àwọn àlá tí ò dáa, àwọn ṣìkọ́ tẹ lè lò láti fi stop àlákàlà, ọṣẹ lẹ máa fi wẹ̀, làlákàlà bá dópin. Gbogbo agbára òkùnkùn, ẹ̀mí burúkú tó ń gbé ìran burúkú wọ̀nyẹn wá, àlá dẹ̀ jẹ́ nǹkan tó dáa tọ́nà ni. Gbogbo ogun yẹn bá ṣẹ́, àlàáfíà bá tayọ̀. So iṣẹ́ wà lóríṣiríṣi. Bó dẹ̀ jẹ́ tìfẹ́ náà lẹ bá fẹ́, tó bá jẹ́ ti iṣẹ́ náà ni, ó wà. Any spiritual something tẹ́ bá need, kì í ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn. Ohun tá a bá fi pamọ́ òun ló níyì. Tó bá dẹ̀ jẹ́ àwọn oil àánú, oil ìṣẹ́gun náà lẹ bá fẹ́, ó wà. Àwọn lọ́fíńdà lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Aṣọ pẹpẹ ti wà, mo ti láṣọ pẹpẹ padà. Ẹ̀yin oníkórè oní Thanksgiving, aṣọ pẹpẹ ti dé o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ pẹpẹ, ó ti wà available. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra Bíbélì, ó wà available. Ẹ fẹ́ ra ìwé orin Celestial, ó wà available. Ẹ fẹ́ ra gbogbo gbàlà, ó wà. Anything spiritual items, any country tẹ́ bá wà, máa bá yín send ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ oyin náà ni, ẹ̀yin tẹ́ fẹ́ ra oyin, oyin nìyí, oyin ní oyin gidi, mo ní ní size by size. Ẹ̀yin tẹ́ bá fẹ́, ẹ̀yin náà ẹ pè mí. So gbogbo ẹ̀ ó wà available. Bákan náà, product iléeṣẹ́ TL Natural Herbal ẹ̀ mo tí yọ́n ti kọlẹ̀kùn mi pò ti dé tòsí tán. So very soon sí ó máa wà. Gbogbo ẹ̀yin tẹ́ ní ìdògùn diabetes, gbogbo ẹ̀yin tí diabetes ń bá pò ó, ẹ tètè wá rògùn diabetes o. Ajẹ́bí tó confam oògùn diabetes Ó wà available. Bákan náà, oògùn manpower, òun náà ti kanlẹ̀kùn, tó ti wà available. Ẹ̀yin tẹ́ bá nídìí, ẹ bẹ̀rẹ̀ sí ní pè mí ká máa sanwó sílẹ̀. Ẹ̀yin tẹ́ ti sanwó sílẹ̀, ẹ ṣe báyìí. Ṣáà tó bá ti ó kanlẹ̀kùn lọ́wọ́, tó bá ṣe ń wọlé báyìí, máa bẹ̀rẹ̀ sí ní send ọjà yín sí yín. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ bá fẹ́ aṣọ, ẹ wá bá mi raṣọ. Ṣẹ́ ti rí? Ní agbára Ọlọ́run, ọdún ayọ̀ la máa ṣe. Ọdún ti dé tán o, èé o, ọdún ti dé tán, ẹ wá raṣọ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn perf lóríṣiríṣi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ ló wà. Àwọn wig lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ló wà available. Ojú òní ti wà pín ní wáyé tì. Ọdún ayọ̀ ní gbogbo wa máa ṣe. Ẹ ṣeun.